That's why the evil people, they start gathering slowly, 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 until all of them come together and destroy the truth. It's that truth that we are speaking. They don't want to accept that we are right. Wọn fẹ́ gbà ní. It is so obvious all over the corner. Wọn kò fẹ́ gbà ní. Because that is not the way they live their life.
Tẹ́mi wèrè ni wọ́n ti ẹ̀ ò rọ́rọ̀ sọ. Ó gbé wọn láwọn PS lọ́wọ́.
No.
PS ní PS kọ́ ló fún wọn ní down payment ilé ẹ̀.
Eléyìí kọ́, no. Eléyìí kọ́, eléyìí kọ́. This is not the one. Let me play the recent one. The recent one. Even everything was not recorded because Secret Expose, I think he only posted areas that he want to post. Because I don't want them to be feeling like they are getting to me because they are talking to people that come to my platform. I don't hate if I block anybody because you go to those platforms. I block you for your own good, so that at least you can enjoy the place. You can be there always. And when you are there, they will, you see, when you are part of them now, then they will keep looking for other people. Their goal is to target people who come to my platform. It's not because they like you to. They just want to see if they can use you. Like now, imagine, I never said I blocked Sholake. I only said if Sholake come, I am going to speak to Sholake and make him understand reason why I block people who are between two enemies. Okay, that to be between two enemies, you have to understand what is causing the problem. You try to solve it as a neutral person in the fairest way by being honest to both of them what is right. You don't pick side. Okay, and when you tell them what is right, whoever you see that is on the right side, you stay with the person. And whoever is wrong, you correct them or you stay away from them because you don't support it. Okay? So that's what I said. And now some people, they run to your inbox, told you I blocked you, and you are going to tell me, you are still going to tell Sholake public. Public need to know those people because those are the most we are talking about. I never said I blocked Sholake. I never said so. So anybody who will go behind and be lying and say otherwise, they are very useless people. And people like that, they should be exposed.
Papa Can I speak now?
They should be
Can I speak now?
Wait, I've not finished. I've not finished.
Mo ń sọ̀rọ̀ lọ́wọ́ tẹ́lẹ̀.
Go ahead now.
Okay, go on. Yeah, go on.
Mic yẹn.
Go on.
And I had to mute for you to speak, okay? Now, Sholake, this goes to you and Papariano and to J4M as a whole movement.
All right.
Now, we all can now deduce that Papariano's platform is, if not the major decider of where the public goes, is one of the deciders of where the public actually goes. Now, Papariano, I hope you will take this from my own experience. I'm telling you that anybody on your platform that comes to your panel loves you and loves you 100%. And there's nothing nobody can ever say to sway them. I listened to that audio. I'm not saying you shouldn't do your platform how you like, fine. But Mr. Sholake was saying that Papariano owns his platform. He can speak however he wants to speak, and nobody have no control over that. Do you understand? No, if anybody have been here and become a mole at the end of the day or go against you at the end of the day, such a person, where you didn't have a cross examination of that person, yeah. Do you get what I'm saying? Now, you should know your importance, Papariano. You should understand how big you are in this movement. You should know the kind of stance that you stand, the kind of ground that you hold in this movement. Do you understand me? If people are coming on this platform like Mr. Sholake, Mr. Richie Real, Mr. Eric Real, the Punisher, Uncle Wale, me, and others, keep coming, even despite the dragging and everything, it's because we have seen something that we, as a person, as a public, believe in. And now this act, it has its own ground in decision making and narrative forming. People were on my platform today earlier in the afternoon, and they were telling me that it's Papariano that saved you from everything. And I told them 100%, I believe you. I believe you 100%. Now, that will lead me to speak on everything where they on ground. People drag people not knowing how low or people can go. When the all people can go. When the whole issue start, and then Of course, nobody was able to even say anything, okay? Now, if you want to fight me, Shodamite, you don't know how I may not even reply you. You don't know how I'm going to fight back. And you have no control over how I'm going to fight back. But when two people are fighting, àwọn tó bá wà ń bẹ̀, tẹ́rin méjì bá ń jà, koríko bẹ̀ ló máa ń fẹ́ foríko most of the time. Koríko tó wà ń bẹ̀ ló máa ń fẹ́ foríko. We all know the stance that Mr. Sholake was holding against Aries when, or for Aries, we have been trying to say, hey, she took her money back, this and that and all that. And she said, oh, Aries is fighting for justice. She has spent her money. And I feel like he's not happy with how the things were going. You against Aries. And I believe even when everything was happening here on this platform, happening here on this platform, not see anybody fit talk except person wey be say no be your fan day one, wey be say just dey fake. They will drag anybody that stays with Papariano. They will try to win over anybody that stays with Papariano. But at the end of the day, sure you understand, it's not a cultist group. Definitely, people have different opinions. People want to go, they want to explore. But nǹkan tí Papariano, tí Ṣọlákẹ́ ṣe, can you hear me? Or is the network taking me off? Because of Sholake, because I listen and listen and listen all over again. Òun ni pé Lady Aries, I believe you are fighting for justice, but Pariano is also fighting for justice. And he doesn't want you guys to go at loggerheads. He doesn't want you guys to fight or something like that. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, papi. Okay, don't let me say we. Let me say they. Because some people will still come and challenge me. Joe Olode, when did you come? I understand. But I will say it. We are your fans. Fine. People have been asking me, why you stay with Papariano where they drag Baba and you came up because of Baba? I will say because I asked him that very day and he told me that I'm dragging Baba because they're dragging me. And I'm seeing people dragging him. I keep asking, it's his own submission, it's his own analysis at the end of the day. Why are you dragging him? You don't have to. People give their own submission. If you don't agree, fine, let it be. Ìgboro ti dà, gbogbo nǹkan máa kàn dàrú ni. Ẹ jẹ́ kí gbogbo kíní yìí, ẹ jẹ́ kó wà bó ṣe wà. If Ṣọlákẹ́ go anywhere, go up, come down and for him, everybody knows he's Papariano fan. He's Papariano one of fan pioneer. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. I'm not even, see, when he was not saying it that I'm not begging you, I'm not pleading with you, I'm only letting you know. And this is the whole thing that has been giving J for M a stumbling block because of this war. Kò jẹ́ ká lè move on. Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Mr. Sholake is so sexist. He always want to go soft on women any day. I told him before, don't trust, don't think a woman is soft, because a woman that you are fucking now and you are feeling like you are on top of the world is already planning how to fuck you up, and she will do that on a platter of gold. Your head will be delivered. Forget that shit. Women are not like that. You need, and I can't, you can't teach an old dog new tricks. This is how you grew up thinking women, we can't give them woto woto, we can't go hard on them. Of course, but that's not how it is in reality, my dear daddy. Kò rí bẹ́ẹ̀ yẹn rárá. Someone like me, if you think you're fucking me and you feel like, hey, you want to do this, I want to do that, and you feel like you want to cheat me or something like that, sorry for you. Sorry for you. And this is how softly I will be speaking with you. Mama Sono Lele. You know, I told you that I'm an artist. I go to different offices. I face different things every day. All that kind thing where you dey talk, gbàgbé ẹ̀. Now, that kind thing where you dey talk, gbàgbé ẹ̀. Now,
Where you've been flashed or something.
Stop saying that.
Oh, that's what I'm thinking as well.
No.
Àwọn yẹn yá wèrè o. Ṣé kò táyọ̀ sọ bí yìí sì ṣé ó tún bí àwọn kan nú ni? Ah, ah, I'm so surprised.
Mr. B, it will only warn the host if TikTok is getting angry, okay? Don't try to say that. Oh, my one host, so they might notify host. Hello, if there are F words and it's getting too much, the host will be notified.
We never used F words. Okay.
I was
No, nobody. You are the one that talking. Shonama, you are the one that talking. And you never use F words. Yeah, you are the one that talking.
And even if I say it, host ló máa wà notified. It will not drop everybody. This is flagging, okay?
That's what we said.
Àwọn
Right?
We said
No, I'm replying Mr. B.
Sọ ìsìn ṣé ó tún wá bí wọ́n nú ni?
I'm replying Mr. B because he doesn't understand. I'm replying Mr. B. This is what they call flagging.
One flag show, that's
You understand? But it's all right. It's all right.
Ah.
Mr. Papariano, please, please, torí Ọlọ́run.
Kí ló dé?
Can we power tap?
Nítorí Ọlọ́run, I want you to know. I want you to know that this platform, Papariano platform, Papa Bingo, Papa Bigos, Papa whatever anybody may call this platform, you get fans, you get you be some people's savior, and I should have one should I I'm one of them where you save from dragging because
Let's power tap. Let's power tap. Let's power tap.
This is number one platform. Just for Mohbad.
This is headquarter J4M.
Number one platform, really.
This is headquarter J4M.
Headquarter, bẹ́ẹ̀ni. Ìyá wọn, ìyá wọn.
Nothing, nobody fit do about it. Shey you understand? So please, if you see any of your panelists going to any platform, know that they may be trying to mend a bridge because mo tún sọ, mo máa tún sọ ibi tí erin méjì bá ti jà.
Paparano Paparano teach them how to go to life free of charge, teaching them all those things. Go there and be teaching them. Now, what's the return? Can you tell me? Can you tell me the return now? Paparano, you even go to that platform and be teaching them, do this. And if you want to clap, if you want to do this, if you want to, yeah, I'm telling you. Àjọ bẹ̀rẹ̀ kínní yìí ni now. Eh, where are they today? Àwọn náà wọ́n fi bí ṣu ni. Wọn ò gbà lọ́gàá. Ọ̀gá ẹ̀ ni wọ́n bó ṣe wà ẹ̀. Ìbá kéré jù bẹ́ẹ̀ lọ, ọ̀gá ẹ̀, ọ̀gá gbogbo wọn ni. Take it or leave it. Ọ̀gá gbogbo wọn ni. Òun ló put wọn through. Young Daddy ni o, Comfy ni o, Supreme ni o, Suzy, everybody wọn. I'm telling you. I'm telling you. Ìwọ wo Africa TV yẹn, ṣèbí àkọ́ ti wá síbí yìí rí sórí platform yìí. Am I audible? Am I audible? Yeah, èèyàn kan ti wá sórí platform yìí rí jẹ́ pé candle ló tàn lálẹ́ ọjọ́ yẹn tó ní tí Africa TV tó ń parọ́, iye báyìí báyìí ló ń sọ fún, iye báyìí ló máa ń sọ fún àwa yìí ládáwó fún lórí platform yìí. Bọ̀bọ̀ yẹn wọ́n sálẹ̀, bọ̀bọ̀ yẹn ni wọ́n jẹ́ kó padà wá mọ́. Àwa adáwó fún lọ́jọ́ yẹn. Ó ní tí ó bá ti wá báyìí, iye báyìí ní kíní máa fóun Africa TV. Africa TV tẹ́ parọ́ fún wa rẹpẹtẹ pé bóyá ń fún lówó lélẹ́yìí. Bọ̀bọ̀ yẹn nígbà bí tó bá lọ bìkan, owó mọ́tò gan máa ń mú ọmọ lọ mú sọ́lẹ̀. If I'm lying, baba, anyway, most of people that are here wọ́n lè má sí lórí platform yìí gbà yẹn. I'm telling you, àwa ìlàdáwó fún bọ̀bọ̀ yẹn. Ìbàdàn ni bọ̀bọ̀ yẹn wà. Candle báyìí ló tàn nínú òkùnkùn tá a pè é, tá a gbéjáde ni, tá a gbé Africa TV wá. Africa TV jẹ́ pé ó wá yà mí lẹ́nu nípa Paparano àti Africa TV. Kò jẹ́ pé wọ́n gbogbo olóyè kò di Paparano mú báyìí tó fẹ́ yẹ̀ yẹ́ ẹ, because everybody ti rí àṣírí ẹ̀ láti lẹ̀ nígbà 70-30, nígbà kókò. I'm telling you, Paparano tó à ń cover ẹ̀, cover ẹ̀, cover ẹ̀, cover ẹ̀, cover ẹ̀, cover ẹ̀. Ojú mi báyìí ni bàbá yìí sọ pé kó lọ síbi tó bá ti lọ gba internet wifi, òun á sanwó, kó débẹ̀, tó bá débẹ̀ kó fún wọn ní account number pé kọ́ ẹ̀ fún account number kó o máa sanwó fún wọn gbogbo. I was, ah, look at that. You see, oore ṣòro ṣe oore so supervise. I have to be honest with you today. Sórí mo stop àwọn kankan ní Nàìjíríà yẹn tí mò ń ṣe orí justice for Mohbad, mo ti stop ẹ̀. But àwọn tí mò ń sanwó school wọn ó ń lọ o. But àwọn kankan wà ládùúgbò mi jẹ́ pé àwọn mo stop ẹ̀. Àwọn tó hàn níṣẹ́, tó hàn ní kankan, jẹ́ pé wọ́n kàn ń sùn, wọ́n ń jí, wọ́n wáṣẹ́, wọn ò ríṣẹ́. Most of them are graduates. Mo kàn stop ẹ̀ ni because eléyìí kọ́ mi lọ́gbọ́n.
Learn. Gbàgbé pé mo wà nílùú òyìnbó. You see, supervise, let me tell you, Nàìjíríà ló wà. A lot of people are in this country tí mo wà yìí. Jẹ́ pé ọmọ Nàìjíríà ni wọ́n. Wọ́n live bẹ́ẹ̀ pé àwọn tó ń live Nàìjíríà, àwọn tó ń ṣiṣẹ́ Nàìjíríà.
Point of correction. Point of correction. Eric Chris, Super Vibe is based in England.
Eh?
Super Vibe is based in England. Okay.
Supervise.
Yeah, he has been living in England.
No, I'm not talking about supervise. So, I'm talking about yeah, well, shoulder mind, shoulder mind.
All right,
Mo sọ, mo mọ̀ pé supervise, mo mọ̀ pé supervise, mo mọ̀ pé shoulder mind, mo mọ̀ pé ẹ̀ London ló gbé. No, I'm talking about shoulder vice.
Sodamite.
You know what I mean? Sodamite. I'm talking about sodamite. You see, let me tell you something. There's a lot of people tẹ́ pọ́n wá sórí platform torí ìlú òyìnbó wà ní pé ìlú òyìnbó náà wà o. Ẹlòmíì gan ó live bẹ́ẹ̀ ni pé Nàìjíríà, àwọn tó ń gbé Nàìjíríà gan better ẹ̀. I'm telling you the truth today. People that live in Nigeria, they are better than most of them. Wọ́n ń gbé bọ̀ náà ń pè é, àwọn yóò dùn náà ń ṣe. Tó dò bàtí ìjà ojú odò èmi wà within 3 months, wọ́n lè má rí owó lé gan san. Àwọn bíi mẹ́jọ ló máa rí nínú yàrá kan, òun ò lè ẹ́fà rí wọn. Wọ́n máa lọ síbi jẹ́ pé the best place, wọ́n máa ya fọ́tò, wọ́n máa post ẹ̀, ẹ̀ máa lè pọ́n ti ara wọn dúró sẹ́gbẹ̀ẹ́ mọ́tò gan, wọ́n lè níwèé kọ́ lọ rent mọ́tò gan kọ́ drive ẹ̀. But ẹ̀yin ní pé àwọn ará Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ wọn ti kú. Ah, ó ti ara àwọn yẹn ló máa rí wọn tó máa dún wọn lóyún. Àwọn fúnra náà máa tọ́jú ọmọ gan Nàìjà. A lot of this,
Eh?
a lot of it.
Ó dá nǹkan tó ṣẹlẹ̀
People they don't even understand.
Eh?
Eh?
Ó ní nǹkan tó ṣẹlẹ̀ early 90s ni ẹ̀.
Am I lying? Ó ti ń ṣẹlẹ̀ up to now, I'm telling you.
Irọ́ ni.
Happens up to now.
Ìparíṣi, of course, ó ń ṣẹlẹ̀ dọ́là.
Ó máa gba mọ́tò for a month.
Ó ti ń ṣẹlẹ̀ tí dọ̀là ń ṣẹlẹ̀ báyìí. I'm telling you. You see, it's just okay, you see, something in this world is this. Àlàyé, má gbéraga ju bó ṣe wà lọ. You never know who will help you tomorrow.
Ìgbéraga ò dáa.
The people that help you as well, just put them in your mind. Máa rántí wọn. Ìwọ wo African TV yẹn. Pẹ̀lú kò tí Paparano kan ṣe fòwọ́ tó ìwọ Paparano jẹ́ pé Nàìjà ló wà. Ó dẹ̀ ṣe nǹkan báyìí báyìí fún ẹ. Ìwọ tó wá láti ìlú òyìnbó, kí ni nǹkan tó kó wá gan láti ìlú òyìnbó? It's not that I'm mocking him, but I sit down and think of all those things I'm talking about. You see, and èèyàn tọmọ ẹ kú, èèyàn tọmọ ẹ kú, olóma ìwọ máa gba 70, ọmọ ẹ tọmọ ẹ kú gan máa gba 30. Ìwọ kan ti jẹjú olóúnjẹ lọgọ ọ̀rẹ́.
Sorry, Eric Grill, I don't mean to stop you.
All right.
I'm just trying to understand this poster on the Paparano's wall. I think it was feeding us on that.
What is this poster? I just joined. Somebody please recap for me. What is going on?
I think the poster from what that time or what is it called?
Rishi, Rishi, ẹ̀yin gan ó dà pé ọ̀rọ̀ ẹ ti ń yé mi bọ̀ díẹ̀ díẹ̀.
Sorry, one minute. Let me set the pace. Let me
Kò tó wà bẹ́ẹ̀ ni kò tó kà bẹ́ẹ̀, ṣé kò yẹ ni?
Mr.
Ṣé kò yẹ ni? Ṣé Ṣé sọ́dá náà ní kó tó wà máa explain ẹ̀ fún Bàbá làkẹ́ ní ká gbà lálẹ́ yìí.
No, wait, wait, let me set direction. No, don't worry. My
Ọmọ tó àlàbùjá ẹ̀ tó ń fàjà ní kákàkiri bá lálẹ́ ẹ̀ ní ká gbà
No, it's not
Eric fẹ́ bá mi jà.
Mr. Eric, àwọn míì rò pé Paparano gan ló ní ni, àwọn míì ò mọ ẹni tó ní.
Eric, àwọn èèyàn ń béèrè lọ́wọ́ mi, àwọn èèyàn ask me questions.
Exactly. So guys, please, yeah. So guys, right, this is the post here. I call this guy out because this guy, personally, okay, this guy has been supporting petitions to arrest those that came about. Okay, all the people in the house. This particular guy, he has put in his money from the beginning of justice. He's been supporting different persons, Baba Mohbad, all the different persons in one way or the other, he's been supporting them. People who are writing petitions who are in the forefront. Okay, I don't know whether you're Fabi, but I know he's been supporting them. So recently, he started working with this group, okay? And ever since he started working with them, I don't know whether they messed him up or whatever. But I see this statement. He said that any acquaintances made during my misadventure in the J4M movement hereby ceased to exist. And I called him out. I said, "Bro, okay," because I swear, If you start 2023, 2024 with this guy, just like how all of you are here, to some extent, I know what you guys are. To some extent, the things you say every day has a lot to say about you. No matter how, the things you say, the things you do, the things you put your money on, it has something to say about you. You see, even if somebody is a mole, you can always find a way to know their mood. You can always find a way to know that they are mole, right? Even without a very long time. When it comes to Pra, we all know where Pra stands from the beginning. We are just trying to argue, convince him, and then he always speak in a kind of sick way. Okay? So now, if this guy believed that he was with a group of people that they will collect money, they will bribe police, police will arrest people, they will come on social media, they will say they are looking for justice, and they'll be deceiving the whole public. It's such a misadventure. So I don't know what happened with him. So when people are asking, they say, because this guy suddenly started supporting Wunmi, and he find nothing like nothing hiding, he find nothing serious, like how people are expanding it, making it look big. This happened, that happened, without no evidence. When they are giving money to go and prove what actually happened, they scam, they take the money in their pockets. And they want to keep singing, this person was spy, this person was stabbed. Come on. So we don't know what is
Excuse Paparano, for just for clarity.
So the
For clarity, Paparano, which group was he part of that made him make this post? Who was he part of?
Group now. He was working with Supreme now.
Okay.
Yes. So at the end of the day, I was able to shake his head that come, I'm not part of this anymore. And it's a very emotional and serious guy. I know what is Sam. Okay, it's just like how I know Sholake here, that I will tell you that, Sholake is here. Imagine someday you are, because Sholake now say, right now, I have made my decision, this is where I want to stand. Okay, I can't call him a mole, that's just for me. I will look into why, what caused it, because I know how far you used to go. In fact, you've called this same person several names. You've put in your money, all your effort. Mole is somebody who is with you, supply information to the enemy and helping the enemy at the same time. So when you say this guy is a mole, did he ever come to help us, or he came to get something from us and give to the other side? So we are divided in between that. Is he a mole or is not? So let's talk about it based on him suddenly standing for Wunmi and defending Wunmi and believing that people are just making up stories that nothing bad happened to Mohbad, according to him. So would you guys call him a mole? Like for me, I just said I disagree with his recent decision to say he want to go and join Wunmi, but I don't think he's a mole. I think he made the wrong decision, but I want to know that decision, and I'm calling him out to take time and explain himself, and people can now have to understand him instead of just bashing him and calling him names. No, he needs to be listened to, and a lot of people will learn from whatever that happened to him. So that's my position.
Thank you very much. Thank you very much.
So let's deliberate on it. I'm coming. Yeah, you guys talk about
Thank you very much with analyze you give out now. You see, I'm going to bring another point out today, right? Somebody we accepted and we welcome him to this platform, which we were looking for justice, we were looking for what killed Mohbad. And now went to Wunmi team and be changing Wunmi son to another name, which Baba Mohbad himself doesn't give the name to the family. I want us to discuss about that. If you haven't heard it, I can even play it for you tonight.
No. We'll take it one by one.
That one is not, that one is not even necessary.
Thank you,
That one That is not even necessary.
That's not necessary for now.
Can I come in? Can I come in and make my own submission?
The sniper.
Yeah. Might as well, let me just quickly say.
No wahala, no wahala.
I'll come again later for you. I have my own belief and my own stand towards Rotterdam. And nobody can change my opinion, and nobody can tell me how I should think. Likewise, I will not force you the way you.
I'm sorry, a very important point so that you guys can continue. You can think about all this point. The last one, okay? And also, just because this guy moved and started supporting Wunmi, okay, it's not just the end. Many other people too, they have moved. Some of them are supporting Wunmi low key. That's why I say that just about people disappear. We don't even see them anymore. Some are shy to come out and to say it, while some they practically say it and they believe in it. Let's continue.
Paparano, why that this guy Liam's name?
This is not the guy.
It's not him that changed Liam's name.
That is Pra. That's Pra.
Not him.
Not Rotesan.
Yeah, Eric,
No, I'm not talking about Rotesan now. I'm talking about Prime now.
Yes.
Okay.
I'm not talking about Rotesan. And then he changed his name. All of us can hear about that. Which Baba Mohbad doesn't even know the name. Which Mohbad himself, because Mohbad, I can hear when he called the boy Liam, and Prime came over.
Williams, yeah, Williams.
He said Williams, and they never mentioned Williams.
Yes.
What is this boy?
I never heard, I never heard Williams from
What is the name of this boy's passport? Is it Liam or Williams?
Can we take it one by one? Because we're debating now.
Eric, continue, Eric.
Because Eric, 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 in Ireland, right?
What I wanted to say, I wanted to start.
A lot of William are called Liam, okay? As a short form.
The sniper, just continue, please.
Yeah, my own stand.
Just for you to understand.
Topic, yeah, on this issue now is that me, I have my own stand. And my stand is that I know people will say, ah, this guy he has been here, he's soft-hearted, he has never been, he wants to work clean with people here and all those stuff. For me, I've seen him from day one with his analysis on this platform. He has never, since I've known him, Rotesam has never one day blamed Wunmi or accused Wunmi for like doing wrong. Anytime you're talking about Wunmi, he's always quiet. But if you bring any other opinion, he will come in. I always see him here. I always monitor whatever he's saying. Just like back then, like Aristocrat. There's nothing Aristocrat will talk today and blame Wunmi or accuse Wunmi of anything. Rather, he will be guiding the Nigerian police. If you tell Aristocrat Nigerian police did wrong, Aristocrat will tell you, no, Nigerian police is doing perfect. You people are in Europe, you don't know anything. This he will castigate everything we say, play down it. You see, the same thing like Rotesam. Rotesam came in clean, very clean guy, clean, neat guy. Came in here, analyzed, study us quietly. He already has his intentions, what he wants to do. For me, oh, that's what I read though, about him. He already has his intentions. He decided, okay, these are the people I will go with. This is his plan. He want, okay, let me go to. They didn't force him. He go with them because he's a grown-up man. He decided to go and join them. And when he joined them, because he thinks that, okay, he has the money, or I don't know, maybe his father is a billionaire somewhere in Nigeria. So he goes, he starts spending his money. Well, for what they ask him to do, he will be doing it and stuff like that, using it to impress them. For me, all these things he was doing was just to like play clean. I said this thing and I always say it. I know they are recording me on that their team there. I was there one day with a fake account and Rotesan was on this platform. One of them mistakenly said, ah, Bobo mi wà bẹ́ẹ̀ yẹn kíní kan kíní kan on Papayano. Who is that Bobo? Rotesan Bobo. He just kept he quickly ended that topic. That was last year, June, somewhere in June last year. I said it and people were like, oh, no, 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 Rotesan is for us. Rotesan, you know, me and you know, well, we only disagree. I understand. So you going back there to say this one, you are going back to place allegiance, that's not my own issue now. My own issue is this your post now. As a man of integrity, why are you making this post? You could just, you don't need all these posts. You can just go away from J4M. Don't need all these things to show like, oh, I'm out. Everybody should stay away. Are you going through some pain that something happened to you? Are you going through some psychological problem that you this thing pain you and you release this post outside? Because to releasing this post to people, for people to read, for me, it's not proper. There's something wrong somewhere. Understand me? So my guy, this thing you wrote here, you could just ask as yourself, go as a grown-up man, father, you go away from J4M. You decided to go to that side, no problem. Why are you writing all this? Why all this one?
All this thing you're writing. Anyway, you're bold enough to go there. There are people, according to Paparano now, there are people who are here also. They are still hiding themselves. Low key.
So maybe when he went back, they told him in order to accept you, you have to put a disclaimer out. Maybe that's why he's putting a disclaimer out.
The Punisher. Are you don't finish, guy?
Yeah, you can come in. I can always come in.
No, if you are not
Thank you. Thank you. What you just said now. Thank you.
So the thing is, ṣé regret ṣé ẹ fẹ́ sọ̀rọ̀ ní àbí kí n sọ tèmi náà? So the,
Go on, go on, go on, go on.
The thing is, I always say it when it comes to banter or something, I don't like talking. But in this one now, I think I can just give one or two opinion of my own. The post first is for him, for himself. He's talking about himself, that he is going out and all what he has done, he has left behind. So I don't think the post should sound negative to anybody that is still
No, he's addressing the public, the J4M community.
Exactly for what
Point of correction. The post,
The disclaimer.
Exactly for himself.
So it's not for himself.
Okay.
Yeah.
What he just said now is for himself. For himself.
Yeah, but he's telling you to back off.
I hear that. No, it's not telling anybody to back off.
No, listen, mind over matter. Read the last statement, please.
Kindly keep away from me and from me.
Yeah, what does that mean?
From him himself.
Oh, you're not getting it. Sorry.
No, then let me get it. Let me get it from your own side. What you think he meant by that? He said keep.
He made the police listen, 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 listen.
From me.
He's addressing the J4M community, right? And he expressed himself sincerely about how he felt, and he's telling people, please keep away from me. That means to all you J4M. To all you J4M.
Yeah, from himself. Yeah, he's going away from the J4M. Him himself is going away. Is that not what you mean?
No, you're not getting the point.
Okay.
If the post is made for himself, he doesn't need to make it public. He's telling you and I, right, that to back off, it has nothing to do with J4M anymore.
Does this guy, that guy, what's his name? Second to Arifa, does he make any disclaimer out like this? What's his name? The one that always collect money.
People address
West Obi, West Obi.
Well, yeah, does he make something like this?
Mr. Rishi, Mr.
People address issue differently. Huh?
Rishi, Mr. Rishi, I don't.
Listen, let me tell you something. If Professor is taking legal advice to draft what he drafted, how do you know? How would you know?
That is what I'm saying because it was here.
So, his statement-
You never allow me. This is it. We don't allow people to talk. You understand me? If it's taking legal advice or not, you won't even know till he will come out and say it. That is just the point.
He just said it, didn't
He here. He was here. Paparano tried to invite him up. He was here.
And he declined.
And he said, no, you don't want to talk. You understand me? And he said he don't want to talk. He knows why he don't want to talk.
Mind over matter. All those things is a game. Please.
Hey, Ẹni sùúrù now.
Ẹ jẹ́ ó yẹ ká ti bọ́ nínú J4M yìí. This is game.
Ẹni sùúrù. It can be a game. But TE is coming out before we will know it's a game. You understand me?
Anyway, I think I'm kind of lost with your submission. Anyway, I'm leaving.
No, you know what?
You can't be lost with my It's exactly what Paparazzo said.
Can I quickly chip in something?
We don't think for people. We don't
Ẹ dúró ná.
We are addressing We are addressing the sentence.
No, we don't have to sing for him. Nǹkan tó wà ń ta tó wà sọ He said any acquaintances made.
We are addressing the sentence, the statement. Listen, the statement on this post speaks volume. Do you understand, guys?
Keep away.
Yeah? The statement means a lot.
Can you hear me? Any acquaintances made during his misadventure in J4M movement hereby cease to exist. So keep away.
Okay.
These people in J4M that are He's addressing J4M community and as well his acquaintances that are reaching out to him.
Mr. Rishi, Mr. Rishi, I want to ask you this question. Mr. Sudaman, sorry. Is this okay?
He's telling everybody to keep away from him.
Understand. From who then? From him, right?
From him.
Exactly.
He's telling they should keep away. So that might. What is he doing here on TikTok again? What is he doing on G4M?
No, it can be no, the Punisher.
You can be on You can And not talk about
It can be on TikTok. It can be on TikTok, but not. But if it comes to Papariano platform, we have every right to tag him and say, "Why are you here?"
Exactly.
But he came up.
Do you understand?
Yeah, Paparano told him to come. He didn't want to come up.
Because Papariano is of the position that maybe he has been misled or coaxed or whatever that is making him to pull out this post.
I still stand on that. I still stand to be corrected that
Papariano is someone that will always give you a benefit of doubt. I think we should know that about him by now.
I know. I know, I know. But for me, I still stand that he is not.
Punisher, make I ask you one
He came in. He came in. He know what he's doing, and he know what. So nobody will tell me that he was being used. He's quiet. For me, never.
Thank you. This is what I'm saying.
I will never believe that.
Now, Okay, let me mute for Mr.
But this is post cannot make me go out for justice.
Wale. Mr. Wale, do you get it now? So see,
Yes, I understand. I understand.
Yeah.
But what I mean, what I'm trying to say is, this is post will not make me go out for justice for Mohbad. That is what I'm trying to say.
He did not say you should go out of justice for Mohbad. He said you should keep away from him.
Thank you.
Yeah.
But what did I say then that was wrong?
People that worked with him, people that worked with him, isn't it, before?
Mhm.
That means people that worked with him before, like people that were around him before. They all What about those people that doesn't even know him?
They should just keep away from him because he is out. You understand?
Now, look at the images, the Punisher. Ẹ wo images yẹn. Ṣé rí pé laptop yẹn ó cover J4M community. And the ẹ máa gbọ́ heart me yẹn ó cover àwọn acquaintances that he had made in the movement.
Ó cover, yeah, with red, yeah, like, Even the love there, love, heart love, what
No, that heart me yẹn.
Excuse me, oh, excuse me, let me come in, please.
àwọn tó wà ní community.
Excuse me, please.
Black Velvet, just one second, please. I beg you, brother, please. Mr. B, I will address something before I just mute my mouth. I'm for justice for Mohbad 100% because you just type you're watching me. I won't say some things if I don't have my evidence. And if I want to say some things that I don't have evidence, I will use allegedly. So nobody can force me to talk what you want to hear. That is just life. If I don't have my evidence on something, I won't come out with my full chest. There are a lot of people that have said a lot of things in this J4M that I don't have evidence and they are gone today. You understand? Not gone that by they have gone, they have left it. So I won't come out to say some things that I don't have evidence. And if I felt like I want to give submission and I felt, yeah, I don't have my evidence, I can only use allegedly. So nobody can force me to say, so sweet talk anybody to think what I'm saying is right just because of that is what you want to hear. Black Velvet, please, you can continue. Sorry.
Very much, man over matter. Listen, there's no need to cry over spilled milk, okay? A wise man once said to me, when people show you their true color the first time, believe them. Too often we make excuses for people. People ultimately will show you their true colors. Sometimes we're too blind to see. We make excuses for them. This post for me is insignificant. It does not matter to me at all. The main question that I have is, what mechanisms are we going to put in place going forward to make sure that moles are not planted among us? Because I will tell you for free, I've been in Justice for Mohbad since 2023. I've seen so many moles within the so-called J4M camp. Plenty. Highest bidder. People will easily sell their soul. They will come, they will smile with you, they will break bread with you, but they are moles. What are we doing to prevent moles in the future among us is my question. Because well, how many people are here now? 200, over 200 people are listening. There are some moles here too. There are people that are screen recording. There are people that are analyzing on the enemy camp. How are you going to know who is who? Even the so-called people that spend their money, they hire lawyers, they file petition, they welcome the moles in their camp. Whether that's because of emotional or lack of emotional awareness or intelligence, whether that's because of immaturity, whether that's because of whatever reason, they welcome moles in their midst. And they even make excuses for those people. My question for the group, oh, Is, regardless of what Rotex Sam is saying, for me, it does not concern me. What mechanism are we putting in place in the future to prevent what happened in the past from happening again? That's what I'm more interested in.
Can I go first? Can I go first?
You go first.
All right.
Oh, okay, Okay, Paparano.
All right.
Why not?
Yeah. What? How do we stop all these most and all of these things? Me as somebody who understands criminology and different ways criminals operate. Okay. I think one, let us avoid all these private underground groups, because that is where they gather, that is where they camp. Every military, every soldier, they always have a camp. Let's not even create such camp, such group. Because from that group, blackmailing would come, getting information, crucial information, everything will happen. So when you are in a serious cause like this, everything you're doing, let it be public. The only people who can be secure with information or who should be with necessary information are supposed to be the lawyers only. You don't even have to be discussing like this case to extend of talking about evidences with people. Even privately, you don't have to do it. Because when you have something important with you, you go share it with somebody. They can stop you. They can quickly find a way to work against it. Every evidence should be sent to the legal authorities, to only the lawyers. Only the lawyers should keep those information.
Paparano, Paparano, let me pause you.
Should utilize it.
Let me pause you there for a second. 1 second. You're bringing a very good point. Okay. It's funny that you went there because I had a follow-up question, and I'm glad you went there.
No, I wasn't there. I just came. I wasn't.
I know, no. Your thought process, where you're going is interesting. Let me ask you a question, Paparano. If, say, tomorrow, hypothetically, somebody come today and give you a tape, a CD, or a cassette, or a videotape that has all the evidence of how Mohbad was unalive and all those involved, true evidence, you have it, everything in video. Given what we know today, how the justice system, the police, the legal system, the court, and everything, who do you have faith in to bring that evidence to that will prosecute and process that today to bring justice? Because on the one hand, you say, Don't do underground, bring everything public.
Thank you. Thank you.
It is in this same public that even the enemy camp are coming on this platform to get information.
Let me explain. Can I
Hold on, hold on. Let me land. Hold on. I want to give you a holistic analysis and then you can dissect it. I understand the reason why you want to bring it in publicly. I get it. I also understand the concern of underground. Me, I believe there is a place where it's important to keep things privately. My question again is, if somebody come to you, Paparano, and give you a tape that has all the evidence of how Mohbad was by and who was involved, who do you trust that you can bring that to and hand over that you know will process that?
Hello, can you hear me? Am I being audible?
You're audible now. Yeah, go ahead.
Okay. Yes. First of all, the right way to bring up evidence or evidences is to write a petition or reach out to the authorities, to the relevant authorities, especially the police, to discuss it with the police. But because of the level of corruption that we have in the country, one will need to seek the advice of a lawyer. Which, in other words, you're not working with a random person. You're working with a professional lawyer who understands values, who values evidence, and who will have an affidavit of that same evidence, either in written, in whichever form of preservation, to show that yes, this evidence exists. So what a no-no for me is to call some people behind the scene, tell them, let's do this, let's do that, because you don't know who those people are. You don't know who they are. If it's lawyer, lawyers are trained to preserve evidence. They are trained not to breach confidentiality.
They understand what is confidentiality. But most of these members of the public, they don't know what is confidentiality. They don't know. They run their mouth anyhow. All this group, Dakudaji group, it shouldn't be in the first place. The only thing that can be here is fine. We can bring groups together who can come together to contribute money. And when money is contributed, then areas which they believe that should be addressed, they discuss it publicly. And the lawyers will put those things, they will take note of those things and they will act on it. Those are the right ways to go about evidences. It's not to go behind with groups and start like showing some certain superiority.
No, Black Pepper, let me No, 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 Black Pepper, let me just let me respond to what Paparano said.
Yeah, hold on, hold on, hold on, please, hold on. Let me finish my thought. Hold on, let me finish my thought.
Paparano, we've been on this thing going to 3 years. If anybody have any evidence, at the moment I'm telling you right now, if anybody have any evidence, before you can take it to lawyer or take it to police, let everybody have it. Let it spread all over the world.
Very real. God bless you. Hold on, hold on. Hold on, Paparano.
No, listen up.
That's the public. Yeah, that's the public.
Hold on, hold on, hold on. Paparano, Paparano, let me ask you this.
Take it to police or you take it to lawyer, they will still die it.
Let me ask you this.
Create
Eric, Eric, hold on, sir. Hold on, please. Hold on, hold on. Hold on, hold on one second. Paparano, let me. I don't want to lose my thought, please. Hold on.
No, please wait.
Papa, Paparano.
If I'm to react to your statement, or answer your question, I will tell you that if I have any compelling evidence about J for him, I'll create a fake account, boost that account, promote that account, and spread the narrative on air first. I'll put it out in the open because nobody, no, everybody can be bought. Nobody, everybody has a price at the end of the day. In this so that's just my own.
Paparano, can I ask you a question, please? Please. How, in your own way, how do you know a true justice fighter? Is it
But hold on, I was going to ask Paparano that because
Okay, you wanted to ask him.
Justice for Mohbad has had many, many lawyers since inception. Are you telling me that any of those lawyers have not had any evidence provided to them? What have they done with it? What have they done with it?
Thank you very much. To the best of my knowledge, the lawyer that is employed is going to always listen to the employer who pays the tone, who pays the piper dictates the tone. Now, after all and all, all that was said on the internet, on air, the people who are directly communicating with these lawyers, what is their interest? Whatever you see the lawyer doing, that is their interest. How much the lawyer has gone, that is their interest. Look at Wunmi lawyer. Whatever Wunmi lawyer is doing, that is Wunmi's interest. Whatever Baba Mohbad lawyer is doing, that is Baba's interest. Because the public has said so much and a lot that could have been used. So there's no ignorance. There is nobody that is naive to whatever everybody has been saying. But at the end of the day, if much is not done, it means that everybody has their interest. They're not interested to go that direction. Look at, for example, that video of Mohbad where the hand was shaking. That we say, look at this video, this guy is clearly dead here. Okay? Till today, I've never even seen Aloba addressing it. Aloba himself has a different interest, and that is the problem. Seeking justice through a mole, through the wrong person, is a no-no.
Paparano, here come my. How do you know the true justice fighter? It is it someone, hold on, hold on, please.
Thank you very much.
Is it someone that goes to every platform since the day the justice have started without no face, but going to every platform and giving submission? Is it people that are paying their money anytime they need money that you don't see their faces? Or is it people that just here shouting, fighting, commenting that you've never seen their face for 3 days? How do you know the real justice fighters?
Okay, thank you very much. We can never completely know who is who. Only God can tell from the first sight.
God bless you.
Okay? Or even after. Please wait.
You know, it's not.
Yeah, no.
I don't want to hear it. You know, you can continue.
Oh, to the yeah, to the better. Yes, only God can completely know who is who and whatever the interest of every other person is. There are some people, all they do in this case is to find some women who are weak, Target them, scam them, take their money, and move to the next. Okay, they like public gathering. While there are some people who all they need is to come and form group, find people together, collect money from them, scam them, use them, then dump them. And there are other people, they are just looking for the next available person for summer dating. So everybody has interest. While some people, they have had similar experience before, and actually they want justice. So whether on whatever the case might be, everybody is together. Just like what the Indian woman said. She said everything is mixed up. We can't even tell what is what. So it is like that. And right from the days of Jesus Christ, he said, we will separate the seed and the chaff at the end of the day. Let them grow together. So when time will separate everybody, okay? Look at this person now, Rotesam, that said is no longer there, okay? So that shows like the kind of person that he is. So in the long run, and nobody is constant. Let's say there are people who supported Wunmi before that changed to us, okay? And not because they have a strong evidence. Actually, I'm going to tell something. In this death of Mohbad, there is still no physical, serious, and convincing evidence of what killed Mohbad. Okay, let's make that clear. And that is why people will think however they want to think. Had it been it was a case like Adedoyin case, Timothy, whereby the evidence was so obvious. You can see that his body was mutilated. You can see the different crime committed against him. You can tell that this is already a criminal, a serious criminal case. But Mohbad, and that's why the coroner inquest said Mohbad is not a homicide case. They ruled out a homicide case, that there is no crime committed in Mohbad's death. And ever since then, right, it will be difficult for anybody to be saying that Mohbad died, this person came Mohbad. I mean, now you are not just going against Wunmi or whatever, you are going against the court system. Okay? And it's a serious offense. It's a serious offense. After all the many years of investigation of the court, and even the father was given chance to go and do autopsy and toxicology, he came out with blank, with inconclusive. Your lawyers were in the inquest. I know how far you guys praised SAN Shittu. Oh, SAN Shittu can do it. At the end of the day, what happened? And you still have the guts to be coming out and be accusing people? That shows that you are just here to scam people. People will interpret things differently. There are so many people who have left quietly. It is not a must. It is not a do or die thing. We understand we are still dwelling with what we saw initially, but we can't prove it. Me, myself, I've always believed that Wunmi has a hand in Mohbad's death. She's hiding something. But do I have the evidence? I don't have it. And that is why I believe that a serious investigation will be able to explain how her body language went like that. And police said they have investigated. We have contributed money on different occasions, write so many petitions, nothing is coming out of it. And some people are benefiting at the expense of we seeking for true justice. And these people, they will do everything to continue to benefit, leading to extortion. So at some point, somebody have to say, "Hey, stop. Go and get real evidence. If you don't get it, forget about this case. There's no real evidence." Okay, there is no real evidence. Real evidence is an evidence you cite which is convincing enough anywhere in the world. But the evidence we have at best here is just probably a prima facie at best, like maybe a leading information that could have led to what we think or what we don't think. And those in charge said they have checked it out, that it's not leading to where we thought. It's leading to where we did not think. So what do we do? Hmm? If we say we should get other people to go and source out, the people can't do this by themselves. Unfortunately, this is the level our country is still, and that's why we are struggling so hard. No matter how much we have tried, this case went to Abuja. From Abuja, they send it back. They send it back to Lagos State. Why did they send the case from Abuja to Lagos State? That should tell you that shows that police have already finalized where they want to be on this case. So if you are getting any lawyer today, you're just like scamming or deceiving yourself or scamming.
Yeah, I believe that. What you are saying, you are right. But if you look at it very well, right, all the evidence that we Baba Mohbad can use, Baba Mohbad himself have used his hand to quench the evidence. A lot of evidence we have seen out about camera, about all those, about Yomi came out to talk about this. You see, there's nobody work like Yomi.
Even Maxwell will never work like Yomi in this case. We public, we came out, we are the one that exhumed Mohbad. If you see I watched the video day before yesterday. Yeah.
Ṣé mo lè interject yín for one minute?
All right. Go on.
You said nobody has ever worked like Mr. Yomi, and you believe that Maxwell will never work like Mr. Yomi.
Yes.
Now, this is because I feel like you feel like they have explored every explorables in J4M, and I don't feel that way. There are still so many aspects and so many places that have not been touched. So many stones have not been touched.
Shoulder Mike, shoulder Mike, let me tell you something today.
Hold on.
Shoulder Mike, let me tell you, no. Let me just, no, let me talk before you talk, please. Shoulder Mike, let me tell you something today. Maxwell is a pro bono lawyer. What has he done? And he's a radical lawyer as we had. Kàtó bẹ̀ sí ń sanwó fún kí ni kò what are kí ni kò, oh no, you tell me they be promoting this Maxwell. Has he done anything about justice for Mohbad? Ṣé ó ti lọ sí police station ni? Àbó ti lọ sí court ni? Ṣé ó ti lọ? No, I want to know. Because I want to know. Before I can know, I want to hear from you.
I'm using Maxwell as a point of contact.
Did you meet him? Did you meet him Okay, you went to African Listen, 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 listen.
Ẹ máa gbọ́, you said nobody can Yomi.
Shoulder Mike, shoulder Mike, shoulder Mike, listen. Ari we saw you, we saw you when you went to court just of recent.
Èmi náà
Ìjọba radical lawyer ẹ pàdé ní kóòtù rí. Àbọ̀tẹ̀jáde wọ́n sọ pé òṣìṣẹ́ kan báyìí. Please.
Shoulder Mike.
Ẹ bá ẹ jẹ́ ká lọ́pọ̀lọ́ wa náà.
Shoulder Mike.
Ẹ use our brain, please.
Ṣe rí nǹkan tẹ̀mí ń sọ ni pé ẹ sọ pé nobody can work like Mr. Yomi.
Nobody will work. Nobody at the moment. Have you seen anybody?
Has Mr. Yomi done everything that needs to be done?
Have you seen anybody? You tell me. No, ta ló ṣiṣẹ́ pẹ̀lú? Ta ló ṣiṣẹ́ pẹ̀lú? Oye wọ́n ti ṣe
Ṣé Mr. Yomi ti ṣe gbogbo nǹkan tó wà ńlẹ̀ ní? Ṣé nǹkan tẹ̀ sọ fún mi?
Shoulder Mike, ní sùúrù náà.
Kí ni kò ló kù? Ṣé DNA náà fẹ́ ṣiṣẹ́ lórí àbí kí ni? Kí ni kò tó wà lẹ́sọ̀ fẹ́ ṣẹlẹ̀ lórí again? Ṣé DNA náà fẹ́ ṣẹlẹ̀ lórí àbí kí ni? Ṣé DNA kà wá ni? Ṣé DNA ló pa bàbá Mohbad ni?
Bàbá,
Ṣé DNA ló pa bàbá Mohbad? No, listen, listen. Kí ló pa Mohbad?
CCTV
Ẹ máa gbọ́, listen, listen. Driver jáde wá, driver jáde wá. Ó ní òtún olóńbáyọ̀ olóńbá Wùmí sọ̀rọ̀. Ó ní wọ́n jà tí wọ́n fi délé ni. Olóńbá olóńpẹ Wùmí, olóńbá Wùmí sọ̀rọ̀. Ó ní Mohbad ló kọ́kọ́ wọlé lọ. Ìjọ kejì ọmọ kú. What are you talking? Ẹ wo bí ẹ jẹ́ la yín brain now. Please. Ẹ jẹ́ la yín brain. Ẹ má gbé wa lọ sí, ẹ má gbé wa tó àbáyé mọ́.
Now,
Ẹ jẹ́ gbogbo tó ṣẹlẹ̀, jẹ́ gbogbo tó ṣẹlẹ̀, akọ̀ǹsọ́ ni. Tó ti yẹ yín torí jẹ́ pé àwọn ọmọ èmi torí àwọn Mohbad, let me be honest with you, same ni Mohbad báyìí, ó kú, ó kú gbé ní bóyá ìwà yẹn.
Ah, Ọlọ́run àánú wọ̀.
Kí ló jẹ́ lọ́rọ̀ àánú?
Tó bá jẹ́ pé ó kú gbé ní gbogbo ọ̀ní wà níta wà yìí.
Ṣé no ṣé pé justice ṣé tí Mohbad náà máa ní justice, ṣé kò tí ń jọ bàbá ẹ̀ tó fúnra rẹ̀ ó jà wá.
Ẹ máa gbọ́. Tó bá jẹ́ pé Mohbad kú gbé, gbogbo wa tá à ń dúró síbí báyìí, à ní dúró síbí.
Fi story
Ṣé mọ̀ ni ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti kú lẹ́yìn ìgbà yẹn.
Fi story yẹn lẹ̀, ó ti lọ, ó ti di sẹ́ẹ̀. Bàbá ẹ̀ tó lọ, ṣé bàbá ẹ̀ ṣọ́ tọ́sí ni kò ṣe tọ́sí ni kí ni result tó bá jáde? Gbogbo story yẹn lẹ̀ jàre.
Ẹ ló talẹ́lẹ̀ talẹ́lẹ̀ ta ni gaslighter tó wọ́n pé mo ní pé iṣẹ́ wo ló ṣe?
Ẹ bá
Ìgbà wo ni mo sọ pé iṣẹ́ wo ló ṣe?
Jodamite.
Excuse me.
Tó bá máa gbọ́.
I'm not abusing you, but you said I said I'm not abusing you. Ẹni pé mo sọ pé iṣẹ́ wo ló ṣe? No. Mo ní ṣe gbogbo iṣẹ́ ni wọ́n ti ṣe ní.
Gbogbo iṣẹ́ ló ti ṣe.
Ó ti Ṣẹ́rí láàárọ̀ Sórí platform yín láàárọ̀ yẹn.
Àfi tí wọ́n jẹ́ kó rí ṣe. Àfi tí wọ́n jẹ́ kó rí ṣe.
They will just confuse you. That is it. I won't say more than that. I'll keep quiet.
Jodamite, either yesterday, either today, either tomorrow.
Ẹ máa gbọ́, light of God. Are you telling me that Mr. Yomi have done everything that is to be done in justice for Mohbad? Ẹ owó ní kókó, ẹ kọ́kọ́ ní sùúrù náà, ẹ jọ. Mo like kí àwọn méjì mẹ́ta máa ṣí mic fún mi at the same time. This is a civil conversation tí gbogbo wa ń give submission wa. Ṣe ti understand? Light of God. Ṣé nǹkan tẹ̀ ń sọ fún mi ni pé Mr. Yomi ti ṣe gbogbo nǹkan tíyàn lè ṣe lórí case Mohbad?
Yes, everything. Tó bá ń ṣe pé àwọn èèyàn ló ba gbogbo ẹ̀ jẹ́. Kọ́ lọ síbì kan bàjẹ́, kọ́ lọ síbì kan dàrú. Báwo nìyẹn máa ṣe ṣiṣẹ́? Èèyàn kan á máa bàjẹ́. How do you feel? Ó dàbí pé kíyàn fi ìṣóná rẹ̀.
Kó wo bó ṣe máa paint yẹn, kó wo bí paint yẹn ṣe máa rí.
Are you now saying that Mr. Yomi has done everything and there's no justice again? Gbogbo ẹ̀ ti end by kò sí nǹkan tẹ́lómi lè ṣe mọ́.
Shoulder might ní sọ̀rọ̀. This is
Wọ́n ti kọ́ fẹ́ ṣe kọ́ tó fẹ́ ṣe fún mi.
Let me just
Kí ló kọ́ ẹ pẹ̀lú DNA? Wọ́n kò tó kù tó fẹ́ ṣe, wọ́n sọ fẹ́ mi sìn. I want to hear from you.
Ṣọ́ọ̀ṣì ṣe phone forensic? Ṣọ́ọ̀ṣì ṣe phone forensic?
Ọmọ ọdún tó ti pariwo yẹn ni láti gbà tó ti bẹ̀rẹ̀ justice láti pariwo ẹ̀. Going to 3 years, wọ́n ṣẹ́ ni. Kí lẹ́yìn sọ yìí? That's the first thing tó yẹ kọ́kọ́ wọ́n ṣe. Ṣé ìná máa ń ṣe gbẹ̀yìn? Ṣé pàtó bá tún wá di pé Mohbad ló ń gbé mo jáde pé Mohbad ló lọ́mọ o, ló ṣe fẹ́ ṣe phone forensic? Ọmọ fi story lẹ̀. Ẹ má gbé agogo àti gbà àti kọjá gbogbo level gbogbo level sẹ́yìn lóye àti kọjá àti kọjá ẹ̀.
Mr. Eric, Mr. Eric, ta ni ò jẹ́ kó ṣe kí Yomi ṣe phone forensic? Kìí ṣe àwọn Bàbá ọmọ gangan fúnra rẹ̀, àwọn gangan Group ẹ̀ gangan náà.
Thank you very much. Thank you very much. Tó dá máa tó dá máa ò sínú fíìmù yẹn náà kan gbé gógó mọ́. Àti kọjá gbogbo òye, àti kọjá gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí.
Mo mọ̀ pé láàárọ̀
Kò sí kan tó kọ̀ wá public, kò sí kan tó kọ̀ public pẹ̀lú. Máa gbọ́, kò sí kan tó kọ̀ public pẹ̀lú DNA, kò sí kan tó kọ̀ public.
Narrative tí ó bá.
They can settle it. Bàbá Mohbad lè accept ọmọ yẹn kọ́ ọmọ òun ni. Tó ti yẹ yín sí, kí ló fẹ́ ṣe? Nothing. Tó ló pa Mohbad ni? Ok, ọmọ òun ni o. Tó ló pa Mohbad ni?
Uncle.
What are you talking about? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ gbàgbé gbogbo story. Ẹ jọ̀ọ́, ẹ má gbé gbogbo mọ́. Àwa wo, let me tell you this tonight. Sórí ìyẹn lásán, torí ọ̀rọ̀ tí driver sọ lásán, ó yẹ kọ́ ọ̀rọ̀ tí driver sọ lásán, ó yẹ kọ́ di mímú báyìí.
Mo máa mo máa béèrè mo máa béèrè question yìí.
Ọ̀rọ̀ tí bá gbọ́ sọ́dọ̀ báyìí Listen, listen, òye ọmọ máa kọ́ gbọ́mọgbọ́n ni. Ọ̀rọ̀ tí driver sọ lásán, what driver said alone, ó yẹ kọ́ di mú báyìí ni pé driver sọ pé wọ́n ń jà láti ṣọ́ọ̀tì dé ni pẹ̀sọ́ dẹ̀ bọ́lẹ̀ tó fẹ́ bọ́lẹ̀ ní mọ́tò tó gbọ́ délé, ó sọ pé ó yẹ kọ́kọ́ di mímú tó ti yẹ ẹ sọ̀rọ̀ gbogbo bẹ̀ yẹn. Bọ́ ìyá ẹ sọ pé kí ni kí ló kọ́ pẹ̀lú DNA? Kí ló kọ́?
Mo wá ṣé mo ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ díẹ̀ ní báyìí.
No, ìwọ ló sọ pé ṣé Yomi ti ṣe ìwọ Ok, kí ni kan tó kù ok, kí ni kan tó kù kí Yomi ṣe?
Wọ́n béèrè lọ́wọ́ yín. Ẹ máa ní sùúrù Ok, tó bá yẹ pé emotions la fẹ́ kì sí kìíní yìí, kò sẹ́ni tí ò wà emotional lórí case Mohbad.
Àdáwọ̀ fún Yomi nísùúrù.
Ẹ máa gbọ́.
Jẹ́ ṣàlàyé kankan fún ẹ tó dábàá yìí. Àdáwọ̀ fún Yomi, Yomi ra fóònù. Ó gbé fáwọn ọlọ́pàá. Kí ni kan tó bá jáde ń bẹ̀? Nothing came out of it. Ìjọba sọ fún Yomi pé kó lọ ta fóònù tó wà lọ́wọ́ ẹ̀ tó bá ní ìdí owó. Kò tó sọ fún Yomi nìyẹn náà. Ṣó gba fóònù padà lọ́wọ́ àwọn ọlọ́pàá ni?
Light of
Wọ́n tẹ̀ tún fi drag ẹ̀. Wọ́n tún fi drag ẹ̀.
Wọ́n tún fi drag ẹ̀ náà ni. What are you talking about?
Now, Are you saying that all our gathering, all our coming out, kò sí nǹkan kan tó lè jáde mọ́ nídìí ẹ̀?
Ọmọ fi story
Nígbà tí Yomi sọ yìí pé ẹ̀ Sobo ṣé bàbá
Akọ̀ǹkà
Ok, Mr. Erikiri, ẹ̀yin catch cruise ń ti yín ni ò, but èmi ò catch cruise.
Wọ́n debunk ẹ̀ pé ta ẹ̀ pé Sobo yẹn pé ọ̀rọ̀ ẹ̀ kìíní kan.
Sọ fún Ok, ọ̀rọ̀ tí mo sọ mo sáré dìbò ẹ sáré kiri ẹ̀ka cruise báwo àti jàjàjàjà láti 3 years kí ló ikú olóòpọ̀ mọ́ kò sọ pé mo catch cruise báwo.
Mr. Eric, ṣé máa jẹ́ kẹ́lòmíì ṣé máa jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀? Ṣé máa jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀?
Ọ̀gá nǹkan tẹ́ ẹ sọ náà ni mò ń sọ̀rọ̀.
Ẹ ní sùúrù.
Wo bí gbogbo àwọn tèmi lè fẹ́ kí wá sí Nàìjíríà láti wá school Nàìjíríà.
Ẹ jẹ́ ká lẹ́nu
I don't want all those things to be happen to my children. Ṣó ti yẹ ìwọ ṣọmọ ọmọ ta ló rù ní Nàìjíríà náà? Àwọn tó wà lọ sí school, tó wà kàwé. Mo wà lórí platform tó máa kọ́ sí ń pẹ́ sọ̀rọ̀ yìí pé ẹ English àbí bóyá no, ìwọ kọ́ ló bá sọ̀rọ̀ kíní kan mo ẹ jẹ Joseph kíní kan Joseph mo wà ní ṣé English wá jẹ́ èdè ìlú wa ni? All those things, go and learn.
Mr. B, carry your face away from me. Our face front, abeg. Enough o. Mr. B, má ṣe gbára lé wọn. Enough of all that your shenanigans in that place.
It's not done.
Ṣé you understand? Face front. I'm not the only one on the panel.
It's not done. Ṣé English wá jẹ́ èdè wa ni?
And I've not been speaking látàárọ̀, mo mute mic.
It's not done.
Mr. Eric, Mr.
Your problem.
Eric,
Just let me tell you this. Let me tell you this tonight. You see, about justice for Mohbad, we are on it. So yeah, and we've been it for going to 3 years. If this boy want to have justice, tó bá fẹ́ wá òótọ́ pé wọ́n pa ni o, because ikú tó bá pa èèyàn wọlé kì í kankan ò ṣe, kò sí nǹkan tó ṣe, ó dẹ̀ wọnú ilé jọ́ kejì, òun á rí ànáṣẹ jọ́ kẹta pé ó ti kú. Nǹkan tó gbogbo àwọn tó wà nílé yẹn kọ́kọ́, àwọn wo náà wá gbé?
Àwọn tó wà ará àta náà gbé náà, àwọn tó wà nílé wọn kọ́ kó gbọ́ wọn kọ́ tí wọ́n mọ́ nílé náà kọ́ bẹ̀ sí ní fi iná iná báyìí náà máa bá wọn jó wọn dì. Wọ́n á jẹ́wọ́ bọ́ sórí àwọn tó ń torí òbò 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 ti bo Nàìjíríà lójú, òbò ló bo Nàìjíríà lójú. Fact mo sọ fún ẹ yìí, ẹ president yìí gan jẹ́ pé ó máa kúlẹ̀ ní sọ́la ẹ̀, òun náà wọ́n sì ń gbóbìnrin fún àwọn gangan lọ́rùn ní Nàìjíríà, àwọn tout, àwọn ọmọ gáràjì náà lùrù ní Nàìjíríà tó ń kàwé, àwọn ló máa rí tán owó wà lọ́wọ́ wọn gidi tó ń wẹ́ pé wọ́n rówó yẹn. I'm telling the truth today. Àwọn tó fi ṣe chairman ọlọ́kadà, chairman mọ́tò, àwọn tó ń rule ní Nàìjíríà nìyẹn. Take it or leave it, nothing else. Ìwé ò jẹ́ kankan mọ́. Àwọn kan, àwọn ìyá wa iṣẹ́ náà ta aṣọ wọn, tó ń ta nǹkan tí wọ́n ní láti fi rán wa lọ sí school gbà yẹn tó ti yẹ. Ìwé ọ̀hún dà? Ìwé tó gbogbo tó tà yẹn, we didn't get it back. Àwọn gárà, àwọn ọmọ tẹ́ pọ́n fagbó kákàkiri títì, tó fagbó ní títì, jẹ́ pé tout ni wọ́n, àwọn náà rule ń sìn. Ìwé tá a lọ kà, where is it today? Gbogbo ìbò tí wọ́n sọ pẹ̀lẹ́pẹ̀lẹ́pẹ̀lẹ́pẹ̀lẹ́, where is it today? Orí ló fi ń kọ náà. Wọ́n ní wọ mínísítà àbí wọ ìwà evangelist, kí ló fi ń kọ gbogbo ọmọ ká ìpè mí máa dọ́dọ̀ ẹbẹ̀ yẹn, ó máa kọ̀ máa
Ẹ má attack personality mi.
Irọ́, irọ́, irọ́.
Orin tí mo fi ń kọ, orin ni Mohbad kọ tó jẹ́ ká listen sí personality ẹ̀ lẹ́nu.
Ẹ ẹ ìwọ tó ń
Bí Nàìjíríà ṣe rí nìyẹn. Nǹkan tó fà á sí gbogbo wa fi ń pariwo náà nìyẹn wípé ó yẹ kí ìlú wa, ó yẹ kó better than that. We should have a better system.
Mi Oníṣẹ́ mi ti ṣe nǹkan tó yẹ.
pariwo. Mi pariwo.
Ok, oníṣẹ́ wọn ti ṣe forensic ọ̀nà ìgbẹ́ débẹ̀ pé ó lè
Mo ní mi sọ pé wọ́n ti ṣe writing, mo ní ṣé wọ́n ti ṣe everything. Mo ní pé ṣé wọ́n ti ṣe everything. I said, has he done everything?
Yes. He has done it.
That what I asked.
He has done it.
I said, has he done everything?
Yes.
Mr. Eric, ẹ ní sùúrù náà, Ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ
Ẹ jọ̀ọ́ náà, ẹ ní sùúrù.
So you are of the opinion that everybody should go and sleep. There's no justice again. Abi? He has done everything.
No.
He has done everything. Nothing to be done again.
Justice, justice here.
Abi?
So let me tell you people today.
So what are you saying? What are you saying now?
See the justice? No, No. You see the justice.
Uh-uh.
When justice will come over, ṣé gbogbo ìtọ́ ń ṣe, gbogbo wàhálà tó ń gbogbo wèrè tó ń ṣe lọ́dọ̀ wọn yìí, wọn ò rí justice lọ́dọ̀ gbogbo wèrè tó ń ṣe yìí. That justice will come suddenly without you expect. Justice ọ̀ma ti wá. Gbogbo wèrè tó ń ṣe tẹ̀ ń dáwọ́ ìṣe kíní kan yẹn. Justice ẹ̀ rí justice bẹ́ẹ̀. Justice will just come.
Ọjọ́ tí campaign máa bẹ̀rẹ̀.
Èèyàn kan ló máa torí èèyàn kan ló kàn máa gbogbo ohun tó ṣẹlẹ̀ nílé yẹn pátá, ẹ sì máa rí. I'm telling you today, gbogbo tó ṣẹlẹ̀ nílé yẹn, ìbẹ̀rẹ̀ bá ti wá ní justice. Gbogbo àwọn ẹ̀dẹ̀rẹ́kẹ̀, àwọn wèrè tó wà lẹ́nu ìjọba yìí sì wọ́n ti gbá wọn dànù. Èlèmí àti wà bẹ́ẹ̀ gbẹ̀tẹ̀ bá ní justice gangan ni gbogbo táyì ń ṣe yìí fi story lẹ̀. Òbò náà wọ́n fòbò yẹn ń pa ni.
Mr. Eric.
Tẹ́bárí evidence ní CCTV ẹ, tẹ́bá máa jù sí wọn lábùjá báyìí, òbò tó máa lọ́dún wọn ní bí mo ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí, ó máa yọjú sí wọn bẹ́ẹ̀ báyìí ní tó máa padà justice.
Mr. Eric, ó láwọn evidence míì tó gbó lè cover, ẹ má jẹ́ àsọ̀rọ̀ báyẹn.
Mr. Man, òbò á cover ẹ̀.
Kò sí nǹkan
Ok, àsọdábà ti bọ́lẹ̀ ni.
Ẹ ń gbà tó ẹ jẹ́ kó sọ̀rọ̀ náà, ó fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀ náà.
Láti bọ́lẹ̀.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀, kẹ́nìkan sọ̀rọ̀, kẹ́nìkan dákẹ́ fún ara wọn náà. Àjọ ń sọ̀rọ̀.
Let me meet myself then.
The thing is, òun gan ni o, Sodamite ni ò kí ń gbọ́ràn. He always talk as if the no.
Bẹ́ẹ̀ni. Èyí always talk as if you know everything.
Ẹni sùúrù.
Kò tó ó kàn kò mọ nǹkan kan wé wa.
Èmi ti mọ̀ pé ṣó tó ṣe
Ọ̀rọ̀ tí bàbá sọ fún ó kàn sọ́pọ̀ bàbá ọ̀rọ̀ tí bàbá sọ fún mi.
tí àwọn gbogbo àwọn ladies yìí wà bẹ́ẹ̀.
Kò lọ bá àwọn tí kíkà ti ń kà tó ní kí bàbá sign ìwé tí bàbá ò sign. Ṣé bàbá àmọ́ nǹkan tó ń ṣe ni tó fi sign ìwé? Ọ ẹ jókòó síbẹ̀ na, sit down there.
Tó ti ṣe show kan láàárọ̀ yìí, àwọn wicked lady jí kinní kan bcs, gbogbo wọn, mo ti mọ̀ pé question tó máa béèrè pé where Yomi did kinní kan.
Mr. Eric, ṣe rí tábà ní pé ká sòótọ́ ọ̀rọ̀ ẹ, J4M yìí is totally something else. Nobody can be trusted, and at this moment, àfi ẹni tí ó bá fẹ́ ya òpònú aláìní nǹkan ṣe tí ò mọ ohun tó ń ṣe nìkan ni ò ní mọ irọ́ yàtọ̀ sóòótọ́. Ṣe understand? A rí nípa tí Papayano sọ lẹ́ẹ̀kan, mi ò nídìí láti dákọ pé bóyá àwọn kan jẹ́ mò àbí àwọn kan ò jẹ́ mò.
Kò sí anybody tó ṣe gbẹ̀rí jẹ. A rí àwọn kan nu J4M yìí tó ṣe pé ní from the beginning, àwọn ni wọ́n kọ́kọ́ kọ petition, àwọn náà ń kọ lẹ́tà lọ sí wa, náà ń kọ lọ sáwù tó dòdò yìí pé àwọn wá justice. At the end of the day, ẹni tó kọ́kọ́ yà bàrà, tó ṣe pé ní Wùmí ló support láti ilẹ̀, tó kò lọ́dọ̀ tó dá yà bàrà tán, dọ́gbọ́n rán wá sáàrin wa, àwọn yìí náà kọ́kọ́ tẹ́wọ́ gbà tí wọ́n fà mọ́ra. Ṣe understand why now? Ìgbà tí Yomi dé, tí Yomi lọ sígbà, tí Yomi lọ sáwo, àwọn yìí náà kọ́kọ́ bá Yomi ṣe láti lè wọnú Yomi. Ẹni tó ń fà mọ́ra látọ̀dọ̀ àwọn Wùmí, àwọn náà rán sí Yomi láti lè mọ gbogbo in and out tí Yomi ń ṣe.
Owó ni kókó.
Àwọn yìí náà ni wọ́n ń sabotage Yomi.
Owó ni kókó.
Owó ni kókó. Ibi tí drag ti bẹ̀rẹ̀, kò wọ singlet, kò wọ singlet, ibẹ̀ ni drag kọ́kọ́ ti bẹ̀rẹ̀.
Owó ni kókó. This is just a very simple thing. For me personally, Mr. Yomi has done a lot because it's not easy sleeping outside for 3 days in Abuja. Ní tí Nigeria ṣe rí sí how Nigeria is now, you sleeping outside with people, it's not that easy. That shows me he's really fighting for justice. No matter the money that was being donated to him or any other thing, he is really fighting for justice. Everything in life is trial and luck. Even the letter he went to drop in the UK and the protest he went to do in the US, anything can come from anywhere. But the thing I will say is he has done a lot, but still nobody knows what the future holds. That's just it. Nǹkan tí mi ń kọ́ fẹ́ sọ nìyẹn. Nǹkan tó lè ṣẹlẹ̀ lọ́la, kò sí anybody tó mọ̀. But he has done what he has supposed to have done. He has really fight and give all he can give. But nǹkan tó lè ṣẹlẹ̀ lọ́la, Ọlọ́run nìkan ló mọ̀. That is it. So kò nídìí ká máa bára wa jà. Sodamite tẹ̀ ń sọ yìí, òun fight for justice. Ẹni àwa táwa ń bí à ń fight for justice. Why we keep still fighting ourselves every time, misunderstanding ourselves, fighting each other?
My brother, it's not about sodomite. We are talking about of people that tán kàn dìde lọ́sàn-án kan tán ní pé àwọn ò ṣe justice mọ́, àwọn ò sí pẹ̀lú wa mọ́, àwọn ti bá wọn mi lọ. Níta sọ ni pé ṣé mò ni wọ́n àbí mò kọ́ ni wọ́n? Àdé Paparano sọ̀rọ̀ nípa effort tí wọ́n ti kó nu justice. And then I want my brother Paparano to know that anybody tó bá fẹ́ ṣe nǹkan, kò sí iye tí ò lè ná sí, kò sí effort ẹ̀ ní. Ah, ẹ mọ bí ẹni kálukú ṣe rí ní bíbá yìí ni. Ṣé understand báyìí? Ok, àwọn tí ẹni nípa tí mò ń sọ lẹ́ẹ̀kan tí wọ́n rán èèyàn pé kó súnmọ́ Yomi Fabiyi, ẹni táwọn yìí ó súnmọ́ Yomi Fabiyi, wọn ò tí lo 3 weeks papọ̀, gbogbo everything tí Yomi ń ṣe ló ń jáde wá síta tó wá attack ẹ̀, tó ń sabotage ẹ̀. At the end of the day, ẹni yìí tá a fi
Wọ́n tún gbé ọmọ ẹ̀ ṣe pé.
Ẹni yìí tá a fi yìí pé ní ah, ókè o, bóyá irọ́ ní táwọn kan believe ẹ̀ pé ah, gbogbo tó ń sọ nípa Yomi òótọ́ ni, àwọn mi ò believe ẹ̀. At the end of the day, ẹni yẹn padà síbi tó ti wá. Àwọn tó dẹ̀ sponsor ẹ̀, wọ́n ń fi everybody sí ẹ̀yẹ pé ẹ tó bá padà sí àwọn ìyẹn wá ní pé ní káwọn jọ wà ní camp kan ni ẹ jọ sí camp kan ló ṣe pé ní ẹ̀yin lẹ́ ràn lọ sí wa, ẹ̀yin lẹ́ ràn lọ sáwò. Ẹ jọ sí camp kan lárí yín pé ní gbogbo ìgbà tó mọ tó ti kó ní tó ti di camp kó bí ọ̀dọ̀ àwọn Wùmí tó ti wá sí bíbá yìí, ọ̀dọ̀ yín ló wà 24 hours, ẹ̀yin ló ń bá ṣe. Àdẹ̀wò movement tiyín náà, a rí i pé ní gbogbo movement yìí gan kò 100% true. Lóòótọ́ ẹ̀sìn náwó, ẹ̀sìn nára, so kò sí anybody tó ṣe gbẹ̀rí jẹ́. Ẹ má jà parọ́ tara wa lórí J4M yìí. Mo realize, mo study, mo realize yìí pé ní kò sẹ́ni tó ṣe bá sọ̀rọ̀ ẹ, kò sẹ́ni tó ṣe bá finú tán, kò sẹ́ni tó ṣe bá fọ̀rọ̀ lọ. At the end of the day, tẹ́ni tí bá fi lè kó sí láàrin báyìí, ẹ máa tó àṣírí ara yín síta náà. It's better mọ wa rẹ̀ ṣe tọ́lọ̀ bá rẹ̀. Àmọ́ nínú J4M yìí, ẹ kò sí bí mo ṣe wà yìí, kò sí iye tí èèyàn lè fún mi ẹ Ó wá lè ṣe burúkú tí màá ní pé ní ẹ torí pé ó ti fún mi lówó, màá dẹ̀ mọ support ẹ pẹ̀lú burúkú yẹn, kò possible. Ẹni tó bá dẹ̀ mọ̀ yẹn study, tó bá study mi, yóò mọ irú èèyàn tí mo jẹ́. Ìgbà tí Kàrímọ́ wá join wọn gbà yẹn, tó tá fi pé ní bóyá èèyàn gidi ni. Olórí ẹbí ti ṣe dáadáa fún mi before kí Kàrímọ́ tó dé náà. Ìgbà tí mo fi pé ní bóyá Kàrímọ́ à ókè, ó ń wá justice lóòótọ́ ní àbí kankan, tọrọ dọ̀hún àtẹlẹ olórí ẹbí papọ̀ tí kan fi dá wàhálà lẹ̀ láàrin àwọn méjèèjì. Ṣebí torí pé mo rò bí Kàrímọ́ wà right ni ló jẹ́ kí n follow ẹ̀ lọ. Mi ò ṣe nítorí pé olórí ẹbí ti ṣe nǹkan fún mi. Ẹ mú gbọ́dọ̀ support olórí ẹbí before kí n tó tún wá rò tọ́, kí n tó tún wá padà sórí ọ̀dọ̀ olórí ẹbí padà. Àwọn míì wà tó jẹ́ pé ní kẹ àmọ́ tí ò da, àmọ́ látara nǹkan fẹ́ jẹ, látara tí wọ́n need, látara tí wọ́n rí gbà, wọn ò dẹ̀ ní ever support tó tọ́ láyé. Irọ́ náà máa wà pẹ̀lú ẹ̀. Tẹ́bà ní pé ní ẹnìkan competition, ó ń support àwọn tí wọ́n lọ gbá, tí wọ́n ń làwọ̀. Tó bá yẹ pé ní at the end of the day, gbogbo support tó ti give lórí J4M, ká sọ pé ní 500,000 ni wọ́n dẹ̀ fún ká dẹ̀ níbi tó ti ń bọ̀, tó ti ní kó wá ṣe gbogbo eré, 2.5 ló ná pè ẹ́ ń bẹ̀ ńkọ́. ₦500,000 tó fẹ́ tó ná yẹn, ṣé ó fẹ́ hàn lára ẹ̀ ni? Meanwhile, torí pé ó sì ná 500 yẹn, àwa máa ti believe yìí pé ní à ntẹ́ni yìí fi ná 500, definitely ó wá justice lóòótọ́ ni. Ẹ má jà parọ́ tara wa, kò sẹ́ni bọ́ọ̀dì tó sì gbẹ̀rí jẹ́. Yes sir, dájú ẹ kálẹ̀ sir.
Owó ní kókó.
Yes sir.
Owó ní kókó.
Ẹ káalẹ́ sir.
Yà bá mi kálẹ̀ o. Ṣe rí gbogbo nǹkan tá à ń fà yìí? Kò sí ẹjọ́ lọ́wọ́ wọn àwọn pípò mi. Abára wa ní ìlú tí ò sófin, ìlú tí wọn ò ka ẹ̀mí ọmọ ènìyàn fún, ìlú tá a wà tí ò sí olórí, ìlú tá a wà tó yẹ pé mẹ̀kúnnù nìyà ń jẹ wọn ní ìlú tá a wà yìí. Kí ni mo ṣe sọ bẹ́ẹ̀? Ṣé ó yẹ kí irú Wùnmí yẹn máa jáde kó máa boast, kó máa gallivant? Wùnmí tó yẹ pé ó ń bẹ̀bẹ̀, ó ń ká lòlò, ó ń gbọ̀n lẹ́nu ni tó bá ń sọ̀rọ̀. Ó wá di ẹni tó ń jáde sìn, tó ń bó gbogbo èèyàn lòun wá fún wọn ní wunmimycin injection. Òun ti fún wọn ní wunmimycin injection, everybody dákẹ́. Ìlú tí ò sófin, abára wa ní ìlú tó ń ka ẹ̀mí èèyàn fún. Tó wáyé pẹ̀lú tó ń ṣiṣẹ́ ni, wọ́n á ti ṣẹjọ́ Wùnmí yẹn, á ti wà níbi tó yẹ kó wà. But àwọn ìjọba wa wọn ò ṣòótọ́. Ìlú tí ò lóòótọ́ ìlú tá a wà. Gbogbo ibi tó yẹ kán yà sí, wọn ò yà síbẹ̀. Enough evidence wà pé wọ́n pa ọmọ yìí ní sínú ilé, but wọn ò mú lò. Ìlú tí ò sóòótọ́, ìlú tó ń mọ what is justice, tó yẹ pé àfi àwọn olówó tó wáyé pé kan nú àwọn ọmọ tá à ń sọ yìí ló kú ni, wọ́n á ti wà láàárín ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, wọ́n ti mẹ́ni tó pa. But Ọlọ́run mọ bó ṣe ń ṣiṣẹ́ ọwọ́ ẹ̀. Justice wà o, justice ọmọ yẹn ń bọ̀. Aláìtàlà, ọmọ yẹn máa ní justice bọ̀, àmọ̀gbà tó yá ni fúnra wọn náà máa jáde tó máa kà. Gbogbo ayé ló dìde tó ń kígbe. Gbogbo àwa wọ̀nyí la dìde tá kígbe. Yomi try, everybody try, ṣùgbọ́n kò sóòótọ́. Wọ́n ti gbin àwọn ara wọn sí gbogbo wa láàárín, tó yẹ pé tó bá ti ń mú kan, tó bá ti fẹ́ yanjú báyìí, wọ́n á kàn bàjẹ́ ni. Mi ìdíbi tó ti ń pa èèyàn, táwọn tó bí ọmọ yìí tó máa wà pẹ̀lú àwọn tó pa. Ẹni tó pa ọmọ yìí ti fojú hàn, ṣùgbọ́n kò sóòótọ́, wọn ò ṣòótọ́. Ẹni tó pa ó ti fojú hàn, evidences ti wà rẹpẹtẹ, ṣùgbọ́n wọn ò mú wọn lò. Kọ́lọ́hún ṣọ́ wa nílùú tá a wà yìí ni, kọ́ má jẹ́ kán pa yín, àmá jẹ́ kán pa wá, torí bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ó mì pé anybody náà lè pa, ó mì pé anybody làwọn kan kọ́ lè dìde kí wọ́n pa. But ìdájọ́ wà, Ọlọ́run wà, wọ́n máa ṣe lọ. Ọjọ́ ń bọ̀ Òun ni Olúwa wí. Kò sí wàhálà tí gbogbo wa yìí ò ti ṣe.
Ẹni o.
Omi ń gbọ̀n létè tẹ́lẹ̀ ni. Òní yóò ń gbọ̀n létè létè, ó ń gbọ̀n tẹ́lẹ̀ ni, ó ń gbọ̀n tí kò mọ nǹkan kan. Ṣùgbọ́n ti ní àwọn tó dúró tì í tí wọ́n ń ṣe olóòótọ́ èèyàn bíi tiwọn. Kọ́lọ́run ìjọba ìlú Nàìjíríà, kọ́lọ́run ràn lọ́wọ́ ká lè rí ohun tó ń jẹ́ òtítọ́, kán fìdí òtítọ́ múlẹ̀. Tótítọ́ bá wà, tótítọ́ bá wà, wọ́n ti mọ ẹni tó pa ọmọ yìí, wọ́n ti mọ ikú tó pa. Àmọ́ gbà tó yẹ pé kò sóòótọ́, kò sí nǹkan kan, ẹ̀mí èèyàn jẹ́ nǹkan kan nílùú Nàìjíríà, ẹ̀mí èèyàn jẹ́ nǹkan kan nílùú tá a bára wa, nílùú tán bí wa sí. Ẹ pé àwọn kan ń ṣiṣẹ́ ẹbí, àwọn kan dẹ̀ wà tó ń kọ́ra wọn. Àwọn kan ń ṣiṣẹ́ ẹbí, àwọn kan dẹ̀ wà tó ń tẹ̀lé ẹni tó ń ṣiṣẹ́ ẹbí. Tó kí ní ẹ fẹ́ ṣẹlẹ̀? Ìlú Nàìjíríà ò létò, kò ní ètò kankan, àlétò kankan rárá. Kọ́lọ́hún máa ṣọ́ wa ní ká ṣáà má jẹ́ kó pa wá. Tó bá yẹ pé àwọn olówó ara wọn ni, wọ́n á ti mú ẹni tó pa jáde. Bàbá tó bí òṣòótọ́, ìyá tó bí òṣòótọ́, àbúrò òṣòótọ́, ẹ̀gbọ́n òṣòótọ́, ọgbẹ́ ọkàn ń dà wá ríbo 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 ni. Àmọ́ mọ̀pọ́mọ́ yẹn ò kú gbé, kò kú gbé. Ọlọ́run ló mọ bó ṣe tó ṣe ọwọ́ ẹ̀ ní. Tó bá máa yá, gbogbo àníyànjú. Ẹ má yẹ kán pa yín o, má yẹ kán pa yín o. Gbogbo ayé ló ti try, gbogbo ìlú ló ti try, Yomi ti try, everybody ti try. Kí ló tó fẹ́ ṣe náà tí ì ṣe? Àfi ibi tán ọ̀yà sí evidence kan pa ọmọ yìí ti wà, tíjọba ti mú kán ti mọ ẹni tó pa ọmọ yìí, ṣùgbọ́n wọn ò gbé jáde. Ohun tó bò fáwà, ó hàn sọ́jú Ọlọ́run gidigidi, ó hàn síjọba gangan, wọ́n mọ̀ wọn ò rí ọ̀nà òótọ́ yẹn, wọn ò ṣòótọ́, kò sóòótọ́ ní Nàìjíríà, sóòótọ́ nílùú tá a wà yìí. À á ti kó wọn o, cell yẹn á ti kún, wọ́n jù wọ́n lẹ̀, wọ́n ń sá jáde, wọ́n ń sá jáde, wọ́n ń sá jáde, wọ́n tì í, wọ́n tì í. Kí náà fi ń ṣe DNA láàrin ìjọ 3, láàrin ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, wọ́n á ṣe DNA. Kò tiẹ̀ sí ohun tó wá kàn wá pẹ̀lú DNA yìí. Kí ni ohun tó pa ọmọ yìí gangan? Àwọn tí ń ṣèjọba Nàìjíríà, wọ́n mọ ikú tó pa ọmọ yìí. Àwọn ọlọ́pàá, wọ́n mọ ikú tó pa ọmọ yìí. Ohun tó fi ń bò àwọn olóye, ohun tó fi ń bo ẹni tó pa ètò ní ò ní agbára kankan, ní ò lágbára, kò sí èyí tó ní agbára nínú gbogbo wọn. Àwọn kan wà tó ń bo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní nítorí dẹ̀ ń bò fún àwọn náà yé, ó dẹ̀ fi yé Ọlọ́run. Gbọ̀ngbà táṣìírí bá máa tú, táṣìírí bá máa tú, wẹ́ Ọlọ́run á ṣiṣẹ́ ọwọ́ ẹ̀. Àmọ́ yẹn kan pa yín o, àmọ́ yẹn kan pa wá o. Oníkálukú ṣọ́ra, oníkálukú ṣọ́ra ni. Eléyìí tí Mohbad ó ti fi wọ̀nyí pé ẹ̀mí èèyàn kò jẹ́ nǹkan kan, because case tó wà straight forward ní case ọmọ yìí, case tó wà straight forward ní case ọmọ yìí. Gbogbo àwọn tó pátá ọmọ yìí ṣe kú, ó hàn gbàgbàgbà, kò yẹ kó máa lọ kiri àná. Evidence pọ̀ lóríṣiríṣi tó ti jáde, àmọ́ wọn ò mú lò ní nítorí kíni? Nítorí pé wọ́n ń bo àṣírí kan fún gbogbo àgbáyé, kì í ṣe Nàìjíríà nìkan, fún gbogbo àgbáyé ni. Jákòjò tó ní agbára, tó létò, tó ní gbogbo, tó létò, tó ní gbogbo ẹ̀. Lórí mi ni pé irú mi á tún máa jáde, a máa sọ̀rọ̀ sáwọn èèyàn anyhow, ó ń gallivant, ó ń ṣe tóun ń sọ tóun kiri. Àti bàbá òṣòótọ́ tí ìyá òṣòótọ́, ó ń bú bá. Bàbá òṣòótọ́ tí ìyá òṣòótọ́, ó ń bú bàbá tó bí ọmọ tẹ pa. Kò sí ìlú, kò sóòótọ́ ni, kò sí justice ni, kò sófin. Òfin dẹ̀ wà, ṣùgbọ́n wọn ò mú lò, ṣùgbọ́n wọ́n mẹ́ni tó pa ọmọ yìí, wọ́n ń bo àṣírí yẹn ni, wọ́n ń bo àṣírí ọmọ àwọn tó pa ọmọ yìí ni. Gbogbo ẹ̀wọ̀n gẹ́gẹ́ pé kò sí evidence. Evidence pọ̀ dáadáa tó yẹ kán rí mú lò, ohun ọ̀jà síbẹ̀, àwọn ọ̀yà síbẹ̀. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ o, ṣáà jẹ́ ká ṣọ́ra. Thank you all.
Thank you, sir Daddy. Thank you, sir.
Ẹ ṣé gan fún submission. Thank you very much, sir.
And why are you guys silent? Àbí spirit Mohbad débi ni? Hello, Papariano, where are you?
Wọ́n ní ẹ kálẹ́, daddy, ẹ kálẹ́ sir.
Ẹ kalẹ́ o. Kalẹ́ o.
Yes, sir.
Gbogbo ẹ̀ tẹ̀ dákẹ́ rọ́rọ́ báyìí.
Ah, áńgẹ́lì Ọlọ́run, maybe Mohbad kọjá, áńgẹ́lì Ọlọ́run jẹ́ ti kọjá.
Ó dàbẹ́ o.
Áńgẹ́lì lè kọjá kí everywhere kan 5 minutes. Èní ni Thursday. Èní ni Thursday.
Táwọn òkú máa ń wálé.
Yes. Ọlọ́run àdó ti gbogbo wa.
Àmín o.
Mọ́mí Àjíkì Ṣáyà, ẹ káalẹ́ mà. Ẹ wò ó, sùúrù. Ẹ jẹ́ kó di time campaign. Na never see anything. I never see anything. I will see nyẹ́nyẹ́. Ah, ó lè jẹ́ yẹn náà máa fi campaign. Ẹ wọ ọmọ yunifásitì tó kidnap, tó sọ 10 million, tó tún pa. Ó ga o. Ohun ikú òjò ẹ̀ wá jẹ́ nọ́tì fún Nàìjíríà mọ́. Ọlọ́run dúró tì wá.
Àmín o.
Ilẹ̀ ti ṣú, ẹ lọ sùn. Ah, ọlọ́mọ yẹn, ẹ ti sọ random ₦10 million. At the end of the day, ẹ tún pọ̀ ọmọ náà. Ìwádìí ẹ wá gbowó lọ́wọ́ parent ẹ̀ fún. Ẹ jẹ́ káwọn parent ẹ̀ sáré kìtàkìtà to get that money. At the end of the day, you buy the boy the copper pé ó ló ń serve lọ́wọ́. Ìjọba cannot do anything. Má jẹ́ kó pààyàn ní ìlú yìí, má jẹ́ kó pẹ́ o, dírà o. God will continue saving us from hand of evil people. This life, everything scatter scatter. Nigeria jaga jaga, everything scatter scatter. Paparano, are you there? I'm fine, we thank God. Ẹ wò, ẹ jẹ́ n fi yín sílẹ̀. Èrò fún èrò fún wa. Ẹ dàbí Paparano don sleep.
Papariano sùn, ń gbọ́ gbogbo tá à ń sọ bí ó ń ṣe nǹkan ní.
Èrò fún wa, èrò fún wa. Àníkì ẹ mọ́mí Àníkìsáyà ò fẹ́, wọ́n fẹ́ darúgbó mọ́ ni. Wọ́n look fresh gan ni. Your skin is creamy. Good night.
Papariano, come out o.
Who is Rotes? Rotema bí Rotema. Paparano, who is Rotema bí Rote whatever? What happened to him? Oh, nobody is talking. Let me out.
Papariano.
Bye bye.
Papariano, why? Papariano, what is happening?
Papariano, we cannot keep your platform silent like this, so. Papariano. Papariano, where are you?
Papariano don rant finish. Dey rant kpe, kpe, kpe.
Okay, thank God. So I think it is good that we tell ourselves the truth. It is good that we say the truth. I love questions that were asked from the place of genuineness. And the only beautiful thing that can make the best out of us is when we are honest. Now, the evil people, the ones that enjoy at the detriment of others, they will keep lying to you. Hey, hey, this, that. But thank God that right now is very obvious. It is very obvious. The same way Jesus Christ was battled in the days of Jesus Christ, because Jesus Christ was speaking the truth, they dealt with him till they put him in the cross. I swear, if you give some of these people, if you put guns in their hands and you tell them between Papariano and those in the house, shoot one person, they will shoot me first. Especially between me and Wumi, give African TV gun to shoot one person. I got. So it's, you know, we had I think two times live stream today, and I think that two-time live stream was a very big one, very huge one. And I brought out the Rotesam. I talked about Rotesam, which is very, very important. I can see people's position, right? This does not mean we fight each other. Sometimes we can disagree without hate. Okay, it's just a little bit disagreement. Okay, then we wait to see who is more right. It's a different thing. But not when you disagree with people, you do everything to try to bring them down, you want to spoil them. That one is not going to work. It's not going to work with Papariano. So we want the best. We want the best. But there are moles. Indeed, I believe there are moles. And these moles, God will sort them out. Only God can tell who sent them. God will sort them out. Maybe we should do 30 days fasting and prayer. In fact, the reason why this is happening, the Muslims are praying. The Muslims are already praying. So Ramadan is already bringing their secret out. So not even need for fasting. Ramadan is big, it's great. It's already working. So African TV was denying. African TV was saying that I came to his inbox to beg him to give him money. He was denying. I will check it. I will check that message, and if possible, I will post it. It's not my ways, but it's a shameless individual. He's failed in every ways of life. Look at what he's become. This is the same African people who will come and be saying that he's a human rights activist. He's been exposed. He's now in the gutter. He's in the gutter. There's no difference between African TV and Aduke. We have reduced him to where he's supposed to be. And now he's battling with himself, battling with himself. What concerns me? My own is just to expose them so that everybody can see what they are up to and then leave them. I will even never mention them after I've exposed them. Just give me 1 or 2 weeks. 1 or 2 weeks, I'll be able to tell the rest of the world who these people are. And once that time is done, I move on. I move. I don't have time for nonsense.
You fight everybody for justice for Mohbad. This one not good. This one not good.
And my sweethearts, my lovely people, everybody, let's tap. Everybody, tap, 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 tap. Everybody, let's tap on the screen.
So it start to Papa Mohbad. No, don't do this. Everybody come.
Everybody, let's tap on the screen. So it is the way it is. So
Mr. Eric, Mr.
everywhere, Everywhere is scam.
Eric, are you there, sir?
And
Mr. Eric, are you there, sir?
Eric Green. Maybe he has slept. Ẹ fẹ́ bèrè kankan lọ́wọ́ wọn ni.
Oh, okay.
Ẹ fẹ́ bèrè lọ́wọ́ wọn.
No, à ń sọ̀rọ̀ ń bí báyìí lẹ́ẹ̀kan. I don't know, maybe you are still with us then.
Pé nobody tó ṣe believe.
I wasn't here.
Nobody tó ṣe believe pé bóyá effort ẹ pé bóyá ẹ torí pé ẹnìkan ti put effort, ó support àbí nǹkan kan, pé ká torí yẹn ká fi judge ẹ pé no, kì í ṣe mo. Doesn't work like that. It doesn't work like that, my brother.
Báwo ló ṣe ń lọ?
Now, assuming Assuming pé Eric, irú Mr.
Ṣàlàyé.
Eric báyìí, ó wá ní owó ní kókó, gba 2.5 million yìí, owó iṣẹ́ lélẹ̀, lọ sọ́dọ̀ Paparano, join Paparano. Anything tí Paparano bá ti ń ṣe, máa support ẹ̀. Nínú 2.5 yẹn, tó bá lè ná 1.5, máa dá padà fún ẹ. Gbogbo tí Paparano ń ṣe, kí mi náà wá kí n máa support. Paparano bá lọ bá ó làwọ, kí n máa support. Kí Paparano wá wò pé torí yẹn mi ṣe mú pẹ̀lú effort mi yẹn, Paparano kò lè tọ́, kò lè suspect mi. Kò possible, kò possible. Paparano, ara àwọn tó jẹ́ pé ní àjọ bẹ̀rẹ̀ justice yìí, àwọn ni wọ́n kọ́kọ́ try effort wọn tán, competition lọ gbá tán, competition lọ sáwọ. Àdẹ̀rí pé ní àwọn yìí náà ni wọ́n kọ́kọ́ gba èèyàn mọ́ra. Ẹni tó kù lọ́dọ̀ Wùmí tó wá sí ọ̀dọ̀ wa lọ́sàn-án gangan, àwọn náà ni wọ́n kọ́kọ́ gbà mọ́ra. Àwọn ni wọ́n rán lọ gbá, àwọn ni wọ́n rán lọ àwo. Ìgbà tẹ́lómi tún dé láti wá jà fún justice, àwọn yìí náà ni wọ́n tún rán ẹni yìí lọ sọ́dọ̀ ẹni tó ń jà fún justice yìí láti máa sabotage ẹni yìí. Ẹ́ ọ̀hún Sami Jojo ó sọ fún mi lálẹ́ fúnra ara ẹ̀, fẹ́nu ara ẹ̀, nígbà tẹ́mi àti ẹ̀ pàdé lórí the music. Sami Jojo sọ fún mi pé ṣé mi mọ̀ yìí pé gbogbo tóun ṣe nígbà tóun wà nínú lọ́dọ̀ wa, kò sí kankan tóun ṣe tí Wùmí ò mọ̀ tí wà wẹ̀. Meanwhile, ibi àwàdà láti mo tọrọ. Yes.
Really?
I swear to God, n tí mo sọ yìí kò tí ì pé 5 minutes, kò tí ì pé 5 minutes. Èmi sọ fún Sami Jojo yìí pé.
Ṣé Rotterdam náà wà ń bẹ̀ ń gbà yẹn?
No, Rotterdam ò sí bẹ̀. Abati pẹ̀lú Sami Jojo ọjọ́ wà lọ́dọ̀ the music ni wọ́n sì wà bẹ̀ na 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 na. Ẹ mo sọ
Abati padà, ó ti ń sọ̀rọ̀, Abati ti ń sọ̀rọ̀.
Kò tiẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀, mo kàn sáré bẹ́ẹ̀. The Weekend ló sọ, ló wá comment bíbá ilẹ̀ kan pé wọ́n wà ń bẹ̀, ló jẹ́ kí n lọ bẹ̀. Torí Sami Jojo àti freedom fighter lọ́jọ́ ń pòsí àwọn lójú. Èmi wá lọ síbẹ̀, mo wá sọ fún Abati pé gbogbo àwọn tó ń support mi láti lẹ̀, mi ò ní issue pẹ̀lú anybody wọn. Ipe but fún Sami Jojo láti kó lọ́dọ̀ Wùmí wájọ́ ẹ̀ wá bíbá ẹ̀, kó tó wá kó lọ́dọ̀ wá bíbá ẹ̀ lọ sọ́dọ̀ Wùmí, mo ní Wùmí gangan fọ gbọ́dọ̀ mọ̀ yìí pé ní ikú tí ń pààyàn, tí ń pọ̀ ọmọ ẹni Sami Jojo jẹ́ fúnra ẹ̀. Sami Jojo wọn sọ jẹ́ kémi mọ̀ yìí pé gbogbo tóun ṣe ń bíbá ẹ̀, bóun ṣe ń lọ gbá, tóun ṣe ń làwọ, ṣé mi mọ̀ yìí pé Wùmí wà aware, Wùmí sponsor òun, ó wà aware of everything. Orí íńtánẹ́ẹ̀tì ló ti sọ, orí live ló ti sọ, kì í ṣe pé bí àǹtí yẹn ń bù mọ́ra yẹn. Ẹ́ Paparano, a rí Sami Jojo lónìí, a ní pride, a rí pride lónìí, ara wọn míì náà bíi mẹ́ta, bíi mẹ́rin tí wọ́n sọ yìí pé ní àwọn dín cap lọ síbẹ̀ yẹn, àti rí kankan. Àwọn mọ́ọ̀sì tó ń bọ̀ tó jẹ́ pé ní wọ́n sẹ̀ tó máa sọ, because àwọn people yìí wọ́n sọ, wọ́n ń jáde nísìnyí láti mọ declare síbi, láti mọ padà sí ibi tí wọ́n ti wá, látara wípé wọ́n ti rí i pé ní iṣẹ́ táwọn ti ṣe pẹ̀lú wa, ibi táwọn ṣe dé yìí, kò sí justice kankan tí a fẹ́ wá mọ́. So wọ́n ní láti jáde tán pé ókè, ibi táwọn ti wá làwọn dẹ̀ ń padà lọ síbẹ̀. Táwọn bá tẹ̀lé sọ pé bẹ́ẹ̀ làwọn ti wá, wọ́n padà sáyé wọn nìyẹn. Mi ò dákọ̀ èèyàn, tí mi ò bá ti dákọ̀ èèyàn, but èmi believe yìí pé Ọlọ́run rí inú ẹni kálukú, ó dẹ̀ rí ní kálukú, ẹni tó ń wá justice fún Mohbad àtẹni tí ò wá justice tó ṣe pé ní dabarú ló wá ṣe. Ẹ́
Ọlọ́run máa gbọ́ fún wọn láṣẹ.
Tọ́ so that's the truth.
Inshallah.
Kò sẹ́ni bọ́dì tó ṣe gbẹ̀rí jẹ́ lọ́wọ́ tá a wà yìí. Papa Eno, let me tell you the truth tonight.
Thomas.
Eh?
So Sammy Jojo was able to say this.
Yes.
Wow.
He said it loud and clear on the music platform.
People are there. Iyoba sef are there. Abukia was there. Ṣé you understand? Most of people tí wọ́n ń bá Paparano jà lónìí, wọ́n ń bá Paparano jà látara yìí pé ní wọn ò rí Paparano wọ̀, wọn ò rí rà. Ibi tí wọ́n fẹ́ kí Paparano yà sí, Paparano yà síbẹ̀. That reason why tí wọ́n fi mú lọ́ta. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀, wọ́n máa Paparano máa ṣe live. Èèyàn bí almost 300 people, more than 300, wọ́n máa wà lórí live yẹn lóòjọ́ yẹn. Wọ́n máa sọ̀rọ̀ yìí pé àwọn kan misbehave, adẹ̀ ti fún wọn lówó, ó yẹ ẹjẹ́ á gbowó ọwọ́ wọn. Wọ́n wá gbowó ọwọ́ wọn, wọ́n wá ní pé owó táwọn gbà yẹn, àwọn ò ní ná, àwọn ò dẹ̀ ní ṣe bákan, àwọn fẹ́ẹ́ fi rán èèyàn míì nílùú èbó ni. Inú ìjẹ́ dẹ̀ ń dùn. Àwọn wá padà wá sọ pé náwọn ọ̀rẹ́ nílùú èbó mọ́, òun wá torí ẹ̀ wá sọ̀yẹ̀ dọ̀tá. Nígbà tí wọ́n gbowó lọ́wọ́ èèyàn tí wọ́n fẹ́ fi rán ẹ ní nǹkan, tínú rẹ̀ bàjẹ́ látara pé wọn ò fi rán ẹ ń bẹ̀ mọ́, àwọn tí wọ́n á gbowó yìí padà lọ́wọ́ wọn, kí ló fẹ́ káwọn ṣe?
Ẹ̀rọ ògùn ní last last, ó lè escape ẹ̀.
Kí ló fẹ́ káwọn ṣe? Ṣé bí ọwọ́ àwọn kan náà fún lówó yìí tẹ́lẹ̀ tí wọ́n wá gbà lọ́wọ́ by force, ẹni tó ti ná tiẹ̀, ó wá padà láti rí dá padà, àwọn inú tiẹ̀ ń dẹ̀ ń dùn tó ń gbà lọ́wọ́ wọn, ọwọ́ àlọ́ fẹ́ fi rán ẹ ní nǹkan. At the end of the day, wọn ìwọ náà padà misbehave, hàn fi rán ẹ mọ́. Kì í ṣe pé owó ẹ̀kọ́, oògùn ẹ̀kọ́ òní wà náírà ń bẹ̀, wọ́n fẹ́ fi sàánú ẹni, wọ́n dẹ̀ láwọn ò ṣe mọ́. Wá torí ẹ̀, ẹni tí wọ́n ń sọ̀rọ̀ lórí platform kò dẹ̀ sọ́dọ̀ ta, kò sí nǹkan kan tó bá ṣe tó drag ẹ̀ fún. Imagine, imagine, ká ní promise ìgbà yẹn ó work ni.
Tó ń tẹ̀lé yẹn, wọ́n á sùn lórí ẹ̀ lé.
Ṣẹkọ́ṣọwọ́
Olórí burúkú lè ní mo ń bèèrè ọ̀gbẹ́ mo kọ́ ṣẹwọ́. Mo ń béèrè question lọ́wọ́ ẹ̀, o ò dé mi lóhùn, o ò dá mi lóhùn, wọ́n á kì máa dáwọ́ ẹ̀ orí burúkú ni ẹ. Mo ní
Wọ́n tó mo jọ bá kọ́ṣẹ́ ọwọ́ ẹ̀ ní ṣe freedom. Bẹ́ẹ̀ wọ́n ti yẹ kẹ́ máa kó freedom nìyẹn. Iṣẹ́ ọwọ́ ẹ̀kọ́ ẹ̀ freedom. Lọ́sítẹ́ ẹ bá ṣe freedom.
Olórí burúkú náà kàwé, náà kàwé iṣẹ́ kí ẹ̀rọ ló bá ṣe kiri.
Honestly, ṣe é nǹkan tí mo ṣe yìí. Ìta ọlọ́run ẹ̀ bí ìta gbé mo ṣe irúkọ báyìí, àgbàlagbà dẹ níwọ̀n o. Wọ́n ti súnmọ́ 50 àbí kí ní èjì yìí yẹn náà. Ẹ gbọ́, kí ní èjì yìí? Ẹ lọ school, ẹ tún mọ èjì yìí. Ẹ lọ school, ẹ tún mọ èjì yìí. 90 kilo bí yín. Bro, 90 kilo bí yín sẹ́ ẹ̀ dáhùn yìí.
Ara pa ẹni ẹrú.
Ẹ̀yin ò ṣe problem ẹrú ẹrú ọ̀nà.
Ẹrú, ẹrú tèmi, ẹrú wù mí.
Ẹ di ẹrú tèmi, ẹ tèmi.
Gbogbo yín máa ṣòfò pátápátá ni ẹ ní jèrè.
Wọ́n tẹ̀ mọ́ fún mi tẹ̀ tí wàá bẹ tèmi o, àláì tí wàá bẹ tèmi o.
Ogun á pàwọ́ àti tèmi, ogun jọ máa pa ogun yín pọ̀ ni.
Ó fún mi tẹ̀ tí wàá bẹ tèmi o, wọ́n fún mi máa ṣe.
Ogun ló máa pa ogun yín, ogun ló máa fẹ̀jẹ̀ yín wẹ̀, á fi ẹ̀jẹ̀ yín
Wọ́n máa bẹ tèmi special bíbẹ̀.
Burúkú yìí.
Máa ṣe fún tèmi, kò yẹ máa bẹ specially.
Ọjà ni tó bá bẹ tèmi, tó bá bẹ tèmi, kí ni tèmi? Ìṣòro ayé wa ti tèmi nìyẹn.
Mo lẹ̀bẹ̀ tí mo bẹ̀ káàkiri.
Ìṣòro ayé wa ti tèmi nìyẹn.
Níbi mo lẹ̀bẹ̀
Kí ló kàn yín? Tó bá lọ bẹ tèmi, kí ló kàn yín? Kí ló kàn yín?
Ẹ̀
Ọ̀pọ̀ máa pa ẹ́ tèmi, ò ní jèrè, ò ní kúre, ó máa ṣòfò tọmọtọmọ ni.
Wo ọmọ mi lẹ̀, ọmọ mi ṣe dáadáa kúrò lórí ẹ̀.
Ògùn ló máa pa ẹ́ tèmi.
Torí ọwọ́ ọmọ mi bá ti ń dúró, àwọn ọmọ ẹ̀wọ̀n lè dúró ń bẹ̀.
Ah, olórí burúkú. Olórí, ṣé orí mi rí ni? Ṣé orí mi rí ni?
Ẹni àti ká ṣe báyìí so lè post.
Èmi ò lè bẹ́ẹ̀ ṣíṣe nítorí mo ń ṣe ọmọ kékeré, olórí burúkú ni.
Máa sanwó sùkà so lè post sùkúl tó àwọn ọmọ ẹ lọ, post sùkúl ọmọ Ẹ torí sùkúl tó ọmọ mi lọ, uniform mẹ́rin lọ máa ń wọ̀ ẹ̀ ní uniform mẹ́rin.
Olórí burúkú. Àti wọ́ o, àti tèmi o, ògùn ló máa pa ogun yín.
Apàyàlá ya ẹ.
Ẹ̀mí jèrè.
Apàyàlá ya ẹ. Apàyàlá ya ẹ.
Àti wọ́ àti tèmi, ògùn máa fi gbogbo ẹ̀jẹ̀ yín, gbogbo ògùn á fi ẹ̀jẹ̀ yín yílẹ̀. Àbúrò burúkú ni yín.
Òní mọ́tò tó bá ti fẹ́ sọdá express, mọ́tò máa ti gbá ẹ.
Àti tèmi, ògùn máa pa ogun yín pátápátá.
Problem tó bá ti fẹ́ sọdá títí ṣàwọn gbá ẹ.
Ẹ̀mí jèrè.
Wọ́n ti fẹ́ sọdá títì ṣá, mọ́tò máa pa ẹ́ ṣá.
Ẹ̀yin lórí burúkú. Mọ́tò lè pa mí ìtorí pé mo hùwà tó gun afẹ́fẹ́ jẹ ní wẹ̀.
Àmì Jojo, kí ló tẹ̀ ń bá ilé ìtọ́pọ̀lọ ẹ̀ dorí kodò yìí sọ̀rọ̀ náà?
Ní dá fún yàrá ìyá.
Eléyìí Eléyìí ò kò dáyé rè, kò ní yẹ, kò ní ṣe àwọn tó ní ẹ, kò ní yẹ lójú ẹ.
Yàrá ìyá ẹ̀.
Abókù ọmọlẹ́dẹ ayé ẹ máa ṣòfò ní ó máa làbà fún ẹni. Tó bá rìn láàárọ̀, ó máa ṣọ́kú. Tó bá rìn lọ́sàn-án, ó máa ṣọ́kú. Gbogbo nǹkan tó wà láyé ẹ máa torí kodò yìí. Bí ẹ Sami Jojo, e dey fall my hand. Àwọn ẹranko làwọn ilé ìfẹ́ ni mo ní tó ẹ pé ní TikTok lọ ti dáwọ́ studio fún wèrè tó ń ṣe bí olórí púpẹ̀ náà tó wá ń tọrọ owó ń bíbà. Why you go dey follow àwọn rí flag yìí sọ̀rọ̀? Wọ́n ló ṣoríire nu gbogbo yín. Gbogbo àwọn wèrè tẹ̀ ń kó káàkiri, wọn láyé ẹ̀ sábà, ìwọ́n láyé ẹ̀ dáná yín. Ó ní ṣoríire, freedom fighter. Gbé ojú ẹ̀ síta, jẹ́ ká rí ẹ bó ṣe rí ẹ. Ṣé ká rí ẹ bó ṣe rí? Ìyàwó ti kó lábẹ́, wèrè sọ pé ìyàwó ṣì wà lábẹ́. Kò ní jẹ́, kò sí àwọn tó ní ẹ́. Ó máa ṣòfò láàárọ̀, ó máa ṣòfò lọ́sàn-án, ó máa ṣòfò lálẹ́ ni. Ó máa sọ́mọ sí láàárọ̀, máa gbé lọ́sàn-án, máa gbé jù lálẹ́ ni. Tó bá rìn láyé, tó bá pàdé èèyàn báyìí, orí burúkú ni wàá máa pàdé. Tó bá jí láàárọ̀, máa pàdé orí burúkú ni. Ìgbà jẹ́jẹ́ lè máa jókòó, ẹ máa fọwọ́ tọ́ wà lẹ́ máa fọwọ́ wá wàhálà. Wọ́n máa gbé fún yín tó sì ẹ máa ṣọ́kú lọ, ẹ máa ṣọ́kú lọ. Àwọn èèyàn máa bèrè pé kílé tó gbé yín ré. Ó máa ṣòfò tọmọtọmọ ní òní kúrè, òní jẹ́rè. Ayé ẹ máa bàjẹ́ fáwọn tó ní ẹni. Gbogbo yín, gbogbo nǹkan tẹ̀sẹ̀ lórí Justice for Mohbad, kò sí ìtẹ́ ẹ̀ ní gbà nínú ẹ̀. Gbogbo nǹkan tó jẹ́ ṣẹlẹ̀ sí gbogbo yín, ẹ̀ ní bọ́nú ẹ̀. Ayé yín tún máa bàjẹ́ ju bó ṣe ń bàjẹ́ lọ ni. Ṣé bá rí gbogbo ẹ̀sìn yín káàkiri lórí social media? Kí ló tẹ̀ ń sunkún? Kí ló ṣẹlẹ̀ tẹ̀ ń sunkún? Ṣé Sami Jojo sọ sọ́ọ̀rì jẹ́ òun ló fa ẹkún tó tó yìí láti jẹta? Ẹ ṣí èrè gan o. Ẹ ṣí èrè gan o. Alẹ́ mi ò mọ àwọn tó ní yín, àwọn wọlé bí ẹ. Ìwọ kan tóbìnrin kan ló dẹ̀ ń tẹ́jú fún wọn yìí, olórí burúkú. Ṣé ló pọ̀ bàjẹ́ dípà ìgbẹ́jọ́ kọ́jẹ ló gbé sílé tó ló gbóbìnrin sílé? Ó jẹ láì fún gbóbìnrin lórí social media, kò ní jẹ́, kò ní jẹ́, kò ní jẹ́ ẹ̀rọ ẹ̀, kò ní jẹ́ àwọn tó ní ẹ́. Ó máa ṣòfò ayé, ó máa ṣòfò mi ni. Àbúrò ẹ ń yá wèrè ta. You dey mad ni we dey follow talk. You think say if you just dey talk to people anyhow, you dey craze ni?
O ní Tèmi kò ní
Dem clear for you ni. Àbí sọ̀kọ̀ kan fẹ́ pa àwọn tó ní ẹ̀kọ́ kan fẹ́ pàná jíràn ẹni.
Ogun máa
Látàrí ẹ kò sunkún àti kiri, ẹ Sami Jojo lọ bẹ̀rẹ̀ sá, ẹ kò sunkún mọ́tò ń gbọ́ bucket fún yẹn, ẹ̀jẹ̀ sunkún síbẹ̀. Ẹ ṣeré ni Sami Jojo ó yín ní royalty ni.
Ogun máa pa bàbá ẹ̀,
Sọ́wọ́ yín royalty ni. Kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ya wèrè káàkiri ọ̀la? Lẹ́yìn bá ṣe nǹkan gidi, tó bá rí nǹkan gidi láàrin yín, tí ò ní pórí burúkú àtijọ́ àti mo ní gbogbo yín bá wá sórí social media, tí Sami Jojo máa kúrò láàrin yín ni. Ṣé wọn náà ti jẹun baby? Wọ́n ti fún ẹ lóúnjẹ ìní. Ṣé wọ́n ti fún ẹ lóúnjẹ ní olórí burúkú aláìníṣẹ́ lọ́wọ́? Ọkùnrin ọkọ̀ bolẹ̀ ò ní iṣẹ́, kò ní iṣẹ́, kò ní jẹ gbogbo obìnrin tó bá ti bá sùn láyé. Tó bá bí bá wọn ní jèrè, wáyé máa bàjẹ́ fáwọn tó ní ẹni. Wàá ṣòfò tọmọtọmọ ni. Àrà máa sọ pa ẹ́ láàárọ̀, á sọ pẹ́ lọ́sàn-án, á sọ pẹ́ lálẹ́ ni. Tó bá mú mi á pẹ́ lórí, tó bá ń jàgbẹ́ máa sá pẹ́ lórí. Tó bá mú mọtí ṣiṣẹ́ òdì lára ẹni. Kò ní iṣẹ́, kò ní jẹ́ àwọn tó ní ẹ. Irú ẹ máa panu lójú ayé ẹni. Wàá délé, wàá bókun ọmọlé, wàá bókun ọmọlé, wàá bá lọ́sàn-án, wàá bá láyé ẹni. Ayé ẹ máa bàjẹ́ fáwọn tó ní ẹni. Ó ń ṣe eré ní wọn comment section ó ta sí mi, ó mọ òun ni wọ́n sọ.
Let me give you butterfly.
Ṣubú ayé yín wá bàjẹ́. Ẹ pariwo wù mí, ayé wù mí dájú ayé púpọ̀ ní gbogbo yín lọ. Ẹ lásàkùtọ̀ pàṣẹ ìṣídà ní gbogbo yín. Tí yóò bá rí yín báyìí, olóòtú gbogbo yín. Òun náà ló ń tẹ́ ó ń ṣẹ̀sìn yín káàkiri yẹn. Ìtò ló ń tọrọ owó káàkiri. Àwọn ní gbogbo yín káàkiri náà. Tẹ́ ẹ lọ sí àwọn ibi tó ti ń jẹ give away. Tẹ́ ló ń tọrọ ₦10, tọrọ ₦5 káàkiri. Ayé gbogbo yín bàjẹ́. Ẹ wá bẹ́ẹ̀ wọ́n ti jẹ́ ká túṣe ọ̀pọ̀ lórí burúkú freedom fighter. Ìwọ́n ti jà fún freedom ilé ẹ̀ tẹ́yọ̀ kú nínú ọ̀ràn ẹ̀rí ni. Èèyàn tó kú nínú ọ̀ràn ẹ lọ́jọ́ kìíní àná, kí lórí ṣe fún wọn? Ṣó jẹrẹ ayé ni? Kí lórí ṣe sọ́rọ̀ ayé tiẹ̀ gan? Ayé tiẹ̀ gan ṣe sábàlábàlá lójú ayé ẹ̀ báyìí. Kí ló dé tó gbọ́dọ̀ ayé ẹ̀ báyìí táyé ẹ̀ jẹ́ rù lójú ayé ẹ̀? Ó ṣeré ni.
Èpè ò lè ṣe ọkọ fún mi mẹ́rin.
Ẹ pé kó ọ̀tá tí ì sọ fún ẹni ò máa gbọ́, wá ti máa gbọ́ òòjà mọ́ ni. Wá ti máa gbọ́ òòjà mọ́ ni, kò ní ṣe é.
Tani ẹ?
Olórí burúkú jẹ́ ń ṣe bí wèrè, ó jẹ́ ń ṣe bẹ́ẹ̀ tó gbé mọ́tò sọ́wọ́, ṣó ń ṣépè fún ẹni? Ṣó tó bá lójú òwò tí ló lè lu face ni? Níbo ló ti wá tó ti jáwá tó ló kù lọ́rùn? Àwọn wo ló ní ẹ́? Àwọn wo ló ní ẹ́? Wọ́n fẹ́ lọ ní kò ní boxers gígan, olórí burúkú, àgùntàn pàṣẹ ṣí kámẹ́rà, jẹ́ ká sáré gbọ́ṣẹ́ wò, jẹ́ ká wẹ̀ látòkè délẹ̀. Olórí burúkú, ṣí kámẹ́rà, má dúró lẹ́yìn kámẹ́rà wèrè. Ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe é rí, ẹ̀yin ọmọ òṣì, ẹ̀yin ọmọ oríta, ẹ̀yin ọmọ bus stop, ẹ̀yin náà wá sí social media, wá ń ṣe rádaràda, ẹ̀ ń ṣe làwùlẹ̀, ẹ̀ ń ṣe gbàgbà o. Olórí burúkú ni gbogbo yín, kò ní ṣe gbogbo yín. Àtọ́bìnrin àtọkùnrin nínú yẹn, ẹ máa ṣòfò dànù ni. Èmi ni mo tọ́ bẹ́ẹ̀ fún yín. Táyé yín bá jẹ́ tó bá ní ìtumọ̀ nínú ayé, ẹ sọ pé wá fọwọ́ gún mi mú kẹ padà wá pé wá fọwọ́ gún mi mú. Ayé yín ti bàjẹ́ lójú wa náà, ṣe gbogbo ẹ̀ láàrin ta yẹn. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin ìtò ń ṣe bus conductor nínú yín, ìtí ò láṣọ lára nínú yín, ìtò ẹ̀ pé wọ́n bọ́ṣọ sí lọ́rùn nínú yín ni. Ẹ jẹ́ máa ń ṣe wèrè, ẹ jẹ́ ń pariwo kí ni ẹ̀jẹ̀ kíkà gbọ́dọ̀ tó ń wò ní ẹ̀jẹ̀ ń rẹ́rìn. Ẹ máa sọ pé ẹ máa sun kúkú ni, ẹ̀jẹ̀ máa sun kúkú tòótọ́. Tábà ti sọ báyìí kílẹ̀ tó mọ́ bẹ́ẹ̀, ẹ̀jẹ̀ máa sunkún gbogbo social media. Ẹ̀jẹ̀ tán gbogbo láì ẹ̀jẹ̀ máa sunkún. Ẹ̀ ta ló pọmọ lọ́wọ́ yín? Ta ló gbọmọ pa lọ́wọ́ yín?
Ẹkún tí ò dàbí bí ẹkún bí ẹkún ọ̀tọ̀ lọ́rọ̀ ayé yín rí lórí TikTok. Kí ló ṣẹlẹ̀ sí bí ẹkún bí ẹkún ọ̀tọ̀ lọ́dọ̀ Joseph Alọ́ba? Tẹ́yìn bá ṣe rere, kí ló tẹ́kún wá yín wá? Kò ní já fún Ṣọ̀pọ̀nà ló máa pa ẹ̀, òun ló máa pa ìwọ. Ìwọ ìṣẹ̀dá tó alábẹ́ freedom fighter ò ní jèrè ayé. Ṣọ̀pọ̀nà ló máa pa ẹ́. Ó ṣí kámẹ́rà, ó ṣí kámẹ́rà, èpè ló máa pa ẹ́. Gbogbo èpè tó ṣẹ́ lórí social media lẹ́nu. Kò sí àìjẹ́ tiẹ̀ tí rán tinú tẹ́bí tara wàá ṣòfò ní tọmọtọmọ. Láyé ẹ̀ tó bá tún ti rí mi anywhere, comment section, avoid me o. Mi ò bá tó gbogbo ní gbálẹ̀ mi o. Tó bá rí mi lẹ́yìn ẹ̀ tó bá avoid mi, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Olórí burúkú yín, ajá tí tómi máa pa Mohbad, gbogbo yín máa ṣòfò ayé tọmọtọmọ ni.
Èpè yẹn máa padà sórí àwọn ọmọ ẹ̀.
Ẹ̀yin olórí Ó ṣe sọ̀rọ̀ tí mo fẹ́ gbóhùn ní ṣe bó ń ṣe pé nígbà tí mo wà comment section ni. Sọ̀rọ̀ sì jẹ́ gbóhùn síta, jẹ́ gbóhùn ẹ̀ náà. Tẹ́ẹ̀sì ẹ̀ fún mi náà, gbé mic ẹ sẹ́nu kó gbóhùn, kó tiẹ̀ jẹ́ ká wo gbóhùn ẹ̀ ṣe lè tó. Kò ní jẹ́ olórí burúkú, wàá pòfo, wàá pòfo tọmọtọmọ ni.
Mo máa fẹ́ jẹ́
Màá máa sọ̀rọ̀ ẹ̀, wàá sọ̀rọ̀, ó máa ń ṣí eré gan, ó máa ń wojú o. Mo tún comment section ń ṣe bẹ́ẹ̀ tó ṣe bàndà, mo wá tẹ mo tẹ sí ìtọ̀wèrè wá ká lónìí. Ó wá ń túlẹ̀ lọ kọ̀ọ̀kan.
Ta ló ká lò fún ẹ?
Olórí burúkú ọkùnrin olùṣeré náà jẹ́ máa lóun lóko lábẹ́ aláyé bàjẹ́, olóòkú onípa lábẹ́ olóṣì ẹ okú ẹ wá ibi tó gbé sí tó gbé áǹgì sí èwo alápá bàbá ìwà ní gbogbo abẹ́ lọ́pọ̀ ọ̀pọ̀ tó wà máa bá mi sọ̀rọ̀. Ó ṣe eré ni bẹ́ẹ̀ mo ní wèrè wèrè kan náà tó wá bíbá ń pèrè bí kinní kan. Ẹ̀yin náà gbogbo ẹ̀kọ́ ṣe rádaràdẹ́ kan ṣe ní sábà jàmbá káàkiri. Oníṣẹ́.
Máa dún yẹ, máa dún ẹ, máa dún yẹ.
Olórí burúkú ni ẹ̀ náà, olórí burúkú ni ẹ̀. Ṣe mọ̀ pé gbogbo àwọn tó wà ní gbogbo side justice for Mohbad yìí yẹn, ṣe mọ̀ pé pálapàla gbogbo kámẹ́rà dà tẹ́ ń bá gbogbo wọn ṣe tó sọ ẹ̀ náà ní gbogbo yín ta lórí yín kò ní jẹ́ olórí burúkú.
Ní sóríire.
Ó máa ṣòfò tọmọtọmọ ni, ó máa ṣòfò, ó máa ṣòfò ni mo sọ fún ẹ yẹn. Wàá pa fún ayé òwò, wàá délé, wàá bòkú ọmọ lé ni. Gbogbo ọkọ tó sáré ayé jáde òní jèrè ẹ. Báwo ogun ọ̀run ṣe ń pàṣẹ sílé ni ayé ẹ máa bàjẹ́ lójú ẹ̀mí ẹ̀. Ó máa fà kíkà kẹ́yìn aṣọ fún ara ẹ ni.
Èpè ò ní Èpè ò ní
Ó ní ṣe oríire. Kí ló tó ń sọ pé pé ò lè fún mi tó ń ṣe pé kò ní ṣe òní gbádùn.
Ṣe ní tì fẹ́ mi olórí.
Mi ò ṣe gbogbo nǹkan báyìí lórí social media ọ̀bọ̀ dà pé wèrè ní gbogbo yín máa ń láì láti sí ìlú ẹ̀jẹ̀ máa gbà bẹ́ẹ̀ ṣe máa gbà nìyẹn. Ó ní jèrè gbogbo èpè tó ń ṣe lórí platform ilé ni wàhálà ìṣòṣùkà kó máa gbé lọ. Ó ti bá tiẹ̀ pàdé. Tó bá tún padà bọ́ síta, tó bá tún padà fọhùn bí èèyàn, sọ pé tẹ́mì kan lórúkọ mi. Ìwọ olórí burúkú olòṣì, ẹ̀yin ọmọ òkú, ẹ̀yin ọmọ àdánù, ta ló bí ẹ? Ta ló bí ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ lẹ́kọ̀ọ́ tí wọ́n kọ́ yín, tí wọ́n wọ́ ọmọ sí yín lára? Ẹ kò ń ṣorí burúkú kiri lórí social media ni. Ẹ kò lánàá, ẹ kò lánàá gbàgbà, ẹ kò máa sọ̀rọ̀ sí anybody. Tí wọ́n bá lọ́jọ́ la tí ìyá tó bí wọ́n tó yà, tí ìyá gidi bá tara tiwọ́ jáde, ìwọ ni wọ́n sọ social media kò ní dandan kó pa obìnrin. Gbogbo àtẹ́ ẹ̀ bá ti wá láti ilé rẹ̀, orí burúkú yín orí social media láti máa rí. Ẹ jáde nínú ilé rẹ̀, ìwà rere ò sí nínú yín. Ẹ rọ́bì sọ yín gbogbo ẹ̀yọ́ ọmọ tẹ́tẹ́ bá yẹ kí yín sábà wọ́n sọ yín kalẹ̀ fún ìyá yín ni. Ẹ wá sí social media, wọ́n máa ṣó pé nìyí. Kò ní jẹ́.
Ọ̀yẹ̀kú ló bí mi, ọ̀yẹ̀kú ló bí mi.
Ọ̀yẹ̀kú yẹn ló máa pa ìyẹ̀kú yẹ̀kú yẹn ló máa fẹ̀jẹ̀ wẹ̀.
Kò ní dáa fún ẹ.
Irú mọ̀lẹ́ máa fẹ̀jẹ̀ wẹ̀ ní Ọ̀rúnmìlà máa fẹ̀jẹ̀, wọ́n máa fẹ̀jẹ̀ bọ̀ ògún pé Ọ̀yẹ̀kú yẹn ló máa pa ẹ́.
Babaláwo lèmi.
Ọ̀yẹ̀kú yẹ̀kú yẹn ló máa pa ẹ́. Ògùn tó ń ṣe irúmọlẹ̀ tó ń ṣe máa dojú ìjà kọ ẹni. Tó bá tún pè, tó bá tún jẹ́ padà wá sórí social media kó wá sọ, ayé ẹ̀ máa ṣá málámálá fáwọn tó ní ẹni. Ọbàtálá máa kọjú ìjà sí Ògún, máa kọjú ìjà sí ẹ. Olóṣì, olórí burúkú. Ó ṣe gbóhùn sókè, kò ní yẹ. Ahmed gbogbo yẹn máa jẹ́ ènìyàn. Mo ní kí sáré wá fohùn lẹ̀. Ó bá ò ṣe gbogbo kí nìbọn ẹ ti rí pé wèrè lẹ láì. Sami Jojo fún jẹ fún jẹ wẹ́ bẹ́ẹ̀ ṣe fún jẹ láì mọ̀ ń pè ní. I swear I like her, e dey sweet me. Ẹ máa sun kúkú ní ọ̀gá yìí náà wà ní tó ti ń gbó lọ́wọ́ gbogbogbò pàpà bingo gbò. Ẹ máa sun kúkú lórí social media ni. Sami darling, wọ́n fẹ́ sam sweet. Àwọn olóríire làwọn táwa kó mára bí olórí burúkú kí bẹ́ẹ̀ ò lè wá sí ká welcome ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀ bóyá máa jẹ́ ní 100 olóṣì olórí gbogbo yín náà lẹ́yìn pàdé àpòpọ̀ tẹ́ mọ́ bó ṣe pa ọmọ yẹn. Ẹ wá ń ṣe orí burúkú káàkiri. Lọ sọ fún àwọn tó ń rán iṣẹ́ wá síta, sọ fún wọn pé oògùn ẹ ò jẹ́. Olórí burúkú babaláwo tí ò lè wojú yẹ àmàlíyàn kan àbíyá afá alọ́run bíra ní gbogbo wọn, gbogbo wọn dà lẹ́nu wọn padà ṣòfò ayé ni. Wọ́n bá wò àwọn ń sọ̀rọ̀, wọ́n sọ pé Ọ̀rúnmìlà ni wọ́n ń bọ̀. Kò ní jẹ́, kò ní yọ Ọ̀rúnmìlà. Ó mọ sọ́ọ̀dẹ̀ tèmi ni oògùn tó kúnlé ló ń jẹ́ bẹ́ẹ̀. Bábá tẹ̀ sọ̀rọ̀ Ọ̀rúnmìlà, ìwọ náà ń sọ̀rọ̀. Bábá sọ̀rọ̀ fún ìwọ náà sọ̀rọ̀. Tó mọ pẹ̀lẹ́ dání, tó mọ fádá ni, kò ní jẹ́. Ó máa ṣòfò ayé ni, ayé ẹ̀ máa ń fáwọn tó ní ẹ.
Mú mi ní pé Níṣẹ́ èmi ò dẹ̀ gbowó lọ́wọ́
Ká kúlù fún ẹ. Jẹ́ bíẹ́lẹ̀ kó tún tọ́ díẹ̀ sí kí tó fún ẹ létí. Tó bá sùn mọ́jú lẹ́ni kí wo nǹkan tó ṣẹlẹ̀. Tó bá di ojú, tó bá sùn mọ́jú lẹ́ni kí wo nǹkan tó ṣẹlẹ̀. Sọ̀rọ̀ bó ṣe máa fi jẹ́ fún ẹ lésì.
Ẹlẹ́nu ogun máa pa, máa sùn, máa tún jí, máa àtàkẹ́ lọ́la.
A ní o sọ̀rọ̀ gbóhùn sọ ẹgbẹ́ ń bọ́jà ti dákẹ́ fún ẹ sọ̀rọ̀ jẹ́ àti ẹ̀gbóhùn ẹ.
Ogun máa pa bàbá ẹ, bàbá ẹ tẹ́mi. Ìkọ́ tó lè pé òfin lè mú mi ní pé
Ọmọ boy, ṣé o lè sọ ibi tí bàbá ẹ wà fún mi? Tó bá sọ tí bàbá ẹ wà fún mi lẹ́nu, màá sọ ibi tí bàbá mi wà fún ẹ. Tí bàbá ẹ bá fi lè wà níbi tí bàbá ní position tí bàbá tèmi wà lẹ́nu, wàhálà ò ní máa ṣe orí burúkú tó ń ṣe, ò ní máa tẹ fámọ́ ajé.
Orí pò lè, orí pò lè.
Tí bàbá ẹ, bàbá tó bí ẹ, tó fi kórópọn ẹ, tó da àtọ̀ sínú ilé ìyá ẹ, tó fi bí ẹ wá sáyé, tó bá wà níbi tí bàbá tèmi Tọ́pẹ́ bá wà lẹ́nu, wàhálà ò ní wà, ò ní máa tẹ fá. Àìríṣẹ́ àìkọ́ ọgbọ́n kan tó Sami Jojo bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ ni ó ní iṣẹ́ ọwọ́ wo ló kọ́? Like question yẹn, ó dà pé o ò fi ilẹ̀ ọ̀rọ̀ ńlá ni o. Tó bá délé, kó lọ jókòó, kó lọ rò ó. Ó ní iṣẹ́ ọwọ́ wo ló kọ́? Àṣé wèrè ẹ bó ṣe ń tẹfá ni wèrè ẹ kọ́ nínú bí tí civilization wà yìí. Wèrè ẹ ń kọ́ bí ó ń kọ́ bó ṣe ń tẹfá. Ayé ẹ bàjẹ́, ayé ẹ ṣá málámálá.
Máa gbọ́ gbà tó ń lórí òkú.
Ayé ẹ ó ṣá málámálá. O ò rí iṣẹ́ ẹjọ́ ṣe ń gbárin mọ́rin, o ò rí káàbọ̀, o ò rí kápẹ́ńtà kan, o ò rí fọganáísà kan. Wèrè ẹ, wọ́n ní iṣẹ́ wo? Simple question, iṣẹ́ ọwọ́ wo ló kọ́? Káti ẹ̀ wò bí àlè help láìpẹ́ ìtò fi ń rùn káàkiri, o tó fi ń ṣe fátó ló ń dífá kiri. Sọ fún mi, iṣẹ́ ọwọ́ wo ló kọ́?
Tó máa yẹ kí n sọ̀rọ̀.
Ọ̀sáré fún mi lọ́rọ̀. Màá wà sí tí wọ́n ti ń sọ̀rọ̀. Àbólórí burúkú ni ìtọ́jú ọ̀gá yín pátápátá. Mi ò lè dúró lórí platform, kò dúró bẹ́ẹ̀. Ṣó ń ṣe èrè ṣé mi ni wàá jẹ́ kó sọ̀rọ̀? Kò ní yẹ, kò ní yẹnu tó fi sọ.
O ò ní jèrè tèmi.
Ó kó tó máa tẹnu mọ́ nìyẹn náà, ó gbóhùn ni. Àwọn ìyá ẹ̀ ló ń sọ̀rọ̀ náà.
Ta ló
Ìyá ẹ̀ lè fi jẹ́ ìyá olórí burúkú ni ẹ̀ ni. Màá sọ̀rọ̀, wàá sọ̀rọ̀, kò ní yẹ, kò ní yẹ àwọn tó ní ẹ, kò ní yẹ tìrantìran, wàá ṣòfò ayé ni, kò ní jèrè. Ikú gbóná ló máa pa ẹ́, ó máa fi gbogbo nǹkan tó tarí ẹ jáde tó jẹ́rìí, ó máa filẹ̀ sáyé lọ ni. Àìsàn máa gbé ẹ dé ni. Kò ní yẹ.
Àwọn ọmọ ẹ̀ lásán máa gbé, àwọn ọmọ ẹ̀ lásán máa gbé dé.
Olórí burúkú, ó ṣe sọ̀rọ̀.
Àwọn ọmọ ẹ̀.
Ó ṣe sọ̀rọ̀. Mo jẹ́ ṣe bí olórí burúkú ojú pé Ẹ jẹ́ ń ja wèrè sórí social media látànà.
Èyí tí mò ń sọ yìí Èyí tí mò ń sọ yìí kọ́.
Ẹ jẹ́ ń ṣe bí olórí burúkú, ẹ jẹ́ ó jẹ́ ń sọ pé ẹ máa sunkún, ẹ jẹ́ ń sunkún káàkiri. Tẹ́bá náà ẹ máa sunkún yàrá kọ́ nípa kẹ́rẹ́ lọ́wọ́. Ìtí mo fi nàwọ́ náà lálẹ́ yìí báyìí bó ṣe wà yẹn, títí 3 hours, 4 hours mo gbéṣẹ́ lé ẹ lọ́wọ́. Tó bá dákẹ́, ikú máa pa ẹ ni. Tí bá kúrò nígbà tó bá fi lè dákẹ́, ikú gbóná máa wọlé tọ̀ ẹ ni.
Àwọn ọmọ ẹ̀
Láì tí ẹ tó bá tún gbọ́ pé wọ́n sọ̀rọ̀ sórí social media, mo mọ̀ pé wàá máa kárí wọlé ni. Olórí burúkú, olóṣì, ọmọ pa òbí ìbọn, ọmọ bàjẹ́ ìsinmi, ayé ẹ̀ máa bàjẹ́. Èmi á fọ ọmọ ayé òní gbọ́ mi.
Ókè lára.
Ikú pa ẹ́. Mo jẹ́ wá comment section, mo jẹ́ rọra fún wèrè jẹ́, ó tún jó wèrè lórí òkè tó wà yẹn, ó tún jó ẹ. Wọ́n ní iṣẹ́ ọwọ́ wo ló kọ́? Baby, ó yá, sọ iṣẹ́ ọwọ́ tó kọ́. Baby, sọ iṣẹ́ ọwọ́ tó kọ́. Àwọn bí láìpẹ́ aláwọ̀ kankan tá à ń ṣe Mohbad Foundation kìíní fún tá à ń help wọn, bóyá ká fi wọn náà sí. Olùsọ ẹ̀jẹ̀ pọ́pẹ̀lẹ́ ló ti ọ̀pẹ̀lẹ́ ló ti ṣáná, bóyá ká rà mí fún ẹ. Tó bá jẹ́ nǹkan kan tó fi rúbọ ló ti wọlé, jẹ́ ká rà mí fún ẹ. Olórí burúkú ẹ, bóyá ká jẹ́ bẹ́ẹ̀ tọ́jú ìyàwó ẹ, tá bá lè bẹ́ẹ̀ kó aṣọ sí ìyàwó ẹ lọ́rùn náà. Kò sí nǹkan táwọn ò lè ṣe. Onínú mímọ́ là wà. Jẹ́ ká ràn ẹ́ lọ́wọ́. Kò ní yẹ. Màá sọ̀rọ̀, màá dúró, màá máa sọ̀rọ̀, wàá sọ̀rọ̀. Tó fẹ́ ṣòfò ni. Àwọn ọmọ náà jẹ́ ikú ló máa pa obìnrin tó bá obìnrin, gbogbo àwọn obìnrin tó bá tẹ̀wọ̀ fún, ikú ló máa pa wọ́n. Ó ní ṣe ó ní àbólórí burúkú làwọn ẹ̀dá, àwọn ọ̀run ẹ̀ máa ṣòfò ni. Ó ti wà fẹ́ ẹ̀kọ́ wọn máa rẹ léde. Bàbá ẹ̀ máa padà, ó máa padà máa tẹ̀ párìn kiri bí ẹni tẹ̀pa ọjọ́ olórí.
Ẹlẹ́nu Ẹlẹ́nu ni ẹ.
Ìwọ náà mọ̀ náà, ẹnu yẹn náà láti sára wa náà tó ṣe tó wáìn ni tó fẹ́ máa wáìn federal ní ògbọ́n nǹkan tó ń pè ní kò pọ̀ létí ẹ ní worldwide. Irúnmọlẹ̀ tó ń fi pò mu tí pọ̀pọ̀pọ̀pọ̀ máa tú sí ẹ lójú ẹ̀ mẹ́lò. Olórí burúkú, ìbọn mo bá yí ẹ jẹ refreshment ń bíbá ẹni ẹyin wèrè.
Ẹlẹ́nu ni tó ń sọ̀rọ̀ náà sí.
Ẹ jẹ́ ìṣàánú ilé, mo ti fẹ́ pa ilé ìsàmì jòjò, ẹ má bá mi gun lọ bẹ́ẹ̀ yín gun lọ yẹn. Àwọn ọ̀gá ẹ ni kò lọ pè wá pé mo ti ẹ̀fẹ́ sọ lẹ́nìkan mo fọ́kọ̀ ìbọn bá wò.
Èmi ò lọ́gàá.
Àwọn ọ̀gá ẹ̀, àwọn tó ń kọ́ ẹ, lọ pè wọ́n wá. Sọ fún wa pé òun yẹn ti jáde. Sọ fún wa pé mo jáde síta, mo sáré kí wọ́n á gbọ́ṣẹ́ yín wò kí n gún yín lábẹ́rẹ́. Ẹ máa ṣọ́ọ̀kù ni.
Ọmọ ẹrú ni wọ́n jàre, ẹlẹ́nu ni ẹ, ò já wọn kankan, èmi ò lè
Ó mọ pẹ́rú máa ń jọba ṣá. Ṣé wọ́n ti sọ fún wa pẹ́rú máa ń jọba?
Mo ò lè bẹ̀rù ẹ.
Ẹ nǹkan tí gbogbo yín fi gbogbo 20 ọdún 2 tẹ́ fi ṣe lórí Justice for Mohbad, èmi irúnmọlẹ̀ tó ń mu jẹ́ pòpòpò, èmi nìkan ni mo ṣe single handedly, kò ní yẹ. Àní máa bọ́ ẹ pẹpẹ bẹ́ẹ̀ bí ìbọnú DM mi kò sọ̀ṣọ̀rọ̀ ayé ẹ fún mi. Màá bọ́ ẹ. Ó láwọn kan náà tá à ń bọ́ ń dájú tá à kò sọ síta. Ìwọ olóòrùn ló ṣe onípátá gígùn. Olùpá àwọn ọdún àwọn tó wọlé wá sókè sí tó ń tẹ ayé rẹ gàgẹ́, ayé rẹ gàgẹ́ ni àwọn ọmọ bus stop ten kókó bọ̀ ju gbogbo àwọn tó support Kò ní yẹ.
Kò ní dá fún bàbá ẹ̀ tèmi. Kò ní dá fún bàbá ẹ̀ ní tí bàbá ẹ̀
Bí ẹ ṣe wá ń dún báyìí, ṣó tún wọnú passage àwọn tó ní ẹ ni ká kúlù fún ẹ. Olórí ẹgbẹ́ jẹ́ kí Kí landlord ẹ lé ẹ jáde ńlé lọ́la. Àwọn ẹgbẹ́ ẹ̀kọ́ náà, àwọn pọ̀kíyàn, wọ́n padà, àwọn tó yí pẹpẹrẹmpẹ, wọ́n padà dápò wọn síta ní gbogbo alárí kò wọn. Wọ́n máa jẹ́ kíkò tiẹ̀ náà ṣẹ̀sìn olórí burúkú. Kí kámẹ́rà kásáré wojú ẹ, olóòórùn smello. Àwọn ẹgbẹ́ ẹ arí wọn pọ̀kíyàn náà, wọ́n padà dẹrù ẹ̀ síta ni. Ìwọ́n jọ́ dẹrù ẹ̀ síta, okú gbé, tó bá kú okú gbé. Olórí burúkú, wàá padà wá sọ̀nà wàá tọrọ owó ni àti jẹ́ àti mú. Ẹ bóyá wàá jẹ́ ní ẹ̀yìn tèmi, mo fi ní kọ́mẹ́tì tí wèrè yìí sí olóòórùn lè jà. Smello lè jà èrè. Wèrè pọ̀ lóhùn. Ó ní bí tí wọ́n ti ẹtí tó kálọ̀ lórí. Olórí burúkú, mo fẹ́ mú pàṣọkọ̀ ni. Pàṣọkọ̀ fẹ́ mú ẹni, ayé ẹ fẹ́ bàjẹ́ ni. Òun gbọ́ tèmi máa sì kò pọ̀ létí ẹ ni. Màá dúró mi kan, màá tẹ sí kí n bẹ̀. Ayé irú wọn lẹ̀ gan forí balẹ̀ orí bí gbogbo ẹ ṣe dákẹ́ rọ́rọ́. Ó ṣe ní ọ̀pọ̀ tó wá gbèjà ẹ. Àwọn olórí burúkú ẹ, àwọn ọjọ́ ìnáwó ṣe gòkè wá sí kan wá gbèjà ẹ. Kò ní yẹ ká kúrú fún ẹ.
Àwọn tó ń bẹ̀rù ẹni.
Ìwọ náà mọ̀ ọ̀nà ó ń sọ fún ẹ ní pọ̀pẹ́ ó ti kọ́ wèrè.
Ogun ló máa pa ẹ́.
Kò ní yẹ. Àwọn ògùn ò lè pa mí, o mọ nǹkan tó ń bọ nínú ìlú náà sọ fún ọ̀sán sọ́ọ̀nì mi fún ẹni. Oògùn tó kúnlẹ̀ mi, wọ́n fọmọ rẹ̀ bọ̀ rẹ̀, wàá ṣọ́kù wàá kó mi lọ ni.
Màá wá sórí platform ẹ, màá wá sórí platform ẹ, màá wá attack ẹ. Màá wá sórí platform ẹ.
Tó bá wá Tó bá wá òkú béèrè, ó yá, máa bọ̀, máa bọ̀.
Màá wá attack ẹ.
Tó bá fi nǹkan tó sọ lálẹ́, tó bá ṣe wàhálà, wàá ṣókun máwọn tó ní ẹ lọ́wọ́ ni.
Ó yá. Olórí burúkú.
Tó o bá ṣe nǹkan tó sọ lálẹ́ yìí, wọ́n ló fẹ́nu ara ẹ sọ o. Ọ̀rọ̀ tó sọ yìí, tó o bá wá sórí platform yẹn wá attack mi, ó máa owó, ó máa ṣòfò ayé tọmọtọmọ ni. Ó lè máa ṣe é tó sọ yìí, tó yẹ kó fẹ́nu ara ẹ sọ yìí, tó o bá fi lè ṣe é, ó máa ṣókun máwọn tó ní ẹ lọ́wọ́ ni.
Màá wá sórí platform ẹ. Ọmọ ẹlẹ́nu.
Mo dí ẹ, mo dí ẹ, mo fọwọ́ fún ẹ nímú, mo dí ẹ, mo fẹ́ wo bó ṣe tó.
Ẹlẹ́nu.
Ó lè wọ platform mi wá ní ṣó pé èmi kan wá tẹ̀ sí ẹ lójú mi wá ló fẹ́ wọ.
Màá wá mẹ́tẹ̀lẹ́, màá wá kò sí ohun tó máa ṣẹlẹ̀.
Tó bá wọlé òní padà láyé. Ó lọ bèrè ní sọ pọ̀ létí lórí TikTok, tẹ́mi platform ò pọ̀ létí ẹ ni.
Màá wá kò sí ohun tó máa ṣẹlẹ̀.
Kò ní ṣẹ́.
Ẹlẹ́nu.
Wẹ́rẹ́ lọ́wọ́ ní kó lọ́wọ́ bì kan kú sí olórí burúkú.
Ọmọ ẹrú ìbá ẹ̀ ló máa
Jẹ́ ìṣòro níbi kan náà tún lè ní ìdí èsì ẹ. Sáàmì ẹ wọ ọmọ náírà àti wèrè ilẹ̀. Ẹ Sáàmì kan burú, Sáàmì ẹ burú o. Lẹ wá ń gún àwọn pípọ̀ lábẹ́rẹ́, mo rò pé ẹ̀ ní jáde. Ẹ wá ń gún wọn lábẹ́rẹ́ kiri. Ẹ fẹ́ pa wọn ni.
Ogun ló máa pa ogun yín.
Wọ́n kí dẹ̀ ni. Ògùn tó ń lọ yẹn gangan nǹkan táwa fi ń jẹun, àwọn àtògùn jọ ń rèdí báyìí.
Òun náà ló máa padà pa ẹ́.
Àgbọ̀gùn rèdí kọ́ ọ̀ ìṣòro àwọn ìfẹ́
Òun náà ló máa padà pa ẹ́. Ògùn náà ló máa pa ẹ́.
Àwọn agbógun jẹ agbógun àtúnkìsògùn rẹ̀. Ó ti gbọ́ rẹ̀ kí ló wọlé fún akínsògùn. Ìwọ gan tó sọ́pọ̀ bòrìṣà gan wọn bí ẹ̀dá kó gùn dúró kó dúró. Àwa ìtúhọ̀gì ògùn àtúnkìsẹ̀ ń rẹ̀. Tó ń wá ẹ̀yìn, wọ́n pè wọ́n worldwide òkú ṣeré ni. À ń gbógun jẹ àbáyọ ọjà bàtàlájà. Kí ló mú yín tẹ̀rẹ̀ ayé tẹ̀rẹ̀ ọwọ́ yọ láti jọjọ ìṣe ń wáìn? Ṣé bí gbogbo yín pariwo wọ́n ti ránṣà sí wa, wọ́n ti ránṣà sí wa kẹlẹ̀ mọ́ pa pọ̀ létí. Yálà ìyá ẹ̀.
Àwọn olórí burúkú bàbá ẹ̀.
Olùṣòwò olùwèrè lọlẹ̀, ó kún slow motion. Nígbà tó ẹ gbẹ́sẹ̀ kan tí mo sọ pé lẹ́nu ẹ máa lè kúrò nílé, ẹ rí pé kò lè sọ̀rọ̀ mọ́, wèrè olórí burúkú. Kò fẹ́ kó bẹ̀rù ẹ̀ ta láàárọ̀ ọjọ́ kejì, wàá bẹ̀rù ẹ̀ ń bodè, wàá lé àwọn àtìpá jù síta ni ológun ṣán.
Olórí burúkú.
Bẹ́ẹ̀ mi rí question
Ogun máa pa bàbá ẹ̀.
Bẹ́ẹ̀ mi rí question kan lọ́wọ́ ẹ̀.
Òní jèrè tọmọtọmọ.
Pé tó bá ti ṣe data fún yàn ẹ̀ lọ́fẹ̀ẹ́ ló fò.
Ẹ jẹ́ kí dáṣẹ̀ tán síbẹ̀ lẹ́nìí kí wèrè lọ jókòó síbì kan.
Ogun ló máa pa ogun yín. Mo ò fọ́ fún yín. Ẹ̀ ní jèrè.
Freedom máa mọ̀ òun lọ, ìyá máa jẹ freedom o. Ìwọ ló wá jẹ gbogbo ìyà, gbogbo ìwà tí bàbá ẹ̀rù gbogbo wọn wù láti jẹta, ìwọ ló wá fara kó síbọ̀. Ológun.
Èmi ò fọ́ fún yín. Ṣé èmi fọ́ fún yín?
Wọ́n parọ́ ṣẹ́ wèrè. Gbogbo ìyà tí ẹ kó jẹ gbogbo èèyàn, wọn nìkan ló wá fìyà ẹ̀jẹ̀ parọ́ ṣẹ́. Kò ṣiṣẹ́ lára ológun ṣán. Ire o, Ahmed, take care jàre.
Pa ogun yín, ẹ̀yin lórí burúkú tèmi ò ní jèrè.
Ní sùúrù, ní sùúrù bí.
Àwọn olórí burúkú ni wọ́n ni. Ọlọ́mọ bá ti wà ní tẹ́mi lè.
Gbẹ́nu ẹ̀ dákẹ́ náà jẹ́ mi rí question kan lọ́wọ́ ẹ̀. Ìwọ náà
Ò ní jèrè, ò ní jèrè tọmọtọmọ.
Gbọ́, mo ti gbọ́ sí kúkúrú ni mò ń tà tí mo fẹ́ fi jèrè ẹ̀.
Freedom tí yóò free.
Ayé yín.
Jọ torí Ọlọ́run, freedom. Kí ló dé tó lọ? Kí ló dé tó ń dúnú toilet? Ó pèrè ní freedom fighter, ó ò free. Ó dẹ̀ ń nùkú mọ́nú. Àfi bí wèrè. Bí wèrè tó ṣẹ̀ fún ṣèlì lẹ́sẹ̀.
Yálà ìyá ni Yálà ìyá ẹ̀.
Olórí burúkú ni ẹ o. Olórí burúkú ni ẹ. Ó ìwọ kò ìwọ ti jèrè. Ìwọ ti jèrè. Jọ.
Ẹ̀ ní jèrè ẹ̀yin lórí burúkú.
Ifá kí ló kí ló kí ló ń pe Ifá?
Ẹ̀yin akọkọjáyé, ẹ̀yin akọkọjáyé.
Kí ló ń pe Ifá? Define ẹ̀ fún mi, kí ló ń pe Ifá?
Ẹ̀yin akọkọjáyé.
Define Ifá fún mi, mo fẹ́ gbọ́.
Lọ́bẹ̀ lọ bàbá ẹ̀. Ẹ lọ́bẹ̀ lọ bàbá ẹ̀.
Olórí burúkú ni ẹ. Ó pèrè pèrè ní freedom.
Lọ́bẹ̀ lọ bàbá ẹ̀.
Olùṣe òfin owó ṣe ń dún. Òun dún bí ẹ̀rọ
Akọkọjáyé.
Òun dùn.
Ẹ̀rí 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 ẹ̀rí.
Ẹyọkọ kọjọ yẹ ẹyọkọ, gbogbo ebú tó nílẹ̀ mi nìyẹn, gbogbo ebú tó nílẹ̀ sórí ní ilé ìbò kankan tí mo fẹ́ bu ẹ, àbúrò mi ti fún ẹ jẹ, ìyẹn ti.
Nígbà tí mi ò ṣe lórí.
Ó dùn mọ́ mi gangan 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 gangan, yí ẹ ti bàjẹ́, òní ò ní ṣoríire, ó máa ṣọ́kú mọ́ ọ̀tọ̀ ni ẹni àbó lórí burúkú ni ẹni. Kí ló ṣe ẹ́? Wọ́n àwa pọ̀ ọ̀gbà wà, consciousness wà, gbogbo ẹ̀ wà. Tó bá gbé wa máa gbé fún ẹ, tó bá gbé wọn máa ṣáàgì wọn mú ẹ, tó bá gbórí wọn máa ṣàdámórí ẹ. You dey craze, you dey wetin dey worry you?
Ẹ ní kójú òtì
Wetin dey worry you? A posh sórí bá ṣe posh tó bá ṣe bá sì sí bó ṣe rẹ́rìn. Wọn ò bí ẹ̀dá kó gbóhùn sókè, wọn ò tí bí yàrá ìyá ẹ̀dá kó gbóhùn sókè. Tó bá gbóhùn sókè, ikú máa pa ẹ̀ ní. Tó bá bí ẹ̀dá kó gbóhùn sókè tí kò bá.
Ẹlẹ́nu ni gbogbo yín, ẹlẹ́nu.
Ìwọ ọmọdé sọ́ka, ìwọ idiot, kí ló mú yín tẹ̀ sunkún kiri? Kí ló mú yín tẹ̀ sunkún kiri? Tẹ̀ sọ tó dẹ̀ sọ fún ẹ, kò sí tẹ̀lé fi rótẹ́sàm tẹ̀lé fi ṣe ó ti lọ.
Ẹlẹ́nu ni gbogbo Apapọ̀jáyé.
Olùṣọ́ lórí burúkú, ọmọ òfò tó ó ní òṣè níyàwó lé tẹ̀ ń ṣòṣì, a máa pa ìwọ náà, máa kú gbẹ̀yìn ni.
Àti ríṣọwọ́ yín. Àti ríṣọwọ́ yín.
Gbàgbé ṣe sọ fún ẹ, ó máa kú gbẹ̀yìn ni. Lílọ lílọ ló ń kẹ́yìn bọ̀ ibọ̀, ó máa lọ gbẹ̀yìn, ó máa kú ni, kò ní dáa fún ẹ.
Àwọn fọmọ rẹ bọ́ rẹ.
Ìwọ kẹ, ìwọ tó ti kú sáyé, ìwọ tó yẹ kó ó ní wọn fọmọ rẹ̀ bọ́dà.
Àwọn fọmọ rẹ̀ bọ́ rẹ̀.
Àní kí ni ìtumọ̀ ifá? Ìwọ define ifá fún ẹ.
Àwọn fọmọ rẹ̀ bọ́ rẹ̀.
Àwọn mọ̀ bí o mọ̀ kan tó ń pè láwo, tó bá yẹ kó ṣe àwọn tó tọ́. Sọ fún mi.
Ẹni jèrè.
Orúkọ kí ló ń pè lẹ̀? Sórúkọ tó ń pè lẹ̀ fún mi, sọ fún mi, mo fẹ́ gbọ́. Ó fi ẹ̀dá, you cannot. You dare not.
Olórí burúkú.
Tó bá sọ lásán, tó bá ṣe fẹ́ sọ lásán, ilẹ̀ máa gbé ẹ̀mí ni, kò ní dá fún ẹ.
Lọ́pọ̀kùnrin wá, lọ́pọ̀kùnrin wá, obìnrin ni wọ́n mú lè bẹ́ẹ̀ engage.
Ìwọ àti ta ni? Face mi, face mi, freedom yóò free. Olòṣì ẹrú, ọmọ ẹrú, olórí burúkú. Ó dẹ̀ péré ẹ lọ́mọ ifá. Ifá ò parọ́, ifá ò ṣèké, ifá ò mú nǹkan mọ́ nǹkan. Ṣọlá àtijọ́ tí wọ́n ti parọ́, ọjọ́ ìlà ayé ò ti nítumọ̀ mọ́. Ìjọ tó ti mú irọ́ mọ́ ti tẹ wọ́n mọ́lé ayé ẹ, òun láyé ẹ ti dojúrú. Ìjọ tó ti bẹ̀rẹ̀ sí í ṣèké, ìjọ yẹn ni láyé ẹ ti bàjẹ́. Ìjọ tó ti bẹ̀rẹ̀ sí parọ́ mọ́yàn, tó ti bẹ̀rẹ̀ sí tó ti ń ṣe nǹkan burúkú, àtijọ́ yẹn ló ilé ayé ẹ̀ ti dojúrú, kò lè nítumọ̀ mọ́. Ṣé wọn kọ́ tó ń pè ní puzzle? Sórí puzzle ní ayé ẹ̀ kò lè nítumọ̀ mọ́, ó ti wọ mi ni, it's gone. Tó bá gbọ́, that is to say it is gone, it's gone forever.
Àfijọ́ tó bá mọ tó ìjọ́ tó bí mi nínú.
Ó ti gone, it's gone. Olùṣọ́ lórí burúkú,
Ìjọ́ tó bá mọ tó bí mi nínú.
Olùṣọ́ lórí burúkú èèyàn yìí, ìwọ táyé ò ní mí ni olùṣọ́ pẹ̀lẹ́ ní.
Ayé wọn ẹni ayé wọn ti bàjẹ́. Ayé wọn ti bàjẹ́.
Ó ṣe ṣe kiri, ó ṣe jábàá.
Freedom.
Àti ó fi dára.
Ogun máa pa ẹ́ ni. Àwọn tó láyé máa fẹ̀jẹ̀ wẹ̀ ni.
Ó wá ní.
Ó máa ṣòfò dànù ni. Torí bó ṣe wà yẹn, àná lámilámi, wàá rìn lọ, wàá sọ lọ ni. Ìwọ lórí burúkú, bó ṣe sá lọ yẹn, wàá máa sá lọ. Bó ṣe máa sá wọnú igbó nìyẹn. Olórí burúkú, aláyé bàjẹ́, olórí burúkú, ọmọ òfò, ọmọ ìrankíran. Máa sá lọ náà ni o, àná lámilámi là á rí, ẹnì kò rábọ̀ ẹ̀. Freedom fighter máa lọ bẹ́ẹ̀, ó di gbére, ó dàrínà kò, olórí burúkú, Aláyé bàjẹ́, Olórí burúkú, aláyé lọ́sílọ́sí, máa lọ, ó máa lọ, wàá sọ lọ, wàá sọ bó ṣe máa sọ kú nìyẹn.
Lọ bèrè wá. Wọn bínú ọtí.
Ìwọ olórí burúkú, ọmọ òfò, aláyé bàjẹ́, aláyé rádaràdà, aláyé rọ́sírósí, bó ṣe sọ lọ yẹn náà ni kò ṣe máa lọ. Bó ṣe sọ lọ wò ó ní agbára kò kí bojú wẹ̀yìn. Freedom fighter, bó ṣe ń lọ yẹn ni kò máa lọ o. Má bojú wẹ̀yìn o, máa lọ bẹ́ẹ̀ ni, máa lọ. Ọlọ́run máa wọlé àánú àwẹ̀ yìí. Gbogbo nǹkan tó fojú ọwọ́ ẹ̀ ṣe, ẹ̀yin ọwọ́ ni wàá fi dànù. Freedom fighter, gbogbo wọn ìṣẹ̀dá tó wà lábẹ́ freedom fighter yẹn, as long as pé ìyá ẹ ládìí báyìí ó fi bí ẹ, lágbára Ọlọ́run, wàá ṣòfò ni. Ògùn máa pa ẹ́ ni lágbára Ọlọ́run. Ọ̀túnba.
Ẹ fún bàbá mi ní Ọ̀túnba nìyẹn sẹ, Ọ̀túnba Awópẹ̀tù ní sẹ. Yéé, Ọ̀túnba ní sẹ. Olòṣì ti sá lọ, ó ti sá lọ.
Alọ́lámilámi là ń ẹnì kò bí lábọ̀ ẹ̀.
Dúró.
Omi kì í ṣọ̀kó tún padà sẹ́yìn. Igbó rere ní ilé adẹ́tẹ̀, olórí burúkú ọmọ kálòlò. Ẹni àwọ̀ làwọ̀ sùn.
Ọ̀túnba.
Àtàlẹ́ ibo lọ́túnba wà? Lágbára Ọlọ́run, wàá sọ́kù ni o.
Ẹ má bú Ahmed, ẹ má bú Ahmed, ẹ fà Ahmed lẹ̀. Ahmed
Olórí burúkú, ọmọ òfò, aláyé bàjẹ́.
Ahmed lẹ̀.
Ẹ̀yin ọmọ òfò tẹ́ ẹ̀ níran, ẹ̀yin olórí burúkú tó jẹ́ pé yẹ kán fi yín ṣe nǹkan oṣù dànù ni. Ká ní pé wọ́n bí ẹrin tí.
Moderator.
No just dey drop anybody anyhow, because I know say no be Ahmed dey drop us. No dey drop anybody anyhow. Whoever the moderator is, jẹ́ kó rí pé ẹ jẹ́ kó rí pé no drop us, you understand? Because no be your platform. If Ahmed know say he no want us here, Ahmed go close the platform, he go drop everybody, you understand? No just dey drop anybody anyhow. Make whoever the moderator is, jẹ́ kó rí pé lọ yára ẹni brain, kó jẹ́ kó rí ẹ pé, you understand? Ẹ̀hẹ́n. So make una jẹ́ kẹlọ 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 sí mi ẹ̀dọ̀. Ahmed sọ fún moderator ẹ kó jẹ́ kó rí òun pé ẹ má ṣòṣì bí báyìí. Wo freedom tí ò free máa gbórí ẹ padà bọ̀, kò ní dáa fún yàrá ìyá ẹ. Ó máa ṣánkú mọ́ wọn tó ìsinmi àwọn ìsìnkú àwọn tó ní òní jèrè ẹ. Ẹ̀yin olùṣe olórí burúkú aláàní jàmọ́sẹ̀. Ìsinmi ti dé bá wa wò ráyè òṣì. Tó bá gbọ́ ìfọkànbalẹ̀, wọ́n wound us, ó fẹ́ wound àwa, àwọn ò ráyè òṣì. But ẹ bá gbé wá, ẹ má gbà torí pé àjàmọ́. Tẹ bá lọ gbé wá lásán, a máa gbé fún yín ni. Tẹ bá gbé wá, a máa gbé fún yín ni. I swear to Almighty God, if una bring nonsense, we go give you woto woto. Craze dey worry all of una. Ó yá ń lé jàre, jẹ́ àlọ́lé èyí tá a ṣe ń bí tó. Ó yá ń lé, ẹ̀yin ọmọ òfò játijàti.
Hello. Hello, Abasi. Ẹ jọ̀ọ́, kí lóhun tó ń ṣẹlẹ̀ gan-an? Ẹ jọ̀ọ́, kí lóhun tó ń ṣẹlẹ̀ gan-an? Mo sáà ń gbọ́ pé ìpè látàárọ̀ ni. Ẹ jọ̀ọ́, kí lóhun tó ń ṣẹlẹ̀ gan-an kókó gan-an? Ẹ́ mi ò gbọ́ yín o. The music. Mi ò gbọ́ àwọn eléyìí ti sùn. Hello. Ayé rẹ̀ bàjẹ́, ìwọ tó ní pé kí n lọ wá sí Google rẹ̀.
Hello, ṣọ́ọ̀tì lọ ni. Hello, freedom na. Ẹ̀gbọ́n, freedom na. Ẹ̀ẹ́ bọ́ọ̀lù ẹ̀kọ́ yìí nà. Ẹ̀
Freedom ọ̀pàrà kúrò ní bíbá yìí ni. Èmi tí a ń bẹ̀rẹ̀ pé kí lóhun tó ṣẹlẹ̀ gan-an torí èmi ò mọ ohun tó ṣẹlẹ̀.
Lórí burúkú, lórí
Ẹ̀gbọ́n freedom, kí ló ṣẹlẹ̀ gan?
Ẹ ní kí ló ṣẹlẹ̀ ṣé?
Ohun tí mi gan náà ń béèrè pé kí lóhun tó ṣẹlẹ̀ gan-an tí ó fi di pé báyìí bí ọ̀rọ̀ ìpè lórí.
Kú ó báyìí pẹ́.
Àwọn agbófinró agbófinró ni wọ́n jàre, ẹlẹ́nu ni wọ́n. Àwọn yẹn kẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ dákun, kí lóhun tó ṣẹlẹ̀ gangan kókó gan-an?
Wọ́n fẹ́ para wọn ni. Wọ́n fẹ́ para wọn.
Kí láyé pa
Náà ẹ já mi sí iná torí mi ò mọ ohun tó ṣẹlẹ̀ láti bẹ̀rẹ̀.
Ẹ mọ ẹ mọ wọn tẹ ẹ mọ wọn ẹ mọ wọn ẹ mọ wọn ẹ mọ wọn.
Wọn ni lórí burúkú ni wọn, lórí burúkú ni wọn. Ogun ló máa pa ogun o. Ìpínlẹ̀ iṣẹ́ ò lè mú mi, èmi ò wọ ẹgbẹ́.
Àwọn òwe sáré lọ ṣáwà ni.
Èmi ò gbowó ní Èmi ò gbowó ní Church of Mohbad rí.
Sáré lọ ṣáwà ni.
Ìpínlẹ̀ iṣẹ́ ò lè mú mi, ẹ̀sìn astan kò lè mú mi, ẹ̀kan lẹ́nu ni. Ẹni tó bá wo ìpìlẹ̀ kí máa mú olórí burúkú ó ní wáyé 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 dáyọ̀ ẹ̀yìn tó ọdẹ lórí èmi nìkan ò ní jèrè lórí burúkú yìí. Èmi yẹn náà wá lẹ́nu, èmi yẹn náà wá lẹ́nu lókè máa bẹ̀rù máa pa gbogbo.
Sọ́yìn má bínú, sáré lọ ṣáwà ni. Má bínú, sáré lọ ṣẹlẹ̀.
Don freedom.
Kí ló ṣẹlẹ̀?
Ẹjọ ẹ kàrá ẹjọ ẹ kàrá explain ohun tó rà ṣẹlẹ̀ tó fi di pé báyà argument fi ń ṣẹlẹ̀. Ẹjọ ẹ dákun.
Ẹ wo ẹ̀gbọ́n, àwọn ẹ̀yà wò ní níjàre a ní gbọ́dọ̀ aṣọ ni ẹ mọ̀ pé ọ ní nígbà mọ ibẹ̀ sọ òkùnkùn àti mọ́lẹ̀ ò lè jọ ṣìnà sẹ́yìn ọmọ òkùnkùn láwọn ẹ̀ ọmọ èṣù ni wọ́n. Wọ́n support ara wọn ni.
Ẹ̀gbọ́n mi freedom. Èmi sáré ọ̀rọ̀ ẹni ìgbà tí mo kàn fi àti tèmi sílẹ̀.
Mo bọ́lẹ̀ ní gbogbo wọn wọlé lẹ́yìn kankan, wọ́n mú mi sọ́wọ́. Ta ló ń gbé wọlé? Ṣé wọ́n lè gbé wọn wọlé?
Ìwọ tó ní
Wọ́n yẹ kó mo gbé ẹ́.
Olórí burúkú kan náà sẹ́ni mẹ́sẹ̀ kémi ọlọ́sùn, ṣé òwò tó ṣe wíìfì fún mi ni òfò ló sì wọ́n tó ní pé kí n lọ sùn ni.
Olùyàdá àwọn èèyàn ẹ̀ mẹ́ta náà
Gbé wọn wọlé, wọlé lẹ́fi ṣe moderator.
Ẹ̀ẹ́ ṣé wọ́n wọ́n wọlé ni?
Wọlé ọkọ níṣẹ́. Wọ́n á fèsì mí nìkan.
Ó ti pẹ́ tó ti send request, but tèmi nìkan ni mo gbé wọlé.
Gbogbo yẹn ní jèrè.
Ẹ má bínú ṣẹ́gun, ẹ má bínú bọ́.
Ọ̀rọ̀ bínú kan àwọn ẹ̀mí ò fọ́ fáwọn ẹ̀ mi ò fọ́ fún wọn. Mi ò fọ́ fún wọn. Ẹ lè ṣe moderator ẹ̀, èmi ò mọ ẹ ṣe moderator ẹ̀, mi ò kí n ṣe ìpè fún mi o.
Ẹ̀ẹ́ so bàbá ti ṣẹlẹ̀ gan nìyẹn o.
Wọ́n á fèsì mi nìkan.
Ah, ọ̀gá.
Àwọn olórí
Ah,
Àtẹ̀mí.
Ẹ má bínú ẹ̀gbọ́n mi, ẹ má bínú ẹ̀gbọ́n mi, ṣẹ́gun, ẹ má
Obìnrin àtẹ̀yìntàn lásán lásán, èmi á máa bẹ̀rù ẹ̀.
Ẹ má bínú ẹ̀gbọ́n mi, ṣẹ́gun, ẹ má bínú.
Èyí olùrọ̀ bínú bẹ́ẹ̀. Bínú.
No, ah, mo kó gbẹ́hùn lọ́wọ́ lé. Èrò pé mi ò tiẹ̀ dá sí látàárọ̀. Ah. Ọmọ èmi ní kò dùn ní. Ṣẹ́kẹ́rẹ́ ẹ̀kálẹ̀. Ah. Àwọn bíbú ìṣù àwọn ìwà ayé wọ́n sì send request o.
Àwọn olórí burúkú. Ah, olórí burúkú làwọn eléyìí o. Kò ní jèrè.
Ah, ìṣẹ́yìn kan ní pé kí n gbóhùn sókè. Ìkan ní pé kí n gbóhùn sókè, ṣé tí n gbé sókè?
Àní mi ìfẹ́ báwọn olórí burúkú yẹn géèjì mọ́jà rẹ̀.
Ok.
Ẹni sóríire. Ní platform yìí ni mi.
Ẹ má bínú.
Olórí burúkú
Ẹ má bínú ẹ̀gbọ́n mi, ẹ má bínú ẹ̀gbọ́n mi.
No, èmi sì kì í, èmi ò fọ́ ọ. Jagunjagun lèmi.
Bẹ́ẹ̀ni.
Mi ò fọ́ fáwọn yẹn.
Bẹ́ẹ̀ni. Ah, ọ̀gá. Ọmọ ẹbí ti dé dàrú. Mr. Lukman. Mr. Lukman. Mr. Lukman.
Mo ń gbọ́ yín.
Ẹ wà lè gbèjà freedom fighter.
No, èmi ò mọ ohun tó ṣẹlẹ̀. Èmi ò tẹ̀ mọ ohun tó ṣẹlẹ̀. Èmi kàn sá join nísìnyí mo.
Ọmọ tó jẹ́ kí n ṣépè fún ni ẹ̀hún. Ọlọ́run bá gbọ́.
Mi ò mọ ohun tó ṣẹlẹ̀ fún àmì ọ̀bí up till now báyìí. Náà mo béèrè pé kí lóhun tó ṣẹlẹ̀ gan láti bẹ̀rẹ̀ gan tẹ́lẹ̀ gan. Up till now báyìí mi ò mọ ohun tó ṣẹlẹ̀.
Àti Sam Jojo ni wọ́n jọ oyè yẹn bí normal cruise. So tèmi dẹ̀ wọlé, so mo dẹ̀ fà wọ́n méjì sílẹ̀ oyè yín. So èmi dẹ̀ sáré lọ ṣáwà.
Tó wà ní tẹ́mi yẹn, ṣé kò mọ̀ pẹ́jọ́ ló máa ń gbógun rò ní olórí burúkú, èmi náà máa fogun alẹ̀.
Èmi yà pé nǹkan tí tíyàn bá mọ ẹ, tí ọba kẹyàn tó bá jọ ń fa ẹ, tó bá jọ ń fa nǹkan tí tápá kìíní bá nípa ẹ, ó ti tó, tápá kejì náà bá ní ó ti tó, tọ̀tún ọba gbọ́ lẹ́yìn kíyàn fi ọ̀rẹ́ kíyàn kàn mọ wò wọ́n, kíyàn mọ lísì sí ohun tó ń bá jọ sọ. Ẹ pé ìlú lè dá sí ohun tíyàn mọ tó ṣẹlẹ̀ sí. That's the reason why lèmi náà fi mọ̀ ọ́n observe pé kí ohun tó ṣẹlẹ̀ gan tẹ́lẹ̀ gan. Ọ̀ ìbílẹ̀ ìwé mọ̀rí báyìí náà ẹ lọ ṣe nǹkan bí freedom ṣe wọ́n ṣá kúrò ní online. Èkó náà tún lọ continuously ni.
Ta ló gbé yín wọlé náà? Ta ló gbé àwọn ọmọdé tọ̀ mí pé kó gbogbo wọlé náà? Àpò ẹ̀kọ́.
Ẹ fi ṣe mọ̀rítà yẹ kí n ṣépè fún ni o, Ọlọ́run.
Ẹ má bí ẹ̀gbọ́n mi, ẹ má bí ẹ̀gbọ́n mi.
Àánú ó tọrọ èmi Ojú òtí ẹ̀ tí wọ́n ayé ogun wọn ti bàjẹ́.
Ẹjọ́ ẹjọ́ ẹ wà láàmú ẹjọ́. So ẹ̀yin nìkan ni wọ́n wá bí.
Lórí mi nìkan.
Ẹgbẹ́ yẹn sọ pé freedom sọ pé àwọn 20 lẹ́yìn àwọn nìkan.
20K.
Ọ̀tọ̀ pàmí lẹ́rìn.
Comment section. Lórí mi nìkan ẹ̀dẹ̀ ní ẹ̀ ṣẹ́ ìmọ̀ ni ẹ̀dẹ̀ ṣe yẹn.
Ẹ̀gbọ́n mi ò ṣe
Ẹ̀dẹ̀ ṣe yẹn.
Mo ṣe báwo ni mo ṣe mọ̀?
Kẹ́ tó dìde, ṣe é pé gbogbo wọn bọ̀ bá dì mí ni.
No, ẹ no, kémi tó dìde, tèmi ni mo gbé wọlé. Gbogbo wọn ti send request látàárọ̀ látàárọ̀ láti bí 2 hours ago. But tèmi nìkan ni mo gbé wọlé. Èmi ò gbẹ́ lómi wọlé.
Àwọn wèrè ni mo ti fẹ́ kú. Èmi ò fọ́ fún yìí. Ọlọ́run àti ìyá yín tèmi, ìyá yín tèmi yẹn, èmi ò fọ́ fún. I swear to God. Àdàbí tó bá yẹ pé mo bá gba pẹ́ẹ́nì ní Joyce Mohbad yìí tó yẹ pé wọ́n rán mi iṣẹ́ àbí mò ń tẹ̀lé nìkan ìkan ló kù. Free man mi ni mí, free man mi òun ni mí, èmi ò ń ṣe lébi.
Ah, ó lè jẹ́ stay weekend ló bá àwọn èèyàn wọlé. Ó lè jẹ́ stay weekend.
Okay, stay weekend, moderator ni stay weekend.
Ẹ nà moderator ní stay weekend.
Stay weekend fún màá dò Ọlọ́run kà ní ẹ o.
Ah, stay weekend stay weekend ló máa bá àwọn èèyàn wọlé.
Ọlọ́gbẹ́ ọlọ́gbẹ́ náà.
Ìbí sì wà láti freedom kàn pa mí lẹ́rìn ni wà láì.
Ẹ mọ̀ pé stay weekend like wàhálà. Ẹ mọ̀ pé stay weekend ó like ló máa bá àwọn èèyàn wọlé.
Ìgbàlù jẹ ní
Àwọn bàbá rẹ̀ comment bẹ́ẹ̀ tí ẹ máa comment wà láyé ọkàn mọ́ ẹlẹ́rìí ni o.
Ọlọ́ni Ọlọ́run.
Wow. Ọmọ I don't know say anything don stop like that o, I swear.
Ẹ̀gbọ́n tẹ́lẹ̀ kan sọ ni. The freedom ẹ̀gbọ́n tẹ́lẹ̀ kan sọ ni. Ó ní kí a lọ sí Iran.
Abati.
Mo sùn lọ ní.
Abati. Abati.
Mo sáré pé àwọn àtìgán gbogbo bí gbogbo kíní ẹ̀ ṣe lọ, àbàtì kan sá dákẹ́ ni.
Èmi sùn lọ ní ìwé ẹ̀ṣẹ̀.
Àbàtì ti sùn, àbàtì ti sùn.
Wetin happen abeg? I no know. Music abeg, wetin happen now?
But stay weekend ò ń ṣe yẹn. Stay weekend ò ń ṣe yẹn.
I swear down to God, I swear down, I no know anything. I swear down. Mi ò mọ̀ anything ṣẹlẹ̀. Ọlọ́run, Ọlọ́run. Ọlọ́run sẹ́ I sleep off o.
Wọlé lẹ́ẹ̀kọ̀kan níṣẹ́.
I mean, as you dey talk that, I just sleep off.
Bàbá olórí ogun ní stay weekend òun ló wọ́n mọ̀ fẹ́ kọ́ sí ìjà sílẹ̀.
Stay weekend.
Kí stay weekend ṣe é lórí Ọlọ́run? Which way? Stay weekend, wetin you do? Ẹjọ́, wetin happen? Mr. Lupo, ẹjọ́, kí ló ṣẹlẹ̀ náà? I no dey here o.
Ọmọ ó ti ṣẹlẹ̀ bá àbàbí ọmọ ẹ̀.
Ọlọ́run sẹ́, Ọlọ́run, Ọlọ́run. If anything dey happen, Ọlọ́run sẹ́, Ọlọ́run. I no know, I no know anything.
Àbàtì mọ̀, àbàtì mọ̀, wàlá àbàtì mọ̀.
Tí bá mọ̀, màá ti dá sọ̀rọ̀. I go don talk now.
Àbàtì mọ̀.
I go don talk now.
Wàláì Abati sẹ́gbẹ́ wàláì mo pè yẹn, wàláì èmi gan mọ tó ṣẹlẹ̀. Èmi kan bá join nísìnyí ìgbà tí mo gbọ́ pé àtakù yìí lágbára, èmi náà gẹ́gẹ́ ní kí tọ̀ kí wọlé tọ̀ kí lóhun tó ṣẹlẹ̀ gan kókó.
As you dey talk the other time, me I just
Ẹlẹ́nu lọmọ tẹ́mi ẹ, ẹlẹ́nu, ẹnu ẹ pọ̀. Ẹlẹ́nu ni tẹ́mi ẹ.
Stay weekend òun ló sẹ́ẹ̀sì yìí lọ. Stay weekend ló sẹ́ẹ̀sì yìí ọ̀bẹ̀
Ó ti sá lọ, ó ti sá lọ.
Kí stay wicked ṣe tó yẹ lọ, stay wicked yẹn.
Because mo ń gbé stay wicked wọlé látàárọ̀, kò wọlé, kò wọlé.
Ó ti sá lọ.
Kò wọlé.
Wetin happen na? Kí ló ṣẹlẹ̀?
Ah, ọmọ àti nǹkan ti sọ̀kù gan-an.
Music, wetin happen? Jẹ́ni Koikire, abeg na, wetin happen? Kí ló ṣẹlẹ̀ jọ?
Ọba tí.
I know that Sam Jojo dey talk the other time. Na Sam Jojo dey talk.
Yes Now, Sam Jojo pẹ̀lú àgbọ̀n ọmọ ń cruise together, but I don't know when.
Mo mọ̀ kí tẹ́mi nìkan lè ń gbé wọlé. Ṣé báyìí tẹ́mi bọ́lẹ̀ báyìí? Ṣé ìyẹn bọ̀rẹ̀ sí máa gbé wọlé lẹ́ẹ̀kọ̀ọ̀kan lẹ́wọ̀n? Olóògùn kí náà ẹ pè é o.
Àwọn mélòó ló wá gbé wọlé? Àwọn mélòó ló wọlé?
Àwọn tí ẹ lè ka wọn.
Ẹ́ẹ́.
Ọlọ́run.
Àbẹ̀ wetin happen? Wetin dey
Kí lẹ́yìn wá ṣe ẹ̀gbọ́n mi?
Bẹ́ẹ̀ni kan di méjì di méjì. Bẹ́ẹ̀ni kan ṣe ń drop lẹ́nu mi tún wọlé. Èmi kan sáà gbogbo lágbà bí ṣe ń lọ.
Kí ló ṣẹlẹ̀ na? Wetin happen?
Ẹ̀ẹ́ rẹ̀ ni yóò wá
Ọmọ tó ṣẹlẹ̀ bá nìyẹn o. Ọmọ tí ìsọ̀ ń sọ mi dáàtò. Wow.
Wetin happen go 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 na? Kí ló ṣẹlẹ̀?
Ọmọ lè gbọ́ àgbo ṣáwà ní
Wọ́n ṣépè fún tẹ́mi, wọ́n ṣépè fún tẹ́mi ni pé èmi sì wọlé yẹn.
Why you dey come say it? Yìí kí ló ṣẹlẹ̀ náà? Wetin happen? Ah, àríjà náà ni. Ìyá ló fi Kí ló ṣẹlẹ̀ yìí?
Ọmọ ìyá mi lọ́gọ́ nìyẹn o.
Ṣé ti parí ìjà ni?
Ah, ó wá sí send request, àwọn ilé mi nìjà o. Ah, àwọn ibi ìfẹ́ pa yín ni o. Ṣé kí wọ́n wọlé ni ẹ̀gbọ́n?
Lórí ìwọ Portable olórí burúkú tí mi ò mọ̀ yá ẹ̀ tí mi ò gbọ́ rí tó sọ wípé kí mi ọ lọ sun ògún ní ọ̀pọ̀.
Ah, ẹjọ́ ẹjọ́ tó yẹ kẹ́ fẹ́ jàjà bẹ́ẹ̀.
Mi ò tẹ́ ẹ̀gbọ́n èyí Portable yẹn rí. Wọ́n kàn ṣáà message mi látẹ̀kọ́ ń tákù mi. Ṣé mo dá sọ̀rọ̀ ni? Mo dá sọ̀rọ̀ anybody nínú wọn náà.
Àwọn èèyàn tó send request yìí.
Music carry anybody wey carry wey send request come up abeg mo ti ẹ̀ fẹ́ mọ̀ kí ló ṣẹlẹ̀.
Ọ àná wọn ìgbà wọn wà bẹ́ẹ̀ mi lè di.
Platform kọ́ lélẹ̀, platform kọ́ lélẹ̀ the music.
Ah, ọmọ bíbí lè di o. Àwọn tó send request yìí, àwọn ajẹ́jáde, àwọn president.
Music ló ń bọ̀, mo rò pé wọ́n ṣe fàájà.
Jẹ́ kí n dárúkọ àwọn èèyàn tó rábà sí. Jẹ́ kí n dárúkọ àwọn èèyàn tó send request kó bá lè mọ̀ nípa àwọn owó ọwọ́ rẹ̀. President Adéláìdé. President àti Adéláìdé tí mo tẹ̀ yìí lásán.
Àwọn olórí burúkú, àwọn ajá tẹ́mi.
Ẹ ṣáà fa àwọn ẹ̀ lẹ̀.
Máa pa ogun yín ni.
Mo rò bí àfàjáda ìṣẹ̀lẹ̀ ṣe ń fi ọlọ́run á sì
Àbàtì.
President àti Adéláìdé tí mo rí yẹn lásán. Ẹ ṣáà rà fi wọ́n lẹ̀ kó máa ṣe sí wọn. Kó máa ṣépè fún mi lọ́la o.
Dúró kí
Kó máa ṣépè fún mi lọ́la o. Ó pè mí.
Music
Ó pè mí kó ṣépè fún mi lọ́la. Ikọ́ wa mú freedom fighter sọ́wọ́ lọ. Ó pè mí kí wọ́n ṣépè yẹn fún mi.
Music abeg. Freedom fighter ò mọ kò mọ bó ṣe ń lọ tẹ́lẹ̀ lórí TikTok.
Àbàtì náà kí wọ́n tẹ̀. Ọmọ mọ̀ tẹ̀ sí wọn lójú ni náà.
Freedom fighter ṣé you just dey come on TikTok? I don't understand.
No, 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 no.
Greeting wo ló fẹ́ wá greet mi Adéláìdé? Ló tó bá wọ òru ẹnu ẹ. Ẹ̀rùn kàǹgù kàǹgù báyìí ni wàá máa sọ. Rárá.
Freedom don't know wetin dey sup sha. You know,
No, I know wetin dey sup.
Àmẹ́ẹ̀kì ìwọ ti ṣépè fún mi. Ẹ ẹ o.
Adéláyé Adéláyé sọ fẹ́ kí mi o.
Kẹ̀dí ní pé Second half. Jẹ́ ẹ pé sẹ́yìn kẹ̀dí ní pé let's have second half.
Ṣé kẹ́ ó ti yá bí ó ti yá
Ah, sẹ́yìn kẹ̀ abẹ́. Ah,
ó ti yá bí.
Ẹ wò ní lọ.
Òní òní jèrè.
President ṣì wà lórí app iṣẹ́.
Ah, ọmọ sẹ́yìn kẹ̀, why you carry them up now? Ah, ọmọ sẹ́yìn kẹ̀, why you carry them up? Ah, ọmọ wàhálà no dey tire you ni. Ah, ọmọ, why you carry all these people come? Ah, àwọn wọ́wọ́wọ́ ṣé ogun káàkiri wá já mi báyìí? Ogun káàkiri wá já mi báyìí nàṣẹ́ kan wá ń gbádùn rẹ̀. Pick me up, ẹ mo sì lè gbé bísí mi dà wọlé, ẹ bísí mi dà ṣe káwọn tiẹ̀, èèyàn ti ṣe gbá àwọn ẹ wọlé. Ẹ ó là ń pé tẹ́lẹ̀ ṣọ́bí mi náà ṣì káwọn. But àwọn president Adéláìdé yẹn, ah, ìrà kìlẹ̀ kó kọ́ àwọn yẹn lọ́kọ́ lọ jagun. Kò sàrẹ́ ńlá ìkógun gan. Ẹ wò ó bèkẹ́ gbé mi ṣépè lọ́la ju gbé yín wọlé lọ. Ah, ìyàmú ṣe lè gbé bí bíṣọ́ọ̀bù mi wọlé bí àwọn yẹn ṣì káwọn.
Tó bá yẹ
Bọ̀ president Adéláìdé,
Tó bá bọ́kùnrin sọ́kùnrin yìí sìn, I go know wetin I go talk. But àwọn obìnrin yẹn.
Ah, Fearless dey fear, Fearless dey fear, Fearless, kí ló ṣe é náà tó fi máa mọ̀ lórí panel ìgbà yẹn ni 20,000 people, mo dúró gidi gbá. Wọ́n bọ́ bá dúró sẹ́ẹ̀ tó bá lè dúró ọwọ́ ẹ̀, kí ló ṣe é yìí dey fear. Fearless dey fear ní you no dey tackle. Fearless dey fear. Jẹ́ kó máa bọ̀ lókè náà, Fearless. Ah, I know say you fit chest am, fit chest am, you fit chest am, you be man, na man you be. Oya, mo abeg,
No go wine, no go wine.
I don't whine now.
No go wine, abeg. Ah, ṣé
Freedom, freedom. Ṣé mọ̀ pé nígbà tí ẹni kọ́ lọ gbọ́kàn wá, ṣé mọ̀ pé wọ́n lọ gbọ́ Ọ̀túnba wá ṣá?
Wait, wait.
Ọ̀túnba wọ́n pè sí ọ̀rọ̀
Who talk say I dey fear? Who talk say I dey fear?
Me.
You say I dey fear who?
Fear, mi ò sọ̀rọ̀ fear mi báyìí. Mo ní pé freedom. Ṣé freedom dey fear ni? Say make him stand now. Say if he get mouth.
No, but I say You say me I dey fear.
Stand now.
You dey fear who?
Woman,
Who be the person wey I go fear for this place?
Na you. Hey, Ọlọ́run.
Na me be fear. Na who I go fear for here? Who be them?
Ṣé ti fàyàn kan lọ́rùn pa bíbá ẹ̀ lódìdí torí kò wá sí oṣù lọ́gbìn.
Ojú ò tì wọ́n, ojú ò tì wọ́n.
How do I not bring me
Tálẹ́ tí wọ́n padà ní.
Èmi àti Tẹ́mi làjọ ń
No, na no, ẹ mọ̀ kó no, ẹ mọ̀ kó.
Èmi àti Tẹ́mi làjọ ń jà.
Kí n gbé yàn méjì wọlé lẹ́ẹ̀kan, kó wá fèsì èèyàn kan nù.
Èmi àti Tẹ́mi làjọ ń jà. Kò yẹ kí anybody dá sí i, wọ́n kọ́ fíìmù àti Tẹ́mi lẹ́nu.
Yes na.
Tẹ́mi don come here before.
Yes na, ṣebí wọ́n tẹ̀lé fún anybody wọlé nìyẹn.
Ògbó yín wá, ẹ wá ń bí mi nìkan fà.
Nobody.
Ah, yẹn ti pọ̀ jù náà. Ah, ìyẹn
Ẹni sùn, irọ́ ni mi like. Na only you and Temi. Na only you and Temi. Tóyìn dẹ́gbẹ̀ẹ́ ẹ̀ hands down. Ó rí nǹkan kan sọ́jú. Ogun ló máa pa ẹ́. Ogun ló máa pa ẹ́. Ogun ló máa pa ẹ́.
Freedom fighter. Freedom fighter. Ó obìnrin lọ́wọ́ tẹ́kí àti Loretta lórí platform the music. Wọ́n sọ wọ́n ban wa ni wọ́n ní pé ká má wá sí.
If no be say to take job, I swear this guy go die tonight. Ó sá lọ gbẹ̀yìn ni kò wá lè sọ̀rọ̀, mo wá rárá sọ̀rọ̀. Ogun ló máa pẹ́. Ogun ló máa pẹ́.
Tó bá yẹ kí èmi àti Tẹ́mi nìkan ni.
Ogun ló máa pẹ́.
Òun tó tẹ̀ pa mí lẹ́rìí sẹ́, freedom sọ pé àwọn 20 lórí àwọn nìkan. Òun tó tẹ̀ pa mí lẹ́rìí
Tẹ́lẹ̀ kẹ́ni ni pé let's have chop and bọ̀dá lu. Bọ̀dá lu pọ̀, bọ̀dá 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 lu.
Ẹ má dá wọn lóhùn. Ẹ má dá wọn lóhùn.
No, èmi ò lè bá bẹ́ẹ̀ sọ̀rọ̀ Adéláìdé tó máa bẹ́ẹ̀ sọ̀rọ̀. Èmi àti èmi bí ní àdé sùn, èmi àtẹlẹ ẹwọ bí ẹmọ, èmi àti Lukman. Ta ló sọ pé èmi àti Lukman àbáyé ẹni náà fẹ́ bàjẹ́? Èmi àti Lukman, who be Lukman? Who be Lukman?
Lukman ẹ̀gbọ́n mi wà níwọ̀n.
Ìgbà tó wá jẹ́ nǹkan
Ẹjọ́, ṣé ẹ mọ̀ mí rí tẹ́lẹ̀ ni àbí kí ló pè mí àti kí ni?
Olúwo ṣe sọ fún mi kó má dárúkọ mi pẹ̀lú tiẹ̀. Wáyé tẹ̀lé máa dárúkọ èmi àti ẹ̀ for wetin? Níbo síbo?
Wá ṣé wá sọ ọmọ, ṣé mo mọ̀ yẹ́ ẹ rí ni?
Ta ló mọ̀ ìran ẹ̀ rí?
Àbí kí ló ṣe lẹ́yìn
Ta ló mọ̀ ìran ẹ̀ rí?
Ayé ẹ̀sẹ̀ bàjẹ́ ni wá tí freedom tẹ bá ń fẹ́ kú ẹ̀ ní kájọ
Ta ló mọ̀ ìran ìyá láyé ẹ̀ sọ̀rọ̀ tó kọlà sóhun lèmi fẹ́ máa bá sọ̀rọ̀?
Ògùn fẹ́ pẹ́.
Máa pe àwọn tí mo mọ̀ pé wọ́n wà ní tí wọ́n jẹ́ kán lè fi máa pè wọ́n sókè fún ẹni wá ti ta Àbí aláìyá ẹ fẹ́ fojú sunkún ẹ̀ náà kó ṣe níwà títa ni ó sì dànù jọ̀wọ́ tó lówó lẹ́wọ̀ ayé ẹ̀ máa bàjẹ́ ni ò ní kú re.
Àwọn oníwèrè wèrè tí. Ọ̀pọ̀ bí ṣe ń sọ̀rọ̀.
Gbogbo àwọn ọ̀run méjì àwọn ọmọ torí àbókù fẹ́ pàyà láyà ẹ̀ ta ló bá sọ̀rọ̀ ó sì lọ́jọ́ àwọn ẹ̀gbọ́n rẹ̀ ní ọ̀rọ̀ sọ oríbọ̀ dá ẹ̀kọ́ abẹ́ ẹ̀.
Sí wọ́n tó kò rẹ̀ Wá Ayé ẹ̀ sì máa bàjẹ́ bẹ́ẹ̀ ni bó ṣe wà yẹn. Tí o bá mú ẹ sọ́wọ́, ògùn á jẹ́.
Àbí ìrandíran ẹ fẹ́ wọn fẹ́ jèrè ẹ lè ní.
Ayé eléyìí fẹ́ bàjẹ́.
Olórí bu wèrè máa lélẹ̀ ò ní. Wèrè tó kàn sọ bọ̀dá ẹ̀ tí ò kàn sọ́run gan lè sọ̀rọ̀. Àbí kó máa
Àbúrò, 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 àbúrò ló jẹ́ sí mi. Sáyé rẹ̀ ò fẹ́ bàjẹ́.
Olóṣì ní ẹni tó wà tá ló fẹ́ máa sọ̀rọ̀.
Ayé eléyìí fẹ́ bàjẹ́ o.
Ìwọ ẹrú Ṣé ìwọ ẹrú ló fẹ́ máa sọ̀rọ̀? Tá ló fẹ́ máa bá sọ̀rọ̀? Ṣé olórí burúkú ẹ̀ mo fẹ́ máa bá sọ̀rọ̀? Who you be for this day? No, who you be sef wey I go dey talk to you? Ó ṣe àbí ìrun ẹ̀ àbí olórí burúkú làwọn ọ̀run ẹ̀.
Àpàdà ọ̀rọ̀ Single mother ọlọ́mọ mẹ́rin, òun bímọ káàkiri jọ.
Ìyá ẹ̀ single mother ọlọ́mọ mẹ́rin ni. Olórí burúkú, èmi máa ra àwọn ọ̀run ẹ̀, mo máa ra àwọn pa ni. Ìrandíran ẹ̀, mo máa ra àwọn pa ni. Ó ṣe
Iná ló fi lè fi rí ọkọ.
Òbí nílé ọkọ jókòó. Kò
Àwọn ọ̀rẹ́ mi ò rí ọkọ ṣáwọn ọ̀rẹ́ mi yá tiẹ̀ nílé ọkọ jókòó.
Báwo kí wọ́n pè mí àti ẹ̀kọ́ pẹ̀lẹ́ tó wá ń fẹ́ ní
Wọ́n rí ilé ọkọ jókòó. Sórí ilé ọkọ jókòó. Ṣé ìyá ẹ̀ rí ilé ọkọ jókòó?
Ọ̀gbọ́.
Olórí burúkú ni ẹ.
Àwọn òrí wèrè.
Ó ṣe Ó ní kúre.
Wèrè burúkú eléyìí. Ó ti fa kóyó.
Ó ní kúre, olórí burúkú. Àwa yìí máa ṣe wèrè, àwa yìí. Ó ṣì lọ́jọ́.
Wá tó wá ti fa kòló rẹ̀, tó wá ti fa kòló rẹ̀ kí ṣe bíbá yìí wá máa fi
Tó bá ti fa kòló rẹ̀, tó bá ti fa kòló rẹ̀, àwọn tó gbédè dáadáa gbòòrò wọn ò rí bí sọ̀rọ̀ olóṣù lọ́lọ́. Kí ló ń jẹ́ kòló rẹ̀?
Ìwọ tó gbédè nìyẹn.
Ẹ ní wèrè sọ̀rọ̀ sọ̀rọ̀ ìyá tó gbédè nìyẹn. Abẹ́ kó ṣì dànù jọ ṣẹ́rú olórí burúkú wo. No music platform no dey try that nonsense. Ṣé olórí burúkú tẹ̀mí tẹ̀ bàbá sọ̀rọ̀? Ó ń ṣe èrè ni mo jẹ́ bẹ́ẹ̀ aláìsá ẹ̀.
Ṣé mi ṣé mi gbogbo ìsọ̀rọ̀ tẹ́lẹ̀ mo mọ̀ yẹ́ rí?
Ìrọ̀dí Máa pa gbogbo àwọn tó yẹ wọn ní jèrè tó ní jèrè.
Tí mo mọ̀ yẹ́ rí ni. Àbẹ́ ayé eléyìí fẹ́ àbẹ́ ayé eléyìí fẹ́ tí mo mọ̀ yẹ́ rí ni.
Ó ṣì dànù gbogbo orí burúkú lọ́jọ́. Ó ṣì lọ́jọ́.
Wọ́n ní kókó ọmọ mẹ́rin òun bímọ jọ káàkiri ọmọ mẹ́rin.
Wèrè ta ló lọ fẹ́ kó lọ́mọ ẹ mo lọ́mọ mẹ́rin ṣé kú ẹ kí ni tí bá lọ́mọ mẹ́rin kí ni yẹn
Ayé rẹ̀ ti bàjẹ́. Òun bímọ jọ fún bàbá kọ̀ọ̀kan. Àwọn ayé rẹ̀ ti bàjẹ́.
Ṣóbò ìyá ẹ̀ ni.
Olórí burúkú.
Ṣóbò ìyá ẹ̀ ni mo fi ń bí. Ṣé òbò ìyá ẹ̀ ni mo fi ń bí? Ìyá ẹ̀rọ ọmọ tọ́lì wọ̀ wà ní
Lọ ṣe DNA, lọ ṣe DNA fún lọ ṣe DNA fún ọmọ kọ̀ọ̀kan.
Bí ìyá tiẹ̀ rí iṣẹ́ ṣe, ìyá ẹ̀ máa gbà ìwà àtàwọn gbogbo àwọn ẹbí ẹ̀ pátá ní máa gbà lẹ́rù náà.
Lọ ṣe DNA fún ọmọ kọ̀ọ̀kan tó bímọ jọ káàkiri.
Àbólórí burúkú lélẹ̀.
Lọ ṣe DNA fún ọmọ tó ń bẹ ọmọ kọ̀ọ̀kan tó ń bímọ káàkiri.
DNA fáwọn fáwọn tí baba ńlá kú bàbá ẹbí. Fáwọn tí àwọn ọmọ tí baba ńlá kú ẹ bàbá ẹbí ò ní jèrè. Ó ṣe èrè ni. Tó ló bá sọ̀rọ̀, ó yá wèrè ni. Àbólórí burúkú ni owó tù ní. Tó bá tiẹ̀ sọ fún ẹ, tó bá sọ fún ẹ, nípa kò máa bá òyìn sọ̀rọ̀ òun wojú.
Wàá ké dọ̀la.
Ìyá ò ń ṣe ẹ̀dá àwọn olóńpa ẹlẹ́kún.
Wàá ké dọ̀la. Wàá ké dọ̀la sẹ́ẹ̀.
Kí ló ń pa àwọn ọmọ ẹlẹ́kún? Kí ló ń pa àwọn ọmọ ẹlẹ́kún? Kí ló ń pa àwọn ọmọ ẹlẹ́kún ni mo béèrè lọ́wọ́ ẹ̀?
Wọ́n tẹ̀yọ̀ kan ọ̀ya.
Àbí kí ló ń pa àwọn ọmọ ẹlẹ́kún? Kí ló ń pa àwọn ọmọ ẹlẹ́kún ni mo bí ẹ léèrè? Ó ní kú re. Ó ṣe èrè.
Máa kà lọ, máa kà lọ.
Ta ló dáadáa tọ́gbọ́n náà? Bí wèrè ṣe ń da tọ́. Ó ní jèrè.
Sálọ̀ ṣe DNA, lọ ṣe DNA fáwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin yẹn. Ẹ̀yin olórí burúkú olòṣì ọmọ òkú.
Ta ni ìyá ẹ? DNA fáwọn ọmọ wò ibi tẹ́mi bá dúró sí wọn òbí pọ̀ ìmọ̀ pọ̀ pọ̀ ẹ̀ kò dúró síbẹ̀.
Wọ́n bú obìnrin.
Olórí burúkú olóṣè èèyàn
Wá tí wọ́n náà fẹ́ wá fún mi ní ṣé mo mọ ohun tó ṣẹlẹ̀ pẹ̀lú.
Àti gbogbo ọ̀rọ̀ játijáti wọ́n dẹ̀ sọ pé olórí ìfẹ́ náà dẹ̀ ṣe bí ẹni. Ó ṣe bí ẹni kò ní oníkan lápá.
Bàbá ẹ̀ di ọ̀la.
Àwọn ya wèrè ni wọ́n bá fi ní gbogbo ẹ̀yìn ẹranko wèrè nìkan náà.
Tó yẹ lóyún.
Ó ní sóríire. Ogun apá máa pa gbogbo òun ẹ̀ tí wọ́n máa pa ìjẹ̀lọ.
Ẹ ti rọjà.
Ẹni tí ò tí kò yá.
Àti gbogbo òṣìṣẹ́ náà dẹ̀ sọ ó sọ̀rọ̀ sí àṣà tán.
Ṣé mo dákẹ́ mò ń wò rẹ jẹ́ omi
Lúpẹ́ ọdún rọjà.
Àwọn àwọn tá ló ń
Ẹ kọ́ àwọn wèrè, ẹ kọ́ àwọn wèrè múra o.
Crazy dey mara.
Ó ń ṣe èrè.
Gbogbo yẹn sọ̀rọ̀, wọ́n náà sọ̀rọ̀.
Àbàtì ẹ kọ́ àwọn wèrè múra o.
Filẹ̀ filẹ̀ jà.
Borúkọ bí sí o. Ẹ má borúkọ bí sí o.
Ẹ kọ́ àwọn wèrè múra gan ní bíbá yìí o.
Kí ni gbogbo nọ́sẹ̀nsì
Àwọn wèrè pọ̀ bíbá yìí gan o.
burúkú yẹn?
You know they
Tó bá fi ẹ̀gbọ́n tó bá lọ pẹ̀ látọjú oorun rẹ̀ sọ fún wọn pé
Àwọn ọmọ kọ́kọ́ bíbá yìí gan o.
Àwọn wèrè wo ni àwọn wèrè díẹ̀ ló mú kó ó lò ṣe.
Àwọn ọmọ amúgbó.
Olóṣù ìwé ló gẹ̀ mà who born you? Who born you born your mama? Ó ní kú rẹ̀.
Ọmọ bàbá ẹ̀ bàbá tó
Olóṣù ẹ̀gbọ́n ẹ̀ yẹn nǹkan gan sáré ó sá lọ ní olóṣù wá fẹ́ máa gbọ̀n.
Bàbá ẹ̀ ni you be proud of yourself. You be proud of your mother.
Ìyá wèrè ni.
Wọ́n ní ká wá àlàyé, wọ́n ní ká lọ ṣe DNA ọmọ yín kọ̀ọ̀kan tẹ̀ bí káàkiri.
Lórí títì ni kò ní dáa fún ẹ o.
Kí ẹ fi wèrè lè lẹ́sílẹ̀ jàre tẹ́ ẹ fi wèrè yìí lẹ̀ jàre tẹ́ fi olórí burúkú.
Ah, ìwọ ni
Wọ́n ní kẹ̀ lọ́sẹ̀ DNA àwọn ọmọ yẹn. Wọ́n ní kẹ̀ lọ́sẹ̀ DNA àwọn ọmọ yẹn. Ṣé wọ́n ti ṣe DNA àwọn tiẹ̀?
Ìwọ ló ọmọ ọmọ kí wọ́n mú àlè.
Wọ́n ní kẹ̀ lọ́sẹ̀ DNA àwọn ọmọ yìí o. Àwọn tó lè sọ̀rọ̀ wọn ò dá tó
Ó ń dùn ọ́ ní sẹ́ẹ̀. Ó ń dùn ọ́ ní sẹ́ẹ̀, lọ ṣe DNA ṣẹ́. Àwọn ọmọ
Wọ́n ní kẹ̀ lọ́sẹ̀ DNA àwọn ọmọ yìí o.
Kò ní dáa fún ẹ.
Olùsí ń kọ́ wọ́n ní kí ni mí ní DNA.
Wèrè tó wá ti gbé kò ló tán.
Wèrè wọ́n ní kí ni mí ní DNA olórí burúkú wọ́n ní kí ni mí ní DNA. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ sáré wọ́n ní kí ni mí ní DNA.
Sórí wọ́n Portable táyé rẹ̀ ti bàjẹ́ yẹn.
Àwọn olóṣì wọ́n ní kí ni mí ní DNA. Olórí burúkú wọ́n ní kí ni mí ní DNA. Sọ
Ìyálà ìyá rẹ̀ ni.
Nígbà tó yẹ kó
Lọ bèrè lọ́dọ̀ ìyá rẹ̀.
Olórí burúkú ọmọ òfò ẹ̀ lọ́sẹ̀ DNA àwọn ọmọ yìí. Wọ́n ní kẹ̀ lọ́sẹ̀ Ayé rẹ̀ ti bàjẹ́.
Wọ́n mọ̀ nǹkan tó ń jẹ́
Yàrá kó kó ibú lọ òfò òfò pàdánù.
Àwọn Kíkì àdé ju èrè ilé ìjà rẹ̀. Kíkì abẹ́ leave this moron. Leave this moron, leave this moron jàre. Àbúrú.
Ó dùn yìí, kí ló dé tó tún fẹ́ fi padà wá? Kí ló dé tó tún fi padà wá? Nígbà tó ọ̀rọ̀ yẹn dùn ọ́ ni.
Ọ̀rọ̀ wo ló ń dùn ọ́?
Ọ̀rọ̀ tí Freedom sọ sí ọ ló ń dùn ọ́ ló fi padà wá. Ẹ̀yin olórí burúkú ẹni òfò yìí.
Olóògùn pa ṣe èrè kò ní di
Ẹ̀rọ ẹ̀wò kò bá gbára lórí eléyìí bíbí. Kò bá gbára lórí eléyìí ṣé eléyìí tó ń dakọ́lé nìyí bàbá sọ̀rọ̀. Kọ́lá sọ́hùn. Kí ló máa bá wèrè sọ̀rọ̀?
Jọ, ṣé mo tẹ̀ dá sọ̀rọ̀ gbogbo náà?
Ẹ fi wèrè yìí lẹ̀
Olórí burúkú ayọ̀ wa wọ́n fẹ́
Wọ́n ti fàyè sílẹ̀ bẹ́ẹ̀.
Tó wà lẹ́yìn ojú màmá ẹ̀
lọ́dọ̀.
No, èmi ti mọ̀ àwọn eléyìí abẹ́rẹ́ wọn ti pọ̀ kankan tí wọ́n fẹ́ fà.
Àwọn ẹgbẹ́ ìyá ẹ̀ wo ló mọ̀? Àwọn ẹgbẹ́ ìyá ẹ̀, àwọn ẹgbẹ́ ìyá ẹ̀ wo ló mọ̀? Àwọn ẹgbẹ́ ìyá ẹ̀ wo ló mọ̀?
Ẹ calm down, facing.
Eléyìí ò ní ìdí, eléyìí ò ní ìdí, Pinky, eléyìí ò ní ìdí, kò ní ìdí anything. This one na small boy now. This one na small boy. Nǹkan tó sọ
Àwọn yóò mú
Ìyàwó mẹ́rin, ìyá mẹ́rin, ọmọ ọkọ mẹ́rin, ẹ lọ ṣe díẹ̀ ní àwọn ọmọ yìí. Ọkọ mẹ́rin, bàbá mẹ́rin, ẹ lọ ṣe díẹ̀ ní àwọn ọmọ yìí gbogbo òjẹ́ tó wù
Ó ṣí èrè lúkúlúkú bàtà yìí.
Ọmọ ẹrú ò ní jẹ́.
Spicy juice ò lè wá sókè, wọ́n wá yá síbi o.
Lọ gba fẹ́rẹ́, lọ gba fẹ́rẹ́.
Very
Èmi àánú ẹ̀ pé tí tájá bá ń gbó, èyí kò lọ dákẹ́ fún mi. Ajá làwọn eléyìí.
Ọ̀dà olùkọ́ yẹn.
Freedom, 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 yẹ ká lọ.
Tó bá tún kú pẹ́rẹ́, àwọn àrà tí ara máa pa ẹja rò.
Ìwọ tá ẹ pé ògùn ti ń bọ́ jà káàkiri tẹ́lẹ̀.
Ọ̀pọ̀ òlù nínú ìrìnàjò.
Ìwọ tá ẹ pé ògùn ní bọ́ jà káàkiri. Olóògùn ọmọ.
Ẹnu ẹ̀rọ ògùn ni a máa fi ẹ́ pò ògùn gbẹ̀yìn ní olóṣì.
Náà ni ẹlẹ́nu ni wọ́n àwọn olórí burúkú tẹ́kùn wọn ò lè dúró.
Nígbà tí ẹ̀jẹ̀ ká mọ bàbá ẹ̀, ìwọ tó yẹ kó òní bàbá òun lè fọwọ́ júwe lè bàbá ẹ̀, òun mẹ́ni tí bàbá ẹ̀ jẹ́.
Ìwọ tó ní bàbá, ìwọ tó lè dúró, ìwọ tó ní bàbá, gbé bàbá ẹ̀ jáde.
Ó lè sọ̀rọ̀
Olórí burúkú ọmọ.
Kíkẹ́.
Ẹ̀yin ọmọ òfò.
Ẹ fọ lórí burúkú sílẹ̀ jàre.
Ní ọ̀rọ̀ dálẹ́nu ẹ̀ wọ́n kàn tó kọ sí lọ́dọ̀.
Lọ́dọ̀ eléyìí fẹ́lẹ́sì olórí burúkú wèrè ti gbé kò ló ọ̀gbọ́n òróhùn olórí burúkú wèrè ti gbé kò ló wọ́n á bí wá rí sí bí màá yìí.
Ìyá ẹ̀ lólórí burúkú, lólórí burúkú, ìyá ẹ̀ lólórí burúkú, ìyá ẹ̀ ò lè jèrè bó ṣe wà yẹn, ó máa kú, ó máa ṣọ́ọ̀kú. Ó lóun fẹ́ tún dárúkọ mi ní ayé ẹ̀ máa bàjẹ́.
Brotherly, how you dey?
Ní jẹ́.
Ayé ìwọ táyé ẹ ti bàjẹ́ tẹ́lẹ̀ tó.
Ó ṣì rè.
Lukú olùwà lábẹ́ elétè jọ̀ǹpàjọ̀ǹpá lukú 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 o elétè jọ̀ǹpá alábẹ́
Adéláìdé má Adéláìdé má máa parọ́.
ẹlẹ́rìí Onípáyẹ̀ ti bàjẹ́ ni lukú.
Adéláìdé má parọ́.
Sọ̀rọ̀ ọ̀rọ̀ tí wọ́n
Freedom tí ò free tó ò lè gbé jẹ́.
Lọ́pọlọ ìyá tó bí ẹ̀
Freedom tí ò free ò lè gbé jẹ́ wọn
ọmọ bí.
Orí gbogbo yín.
Ó yẹ kí ìyá ẹ̀ fi ẹ ṣe oṣù. Àǹtí mi Pínkì, ẹ̀ ní sùúrù, ẹ jẹ́ bá yín fún lúkú. Ẹ jẹ́ bá yín fún lúkú gbólóhùn díẹ̀. Lúkú.
Ẹ fúnra yín lọ́rọ̀ sọ. Ẹ fúnra yín lọ́rọ̀ sọ. Ẹ fúnra yín lọ́rọ̀ sọ.
Àbúrò wa lọ́rọ̀ sọ.
Ẹ fúnra yín lọ́rọ̀ sọ.
Àǹtí mi Pínkì.
Ó yá.
Ẹ ṣe sùúrù.
Fúnjẹ fúnjẹ.
Lúkú jẹ́ kọ́kọ́ kọrin fún ẹ náà. Lúkú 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 o. Lúkú lúkú lúkú. Lúkú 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 o. Lúkú lúkú lúkú. Onílà pálapàla abẹ elétè jọ̀ǹpàjọ̀ǹpà. Lúkú orí kí àtòbí ẹ ó yẹ kó fẹ́ gbé.
Orí wo lórí burúkú, ìwọ lórí burúkú ọmọ yìí náà gbé. Bó ṣe ń kó ní ọkọ̀ kan lọ bọ́ sílé ọkọ̀ kan. Bó ṣe ń kó ní ọkọ̀ kan lọ bọ́ sílé ọkọ̀ mi. Olórí burúkú.
Aláìlọ́pọlọ ó rí pé ọ̀fun ẹ̀ jàn ọ̀fun ẹ̀ jàn Ọlọ́run wàá ṣòfò dànù.
Ìwọ ni òfò, ìwọ ni àdánù yìí. Ẹni òfò, ẹni àdánù.
Wàá ṣòfò dànù ní wo lórí burúkú onípàlábẹ́ aláyé.
Bàjẹ́ bàbá lóko lábẹ́.
Òun kò ní ọkọ̀ kan sílé ọkọ̀ kan.
Olórí burúkú ọmọ ẹrú.
Àdìsí.
Ayé ẹ ti bàjẹ́ tó olórí burúkú ara ẹ bó ṣe wà ẹ́. O mọ̀ pé yẹ kó ṣe é ṣe nǹkan oṣù ni. Àti olórí burúkú tó pẹ́ra ẹ̀ freedom. O ò ní báyé yín ti lọ bàjẹ́. Àti ọwọ́ ayé yín ti pa yín. Ọmọ náà ti pa yín dànù bẹ́ẹ̀ ṣe wà yín. Ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́.
Ìwọ ni òṣèlú olówó ti gbé kò
Ara ẹ̀ lukú máa gbọ́ sórí jẹ́ sọ̀kan fún ẹ lukú. Ìyá lájẹ́ ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Ìyá ẹ̀ lukú lukú olórí burúkú onípalábẹ́ lukú onípalábẹ́ lukú onípalábẹ́ onípalábẹ́ lukú onípalábẹ́ olórí burúkú multiple sperm náà fi bí ẹ. Multiple sperm bí ẹ bí ẹ olórí burúkú bọ̀dá mẹkáníìkì àdúgbò yìí.
Ní sùúrù, Adéláìdé.
Olórí
Adéláìdé, ní sùúrù, ní sùúrù. Adéláìdé, Adéláìdé, ní sùúrù. Pinky, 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 ẹ bọ́lẹ̀. Ẹ bá rí Lukumọ̀nù tẹ́ ẹ̀ ń bá sọ̀rọ̀, ìwà láyé máa lura yín. Tẹ́ bá rí Lukumọ̀nù tẹ́ ẹ̀ ń bá sọ̀rọ̀, ẹ máa lura yín. Ẹ bọ́ra. Olúwa mi ò gòrílà ó ń rọjú ni.
ẹja
Olùsíwárà àwọn èèyàn bá jókòó tẹ́ pa sókè bẹ́ẹ̀.
Láìláìláìláwù.
Ó ráwọn èèyàn rẹ̀
Olúwa náà láì lukú má sá lọ.
Dúró lẹ̀.
Lukú má sá lọ.
Allah.
Gbọ́dọ̀ sá lọ.
Ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀, máa
Wọ́n lẹ́bọ̀ lóògùn náà. Ọmọ ọ̀ràn kí lukú aláyé bàjẹ́ lukú lẹ́kẹ́ lukú lẹ́kẹ́ ẹbọra ẹbọra òru olórí burúkú
Àwọn nífẹ̀ẹ́ o, ó yẹ kó lọ́lé kó lọ pa wọ́n ni.
Mùsù ti kéjọ súnú ẹ, mùsù wá ṣe míáhùn míáhùn fọmọ àrùn olórí burúkú. Wọ́n ti kú pa àwọn bàbá rẹ àtàwọn ìyá ẹ̀ náà fi bí ọ olórí burúkú ọmọ bọ̀dá mẹkáníìkì àdúgbò wọn. Aláyé bàjẹ́ aláyé ló sí bí omi sọ́kàwé olórí ikú ẹlẹ́nu tìpolo bí ìdí ìbọn. Wèrè ó wèrè ẹbọ ó rí bó ti rí ni wèrè níbi tí wọ́n fi sọ̀kò wèrè níbi nǹkan tó fi sọ̀kò fẹ́ bọ́ra ó ní sórí olórí burúkú ọmọ tó lálẹ́ yìí ó láàárọ̀ ó lálẹ́ ó lọ́sàn-án olórí burúkú wèrè wèrè aṣálẹ̀ jẹ́ olórí burúkú freedom ṣé landlord ẹ wá wọ̀nù ẹni olórí burúkú wa wá sọ fún ẹ pé kò rọra máa pariwo òun máa pa ẹni
Ẹ̀mí ẹ̀ ti jáde fi yẹn lẹ̀.
Olórí burúkú aláyé bàjẹ́ landlord ẹ wá wọ̀nù ẹ pé kò rọra máa pariwo kọ́ má lè ẹ síta olórí burúkú tó o mọ̀ fáwọn ìyá alájà yín àwọn náà kọ́kọ́ pọkàn jẹ àwọn ìyá alájà yín náà fi iṣẹ́ lé wa lọ́wọ́ ẹ̀yin olórí burúkú yìí àwọn ìyàwó yín náà máa pa yín ni àti ẹ bá ti lọ́mọkùnrin àwọn ìyàwó wọn máa pa wọ́n ni ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́ ẹ̀yin tẹ́ ti ṣòfò dànù olórí burúkú ẹ wá jókòó tọmọ lọ́mọ odidi ọdún 2 3 olórí burúkú ní ẹ̀ níṣẹ́ ẹ̀ sún síwájú olórí burúkú ẹlẹ́kànjọ̀ǹpa aláyé bàjẹ́ aláyé rósírósí bí omi sọ́kàwé aláyé rúrú bí aṣọ inú báskẹ̀tì olórí burúkú ọmọ ọ̀ràn kíran ẹ̀ olórí burúkú freedom tí ò free ò ní sóríire màá wá yín tìlẹ́yìn ọ̀kọ̀ọ̀kan.
Ayékúlùkù ti bàjẹ́ o.
Lúkú lẹ́kẹ́ ó wá sá lọ lúkú bó ṣe sá lọ ò ní padà olórí burúkú abẹ́ẹ̀rí bí wèrè ṣe rí bí ẹbọrọ òní ni.
Ọmọ.
Adẹ̀ wá sọ tàìsàn olórí burúkú yìí ẹ̀dẹ̀ wá ń fẹ̀ fún ẹ pariwo àbáyé yín fẹ́ bàjẹ́.
Délé kò lọ pàyà àti bàbá ẹ̀ ni o, kí ló tó fi bí ẹbí sọ?
Tèmi Tó bá bú tèmi gbogbo wa ló bú tó bá bú gbogbo wa ló bú a máa wá fún kẹ
Wọ́n dùn gan o. Olórí burúkú yìí àti bàbá tó bí Ọlọ́run.
Olórí burúkú ni.
Olùsí wọn wọn lè jèrè ẹ. Wọn lè jèrè ẹ. Torí ti ugly jù.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Olùsí kúrẹ́ wà.
Pinky, Pinky, Yales, Yales, Pinky, Pinky. Ẹ mọ̀ nǹkan tí Lukú fi rí bó ṣe rí yẹn ni. Ṣé ẹ mọ̀ pé àwọn àtọ̀ téèyàn bá ti gba àtọ̀ tí ò yẹ kó gbà bí wọ́n ṣe máa ń bí ọmọ burúkú nìyẹn.
Àníwèrè ló dùn.
Landlord àdúgbò wọn ó bá yẹ ẹ̀sùn, wèrè àdúgbò wọn ó bá yẹ ẹ̀sùn, ẹni tó kólẹ̀ ó bá yẹ ẹ̀sùn. Tani kó support Lukú àbógun fẹ́ pa Lukú ni àti freedom tí ò ní free títí ọjọ́ ayé ẹ̀ àbọ̀ fẹ́ ṣòfò pọ̀. Oògùn máa pa olórí burúkú landlord tí wọ́ọ̀nù ẹ̀ sọ̀rọ̀ sókè wèrè olórí burúkú sọ̀rọ̀ sókè kò ní sórí aláyé bàjẹ́ olórí burúkú ara ẹ̀ wá bá wo obìnrin sọ̀rọ̀ sọ̀rọ̀ báwa wà ní òde ẹ̀ olórí burúkú ẹ̀ á ṣe pé wá
Ṣọ̀pọ̀nà ló máa pa ẹ́ dànù.
Orí gbé pè.
Ẹ má wọrí, padà bọ̀, ẹ má wọrí.
Sáré bọ́lẹ̀.
Freedom wá fẹ̀jẹ̀ wẹ̀ ayílála gbogbo ẹ̀ báyìí, ara máa sọ pa ẹ̀ ni.
Ẹ̀yin asín
Tára àárọ̀ bá ní kó dáa fún ẹ, ara ilé ò ní jẹ́ kó yẹ Freedom. Wọ́n tẹ̀dá tó wà lọ́ndà Freedom yẹn, bó o ṣe fojú ọwọ́ tó fi ṣiṣẹ́ wàá fẹ̀yìn ọwọ́ dànù ni. Olórí burúkú ẹ̀ ṣe dìde ogun fọmọ Ọdún kẹta ló lọ lágbára lọ́wọ́ Ayé máa dìde ogun sí ẹ, ọ̀pọ̀ wá dìde ogun sí ẹ.
Freedom ṣó tún ti bẹ̀rẹ̀. Ọdún náà máa pa ẹ́. Sọ̀rọ̀ sókè.
Wo lórí burúkú aláyé bàjẹ́, ọmọ òfò, ọmọ ọ̀rọ̀, ò ní sóríire, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Olórí burúkú landlord tí wá wọ́n ní olórí burúkú pé kó rọra máa pariwo. Olórí ẹ̀sìn ṣe ẹ́, olórí burúkú, olórí burúkú. Freedom ò ní jẹ́ tó máa yọ ẹ̀ wá ṣòfò dànù, wá ṣòfò dànù. Lórí burúkú wèrè wá rárá dé, ogun máa pa ẹ́, ogun máa pa ẹ́, ogun máa pa ẹ́. Ibi tí David dúró sí, tí yàrá ìjà ẹ̀ bá dúró sí position tó dúró, even Ọmọwùmí tí gbogbo yín pariwo gan, tí yàrá ìjà ẹ̀ bá ògùn apá ẹ̀, apá gbogbo àwọn tó ní ẹ, gbogbo nǹkan tó ní ẹ, ògùn apá wọn. Olórí gbogbo apá jẹ, apá bàbá ẹ̀, apá gbogbo àwọn ọmọ ẹ̀, àrọ́mọdọ́mọ ẹ̀ ló máa pa. Olórí wàá ṣòfò dànù ni, olórí ẹlẹ́sìn bí ó ṣe sọ̀rọ̀ sókè wèrè.
Ní Freedom bí tó máa wà, landlord máa ní
Landlord wèrè wo? Lórí burúkú landlord wèrè tó yálé gbé. Àbàtí sọ̀rí pé lórí burúkú ò lè sọ̀rọ̀ ni, wèrè rọra ń dún ni. Wọ́n ti wá fún wèrè ń wọ́n ni, ò ní ṣoríire. Aláyé bàjẹ́, olórí burúkú, olórí burúkú. Ẹ wá wo, ẹ wá wo Freedom, olórí burúkú aláyé bàjẹ́, ọmọ mùsù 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 mùsù, ò ní ṣoríire. Freedom ò ní ṣoríire, ayé ẹ̀ máa bàjẹ́, òun máa fẹ̀jẹ̀ wẹ̀ ní Freedom, òun máa fẹ̀jẹ̀ wẹ̀ ní. Olórí burúkú, olóṣì aláyé bàjẹ́, lánàá owó ògùn máa pa ẹ́ dànù. Freedom, ibo ló sá lọ? Bó ṣe sá lọ yẹn, wàá sá lọ lámilámi làárí. Bó ṣe sá lọ yẹn, ò ní padà wálé mọ́, ayé ẹ̀ máa bàjẹ́. Ó lọ yẹn àlọ́ lámilámi làárí, ẹnì kejì rábọ̀ ẹ̀, ó ṣòfò dànù. Olórí burúkú aláyé bàjẹ́.
Ẹ mọ̀kàn tí ò lè yín wéré ní èyí tó bá ti wá sókè nu yẹn jẹ́ kó rí yín pé àló ti pẹ́ ká ti ṣe violence.
Olórí burúkú ni ẹni.
Rest of mind won't kill us. Ẹ̀yin ò ẹ wá bọ́ mo wá délé mi iye yín kò ní ẹ̀rọ yín.
Ọlọ́ọ̀ṣẹ́ ó ti pẹ́, ó ti pẹ́.
Adéláde, hold on, hold on. Shoulder might wọ́n bá bí yàrá ìyá ẹ̀dá, èmi mo triple D ẹ̀ máa bọ̀ ń bí báyìí. So shoulder might Shoulder might
Exercise platform. Ẹ lọ ṣe fèsì bẹ́ẹ̀.
Wọ́n bá bí yàrá ìyá ẹ̀dá sórí jòsí ẹ̀ jòsí ẹlẹ́kùnrin tó ń fi okòwò ẹ̀ jù ẹ̀ wàláì kò lè gbà ẹ́ lẹ̀. Shoulder might tó bá bí ẹ̀dá, if dem born you well.
Shoulder might, please come.
Tó bá bí
Wọn bí re, àwọn bí re, wọn bí re, kó wọn bí, kó wọn bí sódámáìtì rí wọn bí.
Ẹgbẹ́ ṣé ẹ̀kọ́ Shoulder might.
Sódámáìtì lórí fóònù kó máa bọ̀ bí Sódámáìtì máa bọ̀. Èṣù ti dé, ó dé sí ẹ lọ́rùn.
Torí kú tó kú lọ́wọ́ ẹ̀jẹ̀ yìí.
Èṣù dé. Alẹ́ bá ẹ jẹun kó lọ wá síbí tó gùn.
Ọmọ.
Bá gbọ́wọ́ tí wọ́n ti gbé wa létí lọ, àwọn ò gbọ́ nǹkan kan.
Tó ń ṣe pléyépléyé.
Ọ̀nà Ò ní
Ẹ ṣí ẹ̀ gbogbo ẹ̀ tẹ́ bá mọ̀ orí ẹ ṣí ẹ̀.
Ẹ lọ pé Sódámáìtì wá.
Triple D ẹ̀ tó bá Ní orí tó bá bí ẹ̀dá.
Ti ayé bá ẹ. Àbólórí burúkú ni
Spicy gist ńkọ́? Ẹ fẹ́ spicy.
Ó máa bọ̀.
Máa bọ̀ lókè náà, spicy gist.
Spicy gist ni kò ní jẹ́ spicy
Spicy gist ni kò ní spicy gist.
Ó yá, ṣé kò
Jagunjagun ní spicy.
Àbí kú fẹ́ pa spicy ọ̀hún Ikú fẹ́ pa.
ló jẹ́ bẹ́ẹ̀ wèrè
Spicy gist ṣe bí jagunjagun ní ẹ.
Wọ́n ti gáṣà kẹ́tì wa létí lọ, tó bá bí dá kó máa bọ̀.
Kó máa bọ̀.
Spicy gan fọ́.
Báwo ló ń ṣe spicy gist òkè wá, òkè wá, tó bá bí yàrá jẹ́ ẹ̀dá spicy spicy.
Spicy gist gan fọ́.
Spicy gan ọ̀jọ̀ jọ.
Ọmọ spicy gan. Ọmọ spicy
Máa bọ̀ bíbá yìí, èṣù fẹ́ máa jẹun. Olórí
Spicy mo ṣáà gbọ́ òun máa bọ̀
Spicy gist gan sọ́dẹ̀. Spicy gist máa bọ̀ lókè náà.
Máa bọ̀ lókè, jẹ́ ká jọ ní one on one conversation. Kókó ìfẹ́ wá sí.
Máa bọ̀ pẹ̀lú sexy mi.
Bọ̀.
Ṣó fẹ́
Lójú sexy mi.
Òun ṣe máa tẹ̀tẹ̀ kùtẹ̀ tó máa ń tẹ̀ gbà tó bá lọ sí tó bá lọ tẹ́lẹ̀.
Àwa wà ní agalant, agalant kò ní jẹ́.
Ó yá, ajá.
Títí kùsì kọ́, títí kùsì kọ́.
Lagata bàbá olè.
Ló máa pa á.
Lagata bàbá olè wọ́n náà wọlé.
Lọ kó gbogbo wọn wá.
Ẹ ní sóríire. Ó ti pẹ́ táwa ti ń jagun jagunjagun tí wá kọjá
70 ńkọ́?
Jíjẹ gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ogun máa fẹ́ jẹ́wọ́ wọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ni àbẹ́fẹ́ ṣòfò dànù. Àwa wà ní
Kìíní kan
Ṣẹ́fẹ́ sí mi kọ́fí kọ́.
Ẹni ogun máa pa gbogbo wọn dànù.
Olórí burúkú
Ogun máa fẹ́ jẹ́wọ́ wẹ̀ yìí. Àwọn olórí Àwọn
Spicy kan sékè. Spicy kan fọ́lá spicy sọ
lórí pivot, èyí tí ò bá ti ní noodles ń ta nínú wọn, òun ni kò gbé wá bọ́. Èyí tó bá ti fòbò ṣàbàṣà.
Kọ́fí ni màá gbé wá.
Èyí tó bá ti fi sára jà má gbé wọn wá bí.
Spicy nìyẹn.
Ẹ lọ kí kọ́fí kúkú ti ṣẹlẹ̀ o.
Àṣà ó ṣe ọ̀gbìn.
Ẹ ó lè sọ náà, ó lè sọ. Èbó lórí burúkú ni gbogbo àwọn obìnrin tó wà lẹ́yìn ìjòsí, olórí burúkú ni wọ́n.
Ẹ lọ tí kọ́fí gbógun ti bẹ̀rẹ̀ o.
Kọfí olórí burúkú o, ṣé ẹlẹ́dẹ̀?
Kọ́fí àwọn èèyàn ọjọ́ tí kìí máa
Ìyẹn ẹlẹ́dẹ̀ ẹ̀kọ́ ayé kọfí máa bàjẹ́, olórí burúkú onígbèsè, ọmọ ìyá fọ́jú Kano Street, lọ gbé kọfí wá yálà ìjà ẹ̀ ní sóríire. Spicy gist gòkè wá, ṣẹ́rù bá ẹ ní gòkè.
Spicy gist máa bọ̀, jagunjagun ní mo Jagunjagun ní spicy gist.
Olórí burúkú ni ẹ. Ẹ ní sóríire.
Adéláyé ni máa túlẹ̀ fún èmi kò ní
Olórí burúkú ni ó máa ti pẹ́, ó ti pẹ́
Wọn bí ìyá spicy wọn bí ìyá ìyá ẹ̀ wọn bí
Wọn ò bí ẹ̀dá, wọn ò bí ìyá ẹ̀dá, Ọlọ́run bá gbọ́.
Nígbà tó ṣe pé kí tí ayé fẹ́ bá spicy.
Tó Adéláyé ní kò pọ̀jù fún ẹ. Adéláyé ló máa fèsì, á máa fi wà Adéláyé lẹ̀ ní. Orí ẹ̀ lórí.
Ẹ̀yin wèrè tó jẹ́ pé ẹ̀rẹ́ yàn bí ẹ bá lè yàn bí ẹ̀ ní dúró tó ẹgbẹ́ yín, ẹ̀ ní dúró tó máa ṣorí burúkú yẹ̀yẹ́ sí àdúgbò. Àwa wíta ìwé ẹ̀yẹ olórí burúkú tó jẹ́ pé ẹkùn òfò lẹ́kọ̀ọ́ pé sábẹ́ ẹ̀ lọ́pọlọ, èyí tó yẹ kẹ́ fi lọ́pọlọ orí burúkú lẹ fi ń ṣe. Ẹ̀ ní jẹ nǹkan tó máa yọ yín lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ̀ ní
Spicy ọmọ wèrè.
Tàbá sọ pé àti change, tàbá sọ pé àti yí padà, á yí padà torí ọmọ
Àbájú o.
Fẹ́ pa yín lẹ́yọ
Sori spicy ọmọ bọ́ọ̀lì spicy wọ́n ṣàtọ̀.
Spicy máa bọ̀ ń bíbá ẹ̀ máa Violence ká láàfin mọ́lẹ̀ wo violence.
Spicy ò lè wà láyé.
Stay wicked, stay wicked gbọ̀ngàn. Ìkàdí stay wicked yo. Ìkàdí stay
Ìtara ń tàn mí.
Kó máa dùkẹ́ platform. Ah, spicy ṣóun fọ ni ṣèbí spark spicy ìwọ ní nà jagunjagun ní nà.
Òun kò ní fẹ́ tẹ́rì sí ẹ̀yin olórí burúkú.
Wọn ò bí dá kó tẹ́rì sí, wọn ò tí bí
Ó yá ìmọ̀ kan.
Wọn ò bí dá
Máa fi spicy àti ti mú nǹkan lẹ̀. Spicy mi kan ni màá fi sílẹ̀.
Ó máa bọ̀ lókè. Máa bọ̀ kó wo.
Spicy kan pẹ̀lú ti mú mi kan.
Dynamite kọfí kó gbogbo wọn yé ti 70 anybody alájà wọn kó wọn síbí báyìí. Máa finish wọn lẹ́yọ kọ̀ọ̀kan, àbógun fẹ́ pa gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Yẹ́sìkẹ́.
Ah, spicy ya máa bọ̀.
Ọmọ Ìbàdàn lèmi, ìjà Ìbàdàn alájà yẹn ní sórí Àbólórí burúkú ni yín.
Màá gbọ́ pẹ̀lú fairness.
Ẹ ní sórí.
Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ a máa lọ Kò sí nǹkan kan mọ́ ìgboro.
But spicy ò fọ́ lọ àdì.
Ó yẹ jẹ́ lọ́jọ́.
Ẹ jẹ́ a máa lọ lé.
Ahmed àti bá ìṣeré o, àti bá ìṣeré, ó tún dọjọ́
Wọ́n ti sá lọ, wọ́n ti sá lọ tán, ẹ jẹ́ a máa lọ lé, ẹ jẹ́ a máa lọ lé.
Wọ́n bí ìyá wọn kú, ọ̀ ní soríire lẹ́yìn.
Wọ́n ti sá lọ lé, wọ́n ti lọ tán, wọn ò lè wá, wọn ò lè gòkè wá.
Ahmed ká ṣe àlè rà bóyá ó
Wọ́n ní ẹ gòkè á, ẹ gòkè á,
burúkú dédé.
Spicy fọ́ lọ àdì. Ah, spicy. Ah,
ẹ gòkè á, wọn ò lè gòkè á, ẹ jẹ́ a máa lọ́lé.